Good evening, good evening, good evening, good evening, London. Good afternoon, America, and good evening, Nigeria. Welcome on board, everyone. Welcome on board, everyone. Welcome on board, everyone. Welcome on board. Welcome on board, everyone. Welcome on board. Welcome on board. Hold on, please hold on. Tell the person I'm online so that you join online. Welcome on board, everyone. Sorry for that. Ẹ̀yin tí ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀ káàkiri gbogbo àgbáláyé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò lórí David Hamilton Voice and Concern Ọmọ Yorùbá Television. Coming to you live from City of London here with your main man, Akọgun Túndé Ọmọ Abagun, Akọgun Oòduà. Please share, share, invite your friends, let them know we're here. And then don't forget to subscribe to our YouTube channel on David Hamilton Voice 234 on YouTube. And follow us at Concern Ọmọ Yorùbá Television. Please share to your friend. Let them know we're here. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ bá share ètò yìí. Àwọn tí àwọn ọ̀jọ̀gbọ́n la mú wá sórí ètò yìí lénìí. Ọ̀jọ̀gbọ́n méjì la gbé wá sórí ètò lénìí. Ibi tí wọ́n bá ti gbọ́ káàkiri àgbáyé, ẹ bá wa share ètò kán lè mọ̀ pé a wà lórí ètò. Àwọn tí a mú wá sórí ètò lénìí ni àwọn bàbá wa méjì tí orúkọ wọn jẹ́ Ẹnjìníà Tajudeen Adigun láti Yorùbá World Congress pẹ̀lú bàbá wa Adégbáyé, Yorùbá láti Concern Ọmọ Yorùbá and Strategy Alliance àti òmìnira gbogbo ìpárátá àwa tá à ń ṣe Yorùbá Nation pátá káàkiri àgbáyé. So ọ̀dọ́ gbogbo àwọn méjì náà ní Yorùbá Nation. So ẹ bá wa ṣe ètò, ẹ lè gbọ́ lẹ́nu àwọn méjì lọ́jọ́ tí ẹ ní. And then ẹ máa láǹfààní àti pè wọlé tó bá tásìkò tí a bá ṣí òpó lẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé àwọn àlejò wa wá sí orí ètò náà. Ẹ̀yin bàbá wa méjì, ẹ káàbọ̀ sórí ètò. Ẹnjìnìà Tajudeen, bàbá wa Adégbáyé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, olóòtú. Thank you very much. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí bàbá wa náà, Adégbáyé, for joining us on this show. Thank you very much for having me. Thank you.
Yeah, mo kí gbogbo wa nílé, lọ́kùnrin lóbìnrin. Mo dẹ̀ kí engineer wa. It's nice, ọdún mẹ́rin láti rí yín again. And Akọgun, ẹ ṣeun fún ìpéjọ ìsà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tèmi, ṣe àpébẹ tí mo bí èmi ṣe jẹ́ pé mo máa ń sọ pé gbogbo wa pátápátá ìkan náà ni wá, ìkan náà ni wá, pé a gbọ́dọ̀ máa bára wa ṣe pọ̀ torí pé gbogbo wa ní ọmọ Oòduà, gbogbo wa la fẹ́ràn ilẹ̀ Yorùbá, gbogbo wa la fẹ́ kó dáa fún ọmọ Yorùbá. Ọ̀nà tí a kàn ń gbé gbà ló yàtọ̀, ọ̀nà tó olúkálùkù ń gbé tiẹ̀ gbà ló yàtọ̀, òun ló ń fà á. Bò ní àṣálẹ́ yìí, mo láǹfààní láti gbé Ẹnjìnà Tajudeen Adigun tí ẹgbẹ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n endorse nínú àwọn olóṣèlú Nàìjíríà tí kan jẹ́ ọmọ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Pẹ̀lú ní àǹfààní láti gbé brọ́dà mi náà, Adégbáyé, táwọn náà believe Yorùbá Nation with nothing else, Yorùbá Nation straight away, nothing else, pé a máa gba Yorùbá, fẹ́ gba Yorùbá Nation, pé àwọn fẹ́ ká lọ síwájú, àwọn fẹ́ ká lọ síwájú, pé straight away Yorùbá Nation ni a fẹ́. So a máa bèrè lọ́rọ̀ àwọn méjèèjì, ọ̀nà tí olúkúlùkù mọ̀ tó fi pé is the best way láti gba Yorùbá Nation yìí.
tí ò dẹ̀ ní síjà, tí ò ní ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wá dáhùn sọ̀rọ̀ lálẹ́, ẹ bá máa type lálẹ́, ẹ jọ̀ọ́, fọlọ́run bẹ̀ yín. Kò sí èébú, kò sí jà, ẹgbẹ́ ọ̀rẹ́ là ń ṣe. Ẹ̀yin tó bá ẹ lè ẹ you are free to disagree. Ẹ lè type kẹ́ disagree sí nǹkan tí anybody bá sọ, but kò sí èébú. Ẹni tó bá sọ pé òun náwó èébú wá, a máa block ẹ, kò dẹ̀ ní rí wa gbọ́ mọ́, kò dẹ̀ ní rí wa wò mọ́. So ẹ free láti disagree, but láti pé ẹ ń búyàn, kò sí àǹfààní ẹ. Tó bá tásìkò tí a fẹ́ kẹ́ pè wọlé, ẹ lè pè wọlé, ẹ lè gbọ́ lẹ́nu àwọn bàbá méjì ọ̀jọ̀gbọ́n tàbí wá sórí ètò lálẹ́ yìí. Ẹ ṣé ẹ̀yin bàbá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí, ẹ bá wa share ètò, ẹ jẹ́ kó mọ̀ pé a ti wà lórí ètò lálẹ́ yìí. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Adégbáyé. Ẹ kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn táwọn believe pé Yorùbá nation, no going back. A gbọ́dọ̀ ṣojú straight away pé a gbọ́dọ̀ rò tí ká wò pé straight ni pé Yorùbá nation nìkan ni pé kí pé ká tó lọ pé a tún gba bóyá tó pọ̀nà míì pé kò sí Yorùbá nation nìkan ni pé ká má tẹ̀tú wẹ̀yìn, pé ká máa bá lọ bẹ́ẹ̀. A ní ìdí pé bóyá olóṣèlú Nàìjíríà kan ó lè bá wa gbà á, pé àwọn believe pé straight away ni. So bàbá wa, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, bàbá wa Adégbáyé. Bẹ́ẹ̀ kẹ́ sọ díẹ̀ fún wa ọ̀nà tí ẹ fi pé a lè fi gbà á tí ẹ pé àti ẹ̀ nídìí olóṣèlú kan láàrin ní ìlú Nàìjíríà. Ẹ bá gbóhùn sókè fún 2 minutes.
Ẹ ṣe máa kọ́gbọ́n. Ẹ jẹ́ kọ́kọ́ clarify, ẹ jẹ́ má bínú o, mo ti pẹ́ lu yìí gan and òyìnbó pọ̀ ju Yorùbá mi lọ, and mo inú mi máa dùn tí gbogbo wa nílé tá bá lè accept fact yẹn pé gbogbo wa ti assimilate sí system mi for a long time, so a máa ṣe gradually máa padà bọ̀ sí ìdí pé a fẹ́ máa sọ Yorùbá 24/7 ni. So Yorùbá òyìnbó mi lè máa mix pẹ̀lú Yorùbá. Now, ọ̀nà wo la lè fi gba kínní? Mo máa sọ fún yín categorically pé tẹ́nìkan bá sọ pé ọ̀nà kan, ọ̀nà báyìí ló la máa fi gba kínní, póun dẹ̀ mọ̀ ọ̀nà yẹn, ẹni yẹn ń parọ́ ni. Èmi ò sí nídìí pé ká máa sọ̀rọ̀ dílídàlì fún yàn. I'm a straight shooter and I tell people, bẹ́ẹ̀ bá sọ, tẹ́ bá parọ́, àwọn èèyàn lè kú; tẹ́ bá sòótọ́, àwọn èèyàn lè yè. So ẹ jẹ́ ká kúkú mọ ibi tá à ń lọ straight off. So now, ṣé ọ̀nà kan wà tá a lè fi gba kínní? Not particularly. Even ẹ bá lọ ka gbogbo àwọn tó ń sọ pé àwọn kàwé, I mean professors and everything, method system tí ìlú yìí fi gba títí ẹ̀ ó yàtọ̀ sí method tí another country fi gba títí ẹ̀, ó yàtọ̀ sí method tí ìlú mi fi gba títí ẹ̀. For example, South Africa gba independence wọn with lots of killings and everything, but gbàtí Nàìjíríà máa gba independence kúrò lọ Britain, wọn mi ò rò bí wọ́n yìnbọn kan rí. Bá ṣe gbà á nìyẹn. Now, tá ta ló better off nínú àwa àti ará South Africa? In one way, àwọn South Africans yìí better off wa because àwa là ń sá kúrò nílùú wa tá à ń lọ sí ìlú wọn pé a lọ ń ṣiṣẹ́ ìdọ̀tí tá a lè ṣe nílé. So in a particular way, màá sọ pé there is not a particular way, but tá a bá ń sọ pé okay o, a fẹ́ lọ through the judicial system tó wà nínú Nàìjíríà, or a fẹ́ lo àwọn politicians tá a ní tó wà embedded nínú system Nàìjíríà. Kí ni mo ń try àti sọ? Tá a bá fẹ́ lo apparatus Nàìjíríà fi gba kínní pé o a máa apparatus yẹn ló máa jẹ́ ká gba independence yẹn, á jẹ́ pé àìtí mọ̀lú tí a wà nínú ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wọ́n bí wa sílùú yìí ni, and ọ̀pọ̀lọpọ̀ nínú wa alórí ọ̀fẹ́ jẹ́ pé Èkó la ti dàgbà. A witness gbogbo coups tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. I dey understand how bad the whole system is. So tá a bá sọ pé a fẹ́ lo àwọn politicians tó wà ní tá à ní nílùú yẹn nísìnyí, ṣe rò pé possible ni? Because àwọn náà lọ ń recycle ara wọn all this while. Wọ́n kọ́kọ́ ṣe khaki, náà wọ́n tún ṣe agbádá. So but a máa lọ deeper nínú kíní ọ̀rọ̀ yìí later. So is there a particular way?
I can't tell you that this is a particular way tá a lè fi gbà, but báwo la ṣe lè fi tún life gbogbo wa ṣe? The only way tá a lè fi tún life wa ṣe is tá a bá gba independence kúrò ní Nàìjíríà. Tá a bá pín Nàìjíríà lénìí, ó yé yín, a lè padà wá later in the future, Igbo kó padà wá, Haúsá kó padà, kí everybody padà pa abẹ́ di one Nàìjíríà later o. But tá a bá fẹ́ mọ̀ pé a fẹ́ tún ìlú yẹn ṣe, a fẹ́ better life wa, ìlú yẹn gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́dọ̀ pín ná, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, because gbogbo problem tá a ní is based on ethnicity. Gbogbo problem tá a ní is based on ethnicity, and a dẹ̀ lè solve ethnic problem yẹn, kò ṣeé solve. So tá a bá ti lè solve ẹ̀, it's better ká tètè á pín, ká lè bá deal pẹ̀lú ra wa láwa ní títí ojú wa. For example, sí ẹ̀ sọ pé a fẹ́ ṣe election, pé àwọn Yorùbá sọ pé ọmọ wa ní ọmọ wa lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé fún ọmọ wa tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó bá ń kówó jẹ, ṣá máa sọ pé ká fẹ́ ká lù pa ni? No. But ripple effect owó tó ń kó jẹ àti gbogbo tó ń ṣe yẹn, ó ń padà bọ̀ wá bá wa náà ni. But ìgbà tó pé ethnic system là ń lò, à lè bá ọmọ wa wí. So that is why pé first and foremost, ẹ kí oníkálukú kó lọ ṣoṣo owó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà. Tá a bá ń wá economies of scale, tá a bá ń wá market strength or mass, the market, the economic of okay, the population and everything, a lè padà later. But for now, aláti kílù yẹn kọ́kọ́ pín ná, kí oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká wo dálé bá ara wa dé on our own. Ẹ ṣeun, sir.
Veteran Adégbàyí, bàbá wa Tajudeen, engineer wa, kí ẹ sọ sọ̀rọ̀ tó wà sílẹ̀ yìí.
Ẹ ṣé gan-an ni, olóòtú. Mo fẹ́ fi
Ẹ̀yin sọ pé a lè ṣe pẹ̀lú olóṣèlú, pé ó better ká ṣe pẹ̀lú olóṣèlú. Kí lẹ rí sọ sí nǹkan tó ń sọ lẹ̀?
Ẹ ṣeun gan-an ni, olóòtú. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá World Congress nílé lóko àti gbogbo àwọn associate organization tó wà papọ̀ pẹ̀lú wa, pàápàá jùlọ àwọn TSSG, Aṣíwájú Foundation, Prayer Foundation and quite a number of them. Of course, àwọn ẹgbẹ́ pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí a ti ń sọ̀rọ̀, and I will be making mention of them in the political world. Now, kí ló gbé wa wá síbí lénìí ni wípé ìṣe tí Yorùbá ṣe máa gba òmìnira and modality of how we want to get that independence from Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n wa tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n kàn sọ wípé a mọ nǹkan tá à ń fẹ́ ni wọ́n sọ. Wọ́n kàn sọ ohun tí à ń fẹ́ bẹ̀, wọ́n ò sọ bí a ṣe fẹ́, bí ó ṣe máa bá a ṣe máa lè rí gbà. I think that line has to be well clear. Now, kí ni stand àwa Yorùbá World Congress? And the stand still go back to bí àwọn bàbá wa ṣe ń sọ nínú national anthem wa. Wọ́n ní ìṣọ̀kan àti òmìnira ní kí a máa lépa. That means we are not stopping. We keep moving until we get to that promised land. Now, the topic of today ni pé báwo la ṣe fẹ́ gbà. Àwa ń sọ wípé ilẹ̀kùn kan tí a fẹ́ ṣí, àwa ní bunch of keys. Àwọn kan wá di kọ́kọ́rọ́ kan mú. Wọ́n dẹ̀ ní kọ́kọ́rọ́ kan ṣoṣo yẹn làwọn máa dì mú. Wọn ò dẹ̀ tí ì rìn débi tí ibi tán ti máa fi kọ́kọ́rọ́ yẹn tán ti máa wò bóyá òun ló máa ṣí, bóyá òun kọ́ ló máa ṣí. But wọ́n ní pé ẹyọ kan yẹn làwọn máa dì mú. Àwa wá sọ pé ẹ jẹ́ ká kó gbogbo kọ́kọ́rọ́ tó bá wà nílẹ̀ já mú dání. Both the political route, diplomacy, diplomatic or diplomacy way, pé ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀ papọ̀. Inú mi dùn fún ẹ pé alàgbà wa wọ́n sọ bẹ́ẹ̀ náà pé ìkẹta yẹn àwọn náà lọ́wọ́ sí pé ogun á fẹ́ ogun á dẹ̀ fẹ́ ìjà. Ó dẹ̀ ṣe pàtàkì ká sọ̀rọ̀ nípa ìyàtọ̀ Nigerian independence sí South Africa, rárá, ìyàtọ̀ wà ńbẹ̀ pátápátá o. Ohun tó fi jẹ́ wípé táwa fi gba independence wa láì má sí wàhálà kankan, àwọn South Africa náà gba independence at that time, but ohun tí ó ń ṣẹlẹ̀ ní South Africa kò ju ohun tá a lè pè pé the same ethnic issue ló wà ńbẹ̀. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba independence o, no. Wọ́n ti ní South Africa, wọ́n ti ní orílẹ̀-èdè wọn, but they have a different race tó wá ń control, tó ń rule wọn. The same thing náà la ṣe rí ní Nàìjíríà nsìn. Tẹ́ bá fi pé ó yàtọ̀, irọ́ ni o. Who are the difference ní Nàìjíríà? Àwọn tí wọ́n ń ṣe, they are not origin, they are not ethnic, their ethnic is not actually from Europe, Nigerian space. Àwọn tá à ń pè ní Fúlàní. So that therefore wọ́n wá láti Futa Toro and Futa Jalon ni. Nígbà tó dẹ̀ dé, for some reason they conquered ilẹ̀, gbogbo ilẹ̀ àwọn Haúsá, débi pé wọ́n tẹ̀ jáde Ìlọrin. Àwa Yorùbá, ibi tá a ti stop wọn nìyẹn. Kí n kọ́kọ́ clear ibẹ̀ yẹn. Now, tí ẹ bá ń sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, tẹ́ a wá ń fi pé àwa tá a jẹ́ bí Yorùbá nationalist, àwa ní wípé ẹ a fẹ́ fi ti àwọn tó jẹ́ bí olóṣèlú tó wà ń bẹ̀ lénìí ṣe, mi ò rò pé ọ̀nà wà ń bẹ̀ o. We are not more Yorùbá than the political Yorùbá politicians, and ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì kí ó yé gbogbo wa, nítorí pé ohun tá à ń fẹ́ òun ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń fẹ́. A ti bá ọ̀pọ̀lọpọ̀ Yorùbá politicians náà sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín o, Awólọ́wọ̀ bàbá wa tí gbogbo wa ń pariwo lénìí he is also a politician. Bàbá wa Abíọ́lá náà ńkọ́? A politician. Ó ṣe máa ń ṣe pé ìgbà tí wọ́n bá ti wá kú tán, ìgbà la ṣẹ̀ṣẹ̀ máa máa pariwo pé ha, erin wó? But eléyìí ta nísìnyìí, erin yìí ò gbúdọ̀ wó, kò gbúdọ̀ wó rárá rárá. The whole idea of this is to rally round, give him all the support tó ń fẹ́, so that àwa náà lè ní ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ láti lè fi sọ wípé ohun tá à ń fẹ́ rèé. Now, láti ohun tí àwa Yorùbá World Congress ṣe, a dédé sọ wípé a support ẹ̀ nítorí pé ó jẹ́ Yorùbá nìkan. Irọ́ o. A support tí wọ́n based on our request tí a dẹ̀ ti kà fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé number one, nǹkan báyìí báyìí, ẹ ṣe ọ̀rọ̀ security fún wa. Number two, ẹ restructure. Number three, àwọn brother wa tán wà ní Okun land, tán wà ní Ṣẹ̀kírì, tán wà ní Kogi, a fẹ́ kán kó wọn papọ̀ àtàwọn èèyàn wa náà tó wà ní Kwara. Yeah? Number four, a sọ pé gbogbo ilẹ̀ wa àti omi wa, a fẹ́ kó jẹ́ wípé a federal law tó máa ṣe l'Àbújá tó máa impact wa. Kí ló dé tá a fi lè sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a kà sílẹ̀, tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ aṣòfin láwọn tí a bá yàn lọ síbẹ̀ láti ilẹ̀ Yorùbá, a ní láti bá wọn sọ̀rọ̀ láti sọ pé the interest of Yorùbá is number one. And that is why tí àwa Yorùbá World Congress tá fi bá wọn sọ̀rọ̀ wípé it is not just about you being a Yoruba alone, but the interest of that Yoruba man, the interest, sorry, the interest of Yoruba people and Yoruba land. Torí tá a bá sọ wípé Yorùbá ló kàn yẹn, ẹ jẹ́ ká translate that Yorùbá ló kàn yẹn to the request that we have already made, and we believe it is a very, very good move we've made. Ẹ ṣeun gan lótú.
Ẹ ṣé, bàbá wa ẹnjìnìà Fájìní. Bàbá Adégbàyè, kí lẹ́yìn sọ sí ọ̀rọ̀ tí ẹnjìnìà sọ lẹ̀?
Ṣe rí, mo understand pé politics ni a fi ń ṣe ìlú, and politics ò ju pé àwọn these people or this crop of elected people, a yàn wọ́n pé kó ṣe aṣojú ìlú wa, kó bá administer ìlú wa. Now, ìkan tó ń pè ní politics nìyẹn. Ṣe rí ká máa mú bàbá kí ló ń porúkọ ẹ̀, Awólọ́wọ̀, ká máa mú lọ sínú equations tí à ń sọ yìí is more of ẹni pé we are still trying to go back and start reliving the past. Kí ni situation tá a wà nínú ẹ̀ nísìnyí? I'll give you a good example. Nígbà tí America lọ sí Afghanistan, tí wọ́n wage war pẹ̀lú wọn láti yọ àwọn Talibans tí wọ́n attack US ní September 11. Nígbà tó parí mission wọn tán, the next thing tó bẹ̀rẹ̀ sí ń wò sá pé ìlú yìí wà backward o, àwọn fẹ́ help wọn láti advance, àwọn fẹ́ gbé wọn wọ another level of life and stuff like that. So wọ́n wá bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní nation building. Ìgbà tó ń rí pé bọ́yẹ̀ ṣe nation building yẹn, àwọn tó jẹ́ aráàlú wọ́n sọ pé àwọn ò fẹ́ yín, àjòjì ní àfẹ́ yín nílùú wọn, nílùú wa. Èní wá kọ́ school fún wọn, ọ̀la wọn á wó school yẹn. Ọ̀túnla wá kọ́ stadium fún wọn, ọ̀tún jọ́ kẹrin wọ́n á wó dànù, telling you that pé àfẹ́ yín. In the case of àwa àti then after 20 years, 20 years, ẹ wo number 20 years, America ó realize fúnra rẹ̀ pé a lè fi tipátipá mú ẹṣin lọ sódò kó momi tẹ́ṣin yẹn fúnra rẹ̀ ò bá fẹ́ momi. Awolowo's idea back in the 50s, 60s was that pé we are black people. We can work together for our advancement. And he has the belief pé our Southwest or the Yorubas a ní ability yẹn, and he kind of like believe that we have the moral fortitude láti pull other tribes láti advance. Okay. How long have we been doing that? 60 something years, say 62 ní sẹ àbí thereabout. Láti ń ṣe. Ibo la wà lénìí? It's more like we are still on ground zero. 60 years. It took America 20 years. Wọ́n dẹ̀ pull out after 20 years. But àwa yìí believe pé, oh, somehow, somehow, we can make things work. Èyí tó máa ń pè ní definition of stupidity. Doing the same thing, hoping for a different result. Awólọ́wọ̀ ti ṣe, irọ́ ló mú bá bọ̀ ńbẹ̀. Abiola ti try ẹ̀, irọ́ ló mú bá bọ̀ ńbẹ̀. When we keep saying that, oh, tí àwọn tá a bá yan Tinubu to be the next president and everything and everything, the system Nigeria is like à ń yọ kúrò ní equation. The system itself is already rigged. Kò sí tẹ bá pè àwọn governors yìí states yẹn pé kí ni solution sí security, they will all tell you that state police will help, state police will help, but àwọn tó jẹ́ assemblymen wọn kọ́ vote lé lórí, wọ́n á sọ pé no, àwọn ò lè vote lé lórí, because they know that it is the beginning of the division, the decentralization of Nigeria, which they don't want. Tẹ́ bá elect Tinubu, Tinubu is a Yoruba man. He has few Yoruba senators. He has few Yoruba House of Rep. He has few Yoruba states. The northern people, they have the most of the senators, the most of the House of Rep, the most of the state House of Assemblies. And ayi wà ní political dispensation o, nígbà tá a wà ní military gan wọn ò gbà. Not to talk about wà ní the political dispensation, and they are saying no. Rather than doing decentralization, wọ́n tún yìí sọ wípé àwọn fẹ́ take over waterways, all waterways. Why are we trying to like heke out what we know will not come out come? Why? Àwọn lè ní à ń bú àwọn bàbá wa pé ó, àwọn bàbá wa àwọn ló ti gbà fún wọn, àwọn ló ti gbà fún wọn. If we go back the route tí ẹ̀ ń sọ pé ká ṣe next election, oh yes, we'll do the next election, but does Tinubu have the legislative power? No, he's an executive president. Donald Trump fẹ́ yọ Affordable Care Act ní US ń bí báyìí, but kò ní legislative votes here, so we still have Obamacare. Ìgbà tí wọ́n ní tí House of US House of Assembly àti Senate tí wọ́n ní both kínní tí wọ́n ṣe election lórí pé kó yọ Obamacare, wọ́n ní executive arm. No, they couldn't do it. So what then gives us the idea pé, oh, àwa a lè ṣe? Then ẹ jẹ́ ká tó wá wo history Nigeria fúnra rẹ̀, though I don't like going to the history as well, but ẹ jẹ́ ká wo history Nigeria. A ti kúrò ní dispensation of coup o. Tàbárò pàtí kúrò níbẹ̀, we are fooling ourselves. Wọ́n ṣe coup ní Mali, wọ́n ṣe coup ní Burkina Faso, and there is nothing wrong in nǹkan ṣe coup ní Nigeria sìn, because gbogbo coup tó ṣe nígbà ayé Buhari, I mean Shagari, it was that wọ́n waste the resources, so military take over. Kí ló ń ṣe nísìn? The same thing. Even guys, sometimes I wonder why the military going to take over by now. So we should stop fooling ourselves. It's more like the our Israelites, 40 years and 40 40 kini, roving around the circle, the same spot. Tá bá mọ̀ ká fẹ́ máa continue bẹ́ẹ̀, be my guest.
Veteran, ẹ ṣe Veteran.
I am not.
Okay.
Let me come in there. Kí n bèrè question. Gbogbo nǹkan tẹ́ ti sọ, mo lè fẹ́ kí ẹ̀yà adáyìí náà kọ́ dá later. But ẹ sọ lẹ́yìn sìn, kí ni kí lẹ́ fi pé solution? Torí pé wọ́n ẹ sọ ń sìn, yes, very good. Kí lẹ́ fi pé solutions?
The solution is simple. The solution is simple. Tó bá fẹ́ ṣe pé okay o, we want to do it in a ọ̀rọ̀ ẹnìkan sọ pé we should stop using the word peaceful. Most especially àtàbá sọ pé àti ṣe Yorùbá nation, pé Yorùbá nation là ń ṣe, we stop using the word peaceful, because the very moment ẹ wọ́n ní pé ẹ fẹ́ kí Yorùbá dá dúró yẹn, ẹ ti yọ peace kúrò ní equation, because you are telling us that pé nǹkan tó ń go on yìí ẹ like ẹ, so if ẹ change, and change comes with a little bit of friction and everything. Oh yeah. So now what should we be thinking about? We should be looking for a non-violent measure of disintegrating the country. That country has to be broken. Tí ò bá wà broken down into fragments, tó bá máa jẹ́, tó bá máa bọ́ sí 100, kó bọ́ sí 100. If it's not broken, I can promise you, Tinubu and his own kini colleague wọ́n á bọ́ sí government. Màmá tó yẹ kó jẹ ìyálọ́jà after màmá Mọ́gàjì, tí màmá Mọ́gàjì kú, màmá tó yẹ kó jẹ, wọn ò gbé màmá yẹn síbẹ̀. Ọmọ Tinubu gbé ọmọ títí ẹ̀ síbẹ̀. That is nepotism. Láì tiẹ̀ tí the president in Nigeria o, within the state ní ọ, nepotism nìyẹn. So which means pé he and his own cahoots will go into the government and start doing their own thing. Now, tó bá jí millions of dollars, tó bá wá ká water park sí Ogun State, àwọn ará Ogun State á pé owó wa ni, àjọ ń gbà ni.
Okay, Veteran, let me, Veteran, let me come before you dive in.
Let me
Come in. Is it about Tinubu now or other political president tó wà ńbẹ̀? Is it Is it about Tinubu or other, àbí àwọn politician mi tó bá tó wà ńbẹ̀, bóyá àwọn náà ni, ṣé Tinubu ni àbí àwọn politician mi tó bá tó wà ńbẹ̀, bóyá because ìṣòro tó lé Tinubu dà àwọn ọmọ tó ń contest?
No. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má Everybody bá rò pé I'm not anti Tinubu or anybody, ẹ má bínú.
Ṣé tó bá rí ẹlòmíì?
I will give you another example. Let's say, what's it called, Peter Obi as well. Peter Obi now, Labour Party ni now. He was going around pé kí ni pé òun máa ṣe restructuring. Báwo ló ṣe fẹ́ ṣe ṣe tí kò bá ní House of Assembly, House of àti, I mean, House of Assembly in his pocket? It's not possible. We should stop fooling ourselves. So it's not only Tinubu. Oh yeah, The thing we going on in Nigeria is not only, okay. Femi Falana was saying something nínú àpérò pé gbogbo state governors wọ́n gba security votes, kí ló ń fowó yẹn ṣe? I can answer that question for everybody. Tá a bá mọ̀, everybody ń wo àwọn mẹ́ta làwọn àmì ìbàyẹn ṣe. Let's say Akogun is the governor of Osun State, ẹ̀yin engineer ni governor of Lagos State, èmi mo jẹ́ governor of Ogun State. Now, wọ́n fún jọ fún wa ní security votes of up to ₦1 billion, which is about 600 million ló ń gbà lóṣooṣù. Now, mo wo Akọgun, Akọgun kówó títí wọn lọ sí Dubai, wọ́n fi lọ ralé sí Dubai. Engineer kó títí wọn, wọ́n fi lọ ralé sí England. Ṣe rò pé mi náà máa kówó tèmi, máa fi lọ ra mọ́tò fọlọ́pàá ni? No, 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 no. I won't.
Ẹ ṣe.
That would be
Ẹ jẹ́ kí ẹ̀yin náà kan tó wọlé.
Okay. Thank you very much, my dear brother. And I believe that we're going to have a very, very educative session today. First of all, history Nigeria tẹ́ sọ yẹn, ó dàbí pé I will take you back there a little bit. Ìṣe tá a ṣe gba independence wa, ó kò go straight in the way it should be. Mi ò mọ̀ tí ẹ bá mọ̀ wípé ó yẹ kí àwa Yorùbá ká ti ní country wa even before Ghana.
I don't know.
Before, when our own leaders nílẹ̀ Yorùbá sọ pé, "No, we will wait for our own brothers." Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń sọ lénìí tí gbogbo Yorùbá wá fi pé gbogbo wàhálà ilẹ̀ Yorùbá àwọn fẹ́ gbé sórí èèyàn kan ṣoṣo, Tinubu, ó kù díẹ̀ káàtó. And I will say it the way it is. Ní I think 1957, nígbà tó yẹ káwa náà ti gbà, ńgbà tí àwọn Ghana gbà, wọ́n dìídì sọ fún wa, àwọn náà ti sọ pé àwọn ò tí ì ready o. Àwa South sọ pé a ti ready, but àwọn bàbá wa kọ̀ọ̀kan kan ní pé ẹ jẹ́ ká dúró de àwọn èèyàn wa tán tí ì ready. So mo fẹ́ kẹ́ bá reason tí mo ṣe ń sọ yẹn, kẹ́ bá lè máa mọ̀ pé problem ta ní ó ti wà ńlẹ̀ even before Aṣíwájú aspiring to be the president. That is one. Then number two, ẹ tún wá sọ̀rọ̀ ń pa ńgbà tá a wá di Nàìjíríà yẹn tán wípé how is it possible wípé àwọn tó wà ní north wọ́n pọ̀ ju àwa south lọ? Màá tún wá sọ fún yín pé ẹ dúró ná. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, Yorùbá mà ni mò ń sọ lẹ́nu, and my father is from Kwara State. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé north ló ń pè wá? How do you think that really sound? Àbáwọn tó wà ní Kogi tó jẹ́ brother wa tó wà ní tó jẹ́ Òkun tó ń pè ní north. Then ẹ jẹ́ tó wá sọ fún yín, gbogbo àwọn tó wà ní Middle Belt ńkọ́? Do you think they don't know exactly what is going on right now? In fact, Governor Benue ó jáde síta, ó ní, "I will never ever give my vote or support any Fulani man to become president." Kí lẹ fi pé ìyẹn jẹ́? Now, tá a bá ń sọ pé ní north yẹn, ṣe ti wá understand pé idea of people thinking they vote in the north pé àwọn ló ní bigger or greater vote yẹn or how they can make a decision and pass it in the house yẹn, ẹ jẹ́ ká understand pé gbogbo kìíní yẹn, gbogbo ìgbà yẹn ti kọjá. The time where we are now, yeah, and we need to understand pé tá a bá engage pẹ̀lú àwọn few people, few ethnic groups tó wà nílùú, we cannot get to where we want to get to. Àwọn bàbá wa ń sọ̀rọ̀ kan, wọ́n kàn sọ pé ohun tó yẹ ká ṣe, ohun tá a lè ṣe, pé wọ́n ò fún wa ní pàtó pé this is the way. Your strategy is not clear. You only saying, "Yes, I want Yoruba nation, I want the country to be dissolved," but you don't tell us how it can be done. Now we are telling you from our own point of view that word is very cheap. Words are very cheap. Action is better. And the action that I put in it, why? Bàbá yìí, we giving him all the support for one reason. One is antecedent nǹkan tó ti ṣe nínú Èkó. You are there nígbà tí gbogbo ilẹ̀ Yorùbá tó go under PDP.
The only state tí wọn ò lè rí gbà òun ni Èkó. Ta ló ṣe? If anything happens to Lagos, that is the heart of Yoruba land. Who saved that state? Tí ò bá ń ṣe bàbá yìí. Then mo tún wá fẹ́ tún sọ fún yín, gbogbo àwọn gómìnà wa tó jáde ní Ọ̀ṣun ni, ní Èkìtì ni, even gan ní Edo State, not to talk of other places, a lè kò sí anybody tó máa sọ pé wọn kò sí ọwọ́ bàbá wa ẹ̀ ní Èkó ń bẹ̀. Now, ṣe wá fi wípé gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn ó kàn wà bẹ́ẹ̀ lásán ni? Then tá a bá wá ń sọ̀rọ̀ pé torí ẹ dárúkọ pé wọ́n bímọ, ọmọ wọn wà ńbẹ̀, ó jẹ́ ìyálọ́jà. Ah, ẹ wò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí dáadáa kó clear dáadáa. Now, à ń sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ pé ó kàn hold a particular place ta nílẹ̀ Yorùbá. Ẹ sọ̀rọ̀ àwọn bigger thief, the institution itself, tó jẹ́ wípé ó kó bàbá yín àti bàbá tèmi, gbogbo ohun tá a ní àti ìran wa, wọ́n kó wọn sábẹ́. Owó Yorùbá la fi kọ́ Port Authority, owó Yorùbá la fi kọ́ airport wa, but ọmọ tí wọn náà.
Ẹ má bínú, Ẹyin náà, let me come in there.
Ẹ jẹ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n make point, ẹ má bínú.
Wait, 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 let me come in there. Mi ò fẹ́ ká particular lórí ọ̀rọ̀ Tinubu, fẹ́ ká particular pé.
No, ibi tí, yes, ibi tá à ń lọ nìyẹn.
Ká argument wa ọ̀nà pé ṣé ó yẹ kí politics ká go through politics ká tó lè gba Yorùbá nation?
Ó máa ẹ jẹ́ kí n build ẹ̀. Olóòtú, ibi tá à ń lọ nìyẹn. Olóòtú, ibi tá à ń lọ nìyẹn. Ẹ jẹ́ kí n make point mi, ó ṣe pàtàkì because ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbọ́. Ṣe ti gbọ́? Now, tí àwọn tó ń control Port Authority, tí àwọn tó tún make law tó jẹ́ pé àwọn ló máa control omi wa àti gbogbo ẹ̀, ẹ wá ń sọ̀rọ̀ nípa èèyàn tó jẹ́ pé ó save Èkó from the bigger bigger thief yẹn. Ah, ẹ wo, ìyálọ́jà, àwọn náà ṣiṣẹ́ tiwọn níwọ̀nba tiwọn, àwọn náà ṣiṣẹ́ tiwọn. If it is other person gan ni ìyá bàbá ẹ̀ fi síbẹ̀ náà, àwọn èèyàn sì pàpà máa sọ̀rọ̀, wọ́n sì pàpà máa sọ̀rọ̀ wípé ọmọ ẹ̀, ọmọ ẹlòmíì ló wà ńbẹ̀. But the fact that his own child is there, ṣó wá jẹ́ pé àwọn ọmọ wọn náà ò ní ọgbọ́n orí tiwọn, àbí wọn ò ní ẹlẹ́dàá wọn láti lè fi ṣeun dáadáa tó lè fi ṣe iṣẹ́ nínú ìlú ni? Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. We are all the citizens of Yorùbá land, irrespective of ẹni tó bí wa. But ẹni yẹn tó a bá bí, tó bá dẹ̀ tún túra ẹ̀ bí, kò sí ohun tí ò lè ṣe. So ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ohun tí àwọn ọmọ tá a bí tó wá ń ṣe. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Now, àwọn ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ pé ibi mò ń bọ̀rọ̀.
Ẹ dájú, mama wọlé láàrin, mama wọlé láàrin, ẹ dúró, mama wọlé láàrin ẹ tó láti ká lè máa lọ. Ṣé rí níbi tẹ́ sọ̀rọ̀ dé ẹ̀ sà, àwọn èèyàn á béèrè pé òkè dáwọ́ yẹ pé ìlú òyìnbó lẹ wà, ìlú òyìnbó jẹ́ ló ti kàwé everything, pé nírú ìlú òyìnbó tá wà yín sìn, ṣé irú ẹ lè ṣe wípé àtòrí àfẹ́ mú nǹkan tá kọ́ ń bì, àfi ń padà lọ sílé? Ṣé ìgbọ́rọ̀ mi, àfi ń padà lọ sílé láti lọ develop ìlú wa, pé tó bá yẹ pé ìlú òyìnbó tá wà ń bì, ṣé ẹ tí gbé ẹ tó tọ́ sí nǹkan tó pé èmi mo wà ní position, ẹgbẹ́ bá tọ́ sí wọn ayọ́kù ń bẹ àdúgbò mọ́ mi tó pé mo wà ní position ni mo lágbára ẹ̀ á gbé ọmọ mi ṣe. Mo rántí time kan ní Manchester, ọ̀rẹ́ ẹ constable ẹ kan tó wà ń bẹ̀, ọbẹ̀ ọmọ ẹ̀ òun wáṣẹ́. Ṣé wọn pé ó wà lọ, ó lo kíní, ó ṣàgbà ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ yẹn, ó ní oríṣẹ́ yẹn. Gbàtà wọn gẹ́tì ló pé ọmọ ọ̀rẹ́ yẹn ló gbà síbẹ̀, kọ́tù mi láti resign pé why, pé ó yẹ kó try open fún gba àwọn, kì í ṣe pé ọmọ ọ̀rẹ́ yẹn lẹ́ẹ̀kó gbà síbẹ̀. Ibi mo tí mò ń bọ̀rọ̀ lọ ni pé ẹ sọ pé ọmọ wọn ló yẹ kó di, pé kò sí nǹkan tó bá ọmọ wọn bá di. Wọ́n ní ẹ tó yẹ kó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọmọ ọdẹ àwọn ìyá lọ́jà kan ti wà ńbẹ̀ tó qualify to be ìyá lọ́jà. Àyàbá nìyẹn o, bí ìyá lọ́jà tó gbẹ̀ sọ̀rọ̀ débẹ̀ lẹ́ẹ̀kí sọ àyàbá nìyẹn.
Ẹ jẹ́ n wá sọ fún yín torí because of time.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ jẹ́ kí n sọ fún yín. Number one, màá fún yín ní ọ̀pọ̀lọpọ̀ instances tó ti ṣẹlẹ̀ nílùú òyìnbó tá a wà yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Miliband, that was supposed to be a Labour Party leader at some point, ọmọ ìyá méjì ló wà ń bẹ̀, bàbá kan ìyá kan ló bí wọn.
That is one. Two, ní Amẹ́ríkà tẹ́ ń sọ yìí tí ọ̀pọ̀lọpọ̀ wa máa fi ń ṣàpèjúwe, George Bush ló wà ń bẹ̀ yẹn lénìí. George Bush junior, senior, bàbá wọn ló kọ́kọ́ ṣe president. Ọmọ tó wá ṣe president, ọmọ míì nínú George Bush náà, òun náà tún di governor, tí ọmọ yẹn náà tún fẹ́ run fún president. Ṣé a máa sọ pé nepotism nìyẹn ni?
Ok, ṣe ẹ yẹ ká continue, ẹ yẹ ká continue, ẹ má yẹ ká dúró lórí.
Ẹ wo. So ohun tá à ń bẹ̀bẹ̀ fún ni pé tẹ bá ṣiṣẹ́ ẹ, ọmọ tẹ bá bí náà, káwọn náà ṣoríire. Kò sí ohun tó bàdé ńbẹ̀ pé tá bá bímọ, ohun tí n bá ṣe tí ọmọ mi náà bá sọ pé òun náà fẹ́ ṣe. So ẹ jẹ́ ká gbégbé yẹn kúrò. Bàbá Tinubu, wọ́n ṣiṣẹ́ tiwọn. Ìyálọ́jà Ṣadé, yeah, Mrs.
Ẹ jẹ́ Ẹ jẹ́ ká gbàgbé tí ọ bàbá Tinubu, ẹ jẹ́ ká continue lórí nǹkan náà tó lọ.
Ṣadé, òun náà ṣe tiẹ̀. Now, going back to báwo la ṣe máa gba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kó yé wa wípé it is not just only about this 2023 election. No, there is a long a path tá láti take. It's just a way ni, because 23 to 2023 máa wá, ó dẹ̀ máa lọ. Yorùbá nation is bigger than any person, any celebrity, any personality, even ju bàbá wa Bọ́lá Tinubu, because Awólọ́wọ̀ wa ó lọ, Abíọ́lá wa ó lọ, bẹ́ẹ̀ náà làwọn náà máa dàgbà, wọ́n á dẹ̀ lọ síbi tó gùn lọ. But we must have what we call a foundation tá ń build nsìn. Báwo la ṣe máa débẹ̀? Tí àwọn èèyàn bá dẹ̀ ń believe wípé marathon yìí, ẹ pé sprint ní, irọ́ náà pa, torí a gbọ́ pé àwọn ẹlòmíín sọ pé ẹ kọ́ lọ declare, kọ́ lọ ṣe. No, this is not a sprint but a marathon. Ibi tá a bá lè gbede, àwọn táwa ń sọ ń bẹ̀ ni wípé from the political route, what can we get? Kí ló lè enhance Yorùbá nation fún wa? Ohun tá à ń sọ ń bẹ̀ nìyẹn. Tí bàbá ẹ̀ bá débẹ̀, ó tiẹ̀ jẹ́ pé nínú gbogbo 11 request tá a ṣe yìí, tá a béèrè lọ́wọ́ wọn, kó jẹ́ pé ẹyọ kan ṣoṣo, ẹyọ kan yẹn, kó jẹ́ pé bó ṣe máa improve security ilẹ̀ Yorùbá nìkan náà ṣe fún wa, that is fine, that is fine. We are not saying dandan dandan pé tó bá ti débẹ̀ sí àwọn ló máa lọ declare Yorùbá. No, that is not exactly what we are saying. But ọ̀nà wo, rules, ọ̀nà wo la máa gbà tá a máa fi délẹ̀ lérí yẹn? Òun làwọn á ń sọ fún àwọn èèyàn. Ẹ lè sọ pé nítorí pé àwọn olóṣèlú kẹ wá sọ pé ẹ ní bá wọn sọ̀rọ̀, ẹ dẹ̀ ní bá wọn ṣe. Ọ̀nà wo lẹ wá fẹ́ fi gbà á? Wá wà lórí íńtánẹ́ẹ̀tì, àwa ń pariwo Yorùbá nation. A rí àwọn kan tó sọ pé àwọn ti declare wípé ẹ tẹ bá ti ríbi tí omi wà, tẹ bá ti ríbi tí àpáta wà, ẹ lọ máa sọ̀rọ̀. Yeah, sorry o. Yeah, hello. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ pé kí I understand wípé mo ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo get call nbí. Yeah. Olóòtú, ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Okay.
Àgbọ́yé.
So ohun tá à ń sọ ń bẹ̀ ni pé ọ̀nà tá a fi máa dé ilẹ̀ ìlérí, a kàn lè jump. We is a child has to learn how to walk before running. Ohun tí bàbá wa, alàgbà wa ń sọ ń bì ní pé ó yẹ ká ṣe báyìí, kó rí wa pé ká ṣe, but tí n bá béèrè lọ́wọ́ wọn sìn yìí pé kí ni strategy yín, ẹ sọ fún mi, ẹ jẹ́ kó clear rárá. Ohun táwa dẹ̀ ń sọ from our Yorùbá nation la gbé dání. That is our ultimate goal, because a ti sọ nínú anthem wa, gbogbo ẹ̀ náà sọ ìṣọ̀kan àti òmìnira ní ká máa lépa. Iṣẹ́ tá a dẹ̀ ṣe máa débẹ̀, òun ní ká máa wá bẹ́ẹ̀. Tí ọmọ Yorùbá kan bá wà tó jẹ́ pé ó fẹ́ débì kan, táwa wá sọ pé dandan dandan yẹn à ní jẹ́ kó débẹ̀, tó wá jẹ́ pé àwa ń takò ẹ̀, then àwa ẹni tó ń takò yẹn gangan ní ọ̀tá ilẹ̀ Yorùbá. Nígbà tí àwa bá wà tá a sọ pé kán má dìbò fún yàn kan, tí àwọn Ìgbò náà dẹ̀ ń wá tán pariwo Obidient kiri, ibo la wá filẹ̀ Yorùbá sí?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá wa, ẹ ṣé bàbá wa. So nǹkan tẹ́ ẹ sọ sí, nǹkan tẹ́ ẹ sọ kéde pé ẹ lọ kó tó mọ gbé veteran wọlé padà, nǹkan tẹ́ ẹ sọ fún wa sí ni pé a lè gba Yorùbá nation without àjọ àpapọ̀ pẹ̀lú politics kan support.
Ẹ ṣeun. Kò possible. Ẹ jẹ́, ẹ má jẹ́ ká tanra wa jẹ, because tá a bá gba Yorùbá nation, ẹ máa gbọ́, tá a bá gba Yorùbá nation, ṣé ẹ̀yin Yorùbá nationalist nìkan lẹ fẹ́ gbélé Yorùbá ni? Ẹ ní politician bẹ́ẹ̀ ni.
No.
Àbí ṣé?
Ìyẹn kọ́ náà, no, ìyẹn kọ́ náà sọ pé ẹ̀sìn kọ́ náà ń sọ sí pé Yorùbá nation táwa ń sọ yìí o, kò lè ṣeé ṣe with that tẹ́yìn náà dẹ̀ wà náà ẹ̀ with that pé
System.
Pẹ̀lú agbájọ yẹn gba pé agbá papọ̀ pa pé ká support olóṣèlú kan tó yẹ pé ọmọ wa ò tó lè fún wa.
We need everybody. We need every institution.
Ok, ẹ jẹ́ ká gbé bàbá.
We need everybody.
Ẹjọ, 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 if I may, sir. Ẹjọ, if I may, ẹ má bínú. Ṣe rí, ó dà pé mo wà very very, mo wà eloquent enough nínú presentation mi lórí issue yìí. Ó yé yín. Ṣe rí, I am not at saying Tinubu. We are not talking about Tinubu. We're talking about the whole system. The whole system itself. The system tó jẹ́ pé even ó sọ pé tí ẹ bá lọ gbé Jésù wá, Jésù. Ó yé yín, apology to all Christians o. Or tẹ́ bá pé kó ṣe president, kẹ́ gbé Muhammed kó ṣe vice, apology to all Muslims, or vice versa. The system tẹ ní tá a ní tí ó wà nílùú yẹn is so bad that a máa sọ̀kòlù Jésù àti Muhammed ni àwọn máa ṣe fún àwọn Buhari. That is what we are talking about. You are trying to ask us to build a mansion on a faulty foundation. We are talking about the character of the people to make it to constitute Nigeria. Character everybody tó wà bẹ́ẹ̀ yẹn, it is based on individualism. Ẹ lè fi mí ṣe governor Ogun State lẹ́nìí, I'm from Ogun State. Ẹ lè fi mí ṣe governor Ogun State lẹ́nìí, kí n rí èèyàn tó wà lọ́yọ̀ọ́ ẹ̀ not ní Adamawa, ní Gongola, ní gbogbo àwọn other states yẹn, kọ́ máa kówó jẹ, kéèké ká sọ pé kéèké wá develop ìlú. It's not gonna happen, because tí bá kúrò ní government yẹn, at the end of the day, mo máa padà sínú system yẹn láti máa jẹ àwọn ọmọ mi, àwọn grandchildren. This is not a ding on Tinubu. It is a ding on the system. It's more like pé ẹ sọ fún olè pé kó lè bí ẹ sọ fún olè kó a máa gba iṣọ́ lé yín. Can you do that? The system is faulty. Ẹ jẹ́ ká admit sí yẹn náà. Then let's restructure the whole system based on individual zones, kó kọ́kọ́ lọ restructure rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, sir.
Veteran, veteran, How do we do that?
Thank you.
How could we do that? It is very, very simple. Ó yé yín, let us dissolve what we call Nigeria. Ẹ throw away constitution yẹn. Kí each zone, the Yoruba zone.
No, how do you, nǹkan tó ń béèrè lọ́wọ́ yín sir ni pé how do you dissolve that constitution and how do you dissolve that country? Bẹ́ẹ̀ ṣe ń sọ, let ṣe mọ̀ pé earlier on I've said talk is cheap, but how do you dissolve it, sir? Just give us a time, I mean a strategy yín, sir.
Number one, that if you dissolve it is by dissolving the government of Nigeria as it is right now. Ó yé yín, kí each governors, ó yé, kí each zone rather, kí each zone constitute their own government. Ó yé yín,
No, ẹ kàn sọ pé no. Well, now where you are right now, as it is, the situation of the country right now, yeah. Nǹkan tẹ̀ ń sọ ni pé kí wọ́n, yeah, what is the strategy? Ẹ tí answer mi, ẹ tí answer wa o.
Ṣẹ́rí,
How do you want that country to be dissolved?
what you are protecting is you are protect ẹni sùúrù, ẹni sùúrù. You are protecting the system.
Process wo lẹ fẹ́ take?
LB, let LB, it is easy for them to dissolve it. Tó bá fẹ́ dissolve it. Kọ́ sọ pé, okay, this constitution as it is today is null and void. Judge, sí judge tó bá fẹ́ ṣe the proper judicial system, constitution Nigeria as it is, ó yé yín, judge kan lè sọ fún mi pé this constitution is fraud. Ẹ̀yin kan mọ̀ pé it's a fraud.
Ẹ dúró ná, ohun tá à ń béèrè lọ́wọ́ yín.
Ẹni sùúrù, ẹni sùúrù, do you ẹni sùúrù, let me ask you a question. The Nigerian constitution, is it a fraud? If you are a judge, is it a fraud, sir?
But many, many of the Nigerian judge will tell you that is Nigerian constitution. It is your, no. This is what you say. This is what you think. But by most people in that country.
Say it again, sir. I apologize. I didn't hear you.
Ṣé ẹ̀yin lẹ́yìn sọ pé it is ẹ̀yin lẹ́yìn sọ pé it is a fraud? Ẹ dúró, ṣé mọ̀ pé constitution tá à ń sọ yìí, yeah, kò pay àwa kò, it's not good for we in the southwest. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Is it not any?
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká ní let's have a constructive conversation here. You said the constitution is a fraud, yeah? You agree that it is a fraud. But in Nigeria, how many people agree? No. How many people agree that that constitution is a fraud with you?
Is it not? sir?
That's Exactly what I'm asking you.
Is it not, sir? Is it not a fraud, sir?
No, it's not me that I'm asking you.
Because
even if we in the southwest.
I want to take you to the Ẹ ní sùúrù. I want to take you to my own realm. Oh yeah, so that you can understand. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Fẹlá, when you understand things the way I understand things, then you start to feel the same way that I am feeling. Then you probably react the way that I'm reacting. Oh yeah. So now the question is this: is that constitution, is it a fraud?
Now this is exactly what, look, I'm trying to help you here. You are only saying
I'm taking you from premise, sir. We are going premise by premises.
No, no. You are, look, By if you go
Okay, let me help you out. If the judge comes, if the judge wakes up tomorrow morning, those of me pé, God forbid, marriage ẹ̀yin àti ìyàwó yín is null and void. Ó yé yín. Do you think that judge is not going to judge náà bá tún bẹ̀rẹ̀ sí máa fún recommendation bẹ̀ máa solve it?
No,
No, he's just not going to do that. Yeah. So if you want to dissolve that country, we have an institution.
No, let us know. Sir, Let me ask you one question.
Our own Yoruba
Is there any judge? Is there any judge in Nigeria? Is there any judge in Nigeria? The way you claim now, is there any judge in Nigeria? Even gan lẹ̀ Yorùbá tó ti come out tó sọ pé this constitution is a fraud. Tell me one.
Sir, is an hypothetical question to take you to where I am.
No, so Exactly. I am with you, but I am.
This is what I said. And this is an hypothetical question to take you and to where I am, so that you can operate and reason and think the same way that I can.
Look, let me tell you.
That is, if the judge works, if there is a judge, tó ní boldness lẹ́ni, so okay, the Nigerian constitution is a fraud. Oh yeah, all apparatus of the country is null and void. Ṣé rò pé chaos máa ṣẹlẹ̀? No, there won't be a chaos.
You're Coming back
Because why? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Because we have a system nílẹ̀ títí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. We have the monarchies tó wà ńbẹ̀. Oye, we have a monarchical system tó wà ńbẹ̀. Then they will take over and reconstruct our politics in the right way, which will entail, first and foremost, writing a new constitution. Tí àwọn bad politicians that regard as bad yìí nísìnyí, ó yé yín, tí àwọn future politicians that regard pé few good politicians in the future tí wọ́n máa wá tó máa converge together.
I don't know. I don't know. Let me.
Lẹ́yìn fẹ́ ṣe ẹni sùúrù, ẹni sùúrù, you spend a lot of time ẹ fi ṣàlàyé kankan, ẹ jẹ́ ìṣàlàyé a little bit tèmi. Ṣẹ́rí, ẹni sùúrù. Ṣẹ́rí, you said about Lagos lẹ́ǹkan yẹn, which tells me that ṣẹ́rí gbogbo nǹkan tí gbogbo yín ṣe, ó yé yín, you are based your things are on lies and fantasy and
Veteran, veteran, let me come in there. Let me come in there. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lú let me come in there. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ń type, mo sọ lẹ́ẹ̀kan, mo ní you can disagree. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa lo language èèyàn kan make sense, èèyàn kan make nìkan. Ẹ má jẹ́ ká lo language yẹn. Ẹ jẹ́ ká wà okay, ẹ ká wà, I mean, wà civilized pẹ̀lú bọ́n nǹkan tá à ń type bá ṣe lo language wa. Kò sí àwọn méjì tó ń sọ̀rọ̀ tọrọ wọn ò make sense. Nǹkan tá a fẹ́ gbé ètò yìí kalẹ̀ náà nìyẹn. Tó bá tásìkò, ẹ̀yin náà máa pè wọlé, ẹ̀ bá wa dá sí. A ní ìdí mọ́ bíbí kó dájú nǹkan báyìí ó dẹ̀ ká máa ṣe nílẹ̀ Yorùbá, ká lè máa gbọ́ opinion olúkálukú. Ẹgbẹ́ ó rà kò ní máa sí ìyàwó ní wọ́n tó nǹkan báyìí tó ń ṣe lọ́wọ́ yìí wà very very important. Olúkálukú make point ti ẹni, anybody wá make point, ẹ má jẹ́ ká rò pé ọ̀tún sọ kò make sense ọ̀tọ̀. Ẹ má jẹ́ ká lo àwọn language bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ tó lọ́run.
Ẹ̀yin èèyàn wa náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ má jẹ́ ká interrupt ara wa. Ẹ jẹ́ kí
Oh, no, no, no. Okay. Ẹ máa jẹ́ kí brother wa kan because there are so many things tó sọ. Ẹ parí ọ̀rọ̀ yín. Yes.
Èmi moderator máa bá tó nǹkan lọ́pọ̀ pé èmi moderator ẹ fún ẹ jẹ́ kí wọ́n lè máa sọ pé
Sherry, the constitution of Nigeria can be suspended. Ṣé ń gbọ́ mi? Thereby, the stakeholders of Nigeria, ó yé yín, ní ọ̀rọ̀ títí wa, we already have a stakeholders. Ó yé yín, àwọn politicians yẹn, they are one section. Àwọn tó jẹ́ permanent stakeholder pé day in, day out, not living. Àwọn ni monarchies wa. Ó yé yín, those are our obas. Ó yé yín, they can constitute a constitutional conference for us. Thereby, àwọn politicians yìí àti ẹyin tó ń bọ̀. I am not a political person. Oh yeah, I have no interest in all the politics. So those ones can then gather themselves and participate in the new politics tí àwọn ọba yẹn bá kọ́ bá institute. We should stop thinking that pé you can build something on a nothing. That is the problem tá a ní pẹ̀lú Nigeria. Nigeria is a nothing and we are trying to build something on it. Lẹ́ẹ̀kan yẹn, you were saying that pé, which is what I was saying about fantasy. Sherry, Lagos, tẹ̀sán lẹ́yìn, I grew up in Lagos. Ó yé yín. Lagos, tẹ̀pẹ́ kí gbogbo máa ń gbàgbé. Lagos has been the federal capital of Nigeria, I mean, of that country called Nigeria. Even before being the federal capital of Nigeria, it was the colonial headquarters. So Lagos ti ní try láti develop. Kí Tinubu tó lálàá pé òun fẹ́ dé, ó yé yín, I was going to school in Surulere, in LSTC. Mi mọ̀ àtàwọn tó bá grow up l'Ékòó, ẹ máa rántí LSTC. LSTC máa gbé mi níwájú ilé mi ni, tó máa gbé mi lọ sí school mi, tá tún gbé mi padà sílé. Ó yé yín, I have never thought or lálàá pé there's going to be a time whereby there will be somebody called by the name Tinubu. Ó yé yín, à ń lọ sí race course, à ń lọ sí Tafawa Balewa Square, à ń lọ kíní, so many beautiful places in Lagos. Lagos is a modern city that is going to be modern forever and ever. Ogun nìkan ló lè destroy Lagos. And even tó gún bá tiẹ̀ dé gan, port tó wà ń bẹ̀ kò lè jẹ́ kí Lagos dissolve. So káyé sọ pé ẹ̀ Lagos, Tinubu built Lagos and everything, that's all lies. Àwọn tá a dàgbà ní Sùúrùlérè lójú ẹlẹ́gbàá representing. Ó yé yín, so ẹ yọ yẹn kúrò ní equation, but this is not about Tinubu. Ẹ gbọ́ mi, this is about the system of Nigeria. Can you build something out of nothing? You've asked me pé báwo la ṣe lè ṣe láti build a new Yoruba nation out of what we have, and I said suspend that constitution. We already have a system now. Hausa lè má ní system but mo mọ̀ pé wọ́n ní emirs níbẹ̀. Igbos lè má lè continue system tó, but mo gbọ́ pọ́dà pé wọ́n ní àwọn Obi àti Ezes níbẹ̀. Those are all their own stakeholders. We have our own. À ń sanwó fún àwọn ọba yẹn every year, every year, doing nothing. Give them a job to do. This is one big job tó lè ṣe. So if you don't know how we can bring out a Yoruba nation out of the chaos and the madness that we have right now, I don't know what to say then.
Okay. Can I come in now? Yeah.
Ṣé mo lè ti answer question? Ṣé tí mo answer question yín sí?
No, that's all right.
We are coming.
No. Have I answered that question? Mo fẹ́ mọ̀. Have I answered the question?
It's all right. It's okay.
No.
It's okay.
No. It's not a case of okay.
I mean, you try your best. I will say you.
You, no, No, oh, ẹ will be ẹ break nǹkan tí mo sọ, ẹ kẹ́ prove ẹ pé ó wrong, pé kò lè work.
No. It's not for me to say it's wrong.
That is how you argue cases.
Hold on. Ṣé mo pé ńgbà tẹ́ ń sọ tí yín mi ò sọ̀rọ̀ ńsìn. Now let me come in.
All right, mo
Yeah. Now, Baba David Hamilton, you know how we even started this Yoruba Nation project. Probably, ọ̀jọ̀gbọ́n mi, ẹ má bínú o. Maybe you're not even there. You were not even there. Because there are so many things you even nǹkan tẹ́ ń sọ ń sìn tẹ́ ń kà lórí constitution ni, lórí kinní ni, that you were not even aware of, that we've gone through that already. Ṣé rí ohun tẹ́ ń sọ, yeah? We've been there, done it. And we now realized that yes, this is where we need to, these are the area in which we need to touch. Yeah. Now, ìdí wo la fi gbé Yorùbá World Congress sílẹ̀? Torí because ọ̀pọ̀lọpọ̀ ń jáde lénìí, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ìdí wo la fi dá Yorùbá Nation Now sílẹ̀? If you don't know, I am the convener of it. Okay? Now, ṣé ẹ fi pé a ti mọ̀ wípé constitution yẹn pé fraud ni?
We know what you are saying. That is why I said talk is cheap. And don't take it wrong. Don't take it in the wrong way. Now, that is one. Two, a dẹ̀ mọ̀ wípé tẹ́ a bá ń sọ pé ó yẹ ká lọ ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ sí Èkìtì tó ń sọ pé there mustn't be election in Èkìtì because this constitution is fraud. Ṣe wọ́n gbé lọ síbẹ̀ àbí wọ́n gbé lọ síbẹ̀? What came out of it? Even nílẹ̀ Yorùbá nìyẹn o. Did you get anything out of it? Nothing. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then ìkejì, yeah, because ọ̀tọ̀ ní pé ká kàn máa sọ pé we should, this is what we should do, but you are not telling us now that pé okay o, this is what we are doing. What we are doing ó yàtọ̀ sí this is what we should be doing. So ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ wà níta, because I want to believe that you are not one of those tó jẹ́ pé wọ́n láwọn declare the Yorùbá nation, tó dẹ̀ ń sọ pé kọ́ máa lọ sí di etí omi, kọ́ lọ́ máa gbàdúrà, kọ́ máa sọ̀rọ̀ pé yes, that is the declaration. I believe you are more clever than that anyway. That is one. Two, then three, ṣé rí tí a bá ń sọ wípé constitution yìí pé kán lọ kán abort ẹ̀, you must go through a certain process. Àwọn kan lẹ́tì wà tó jẹ́ pé ẹ máa kó mọ́ra, tó jẹ́ pé àwọn náà lè agree pé yes, this is not right. Nǹkan tí à ń try láti sọ ń bẹ̀ ni wípé àwọn South West, wọ́n ti agree pé this constitution is not right. Ìbẹ̀lẹ̀ ṣì ń rí irú àwọn bàbá wa, governor of Ondo State, tó sọ pé no, we must have a gun torí ìlú wa ò safe mọ́. This constitution tí ò fi lè jẹ́ ká lè arm àwọn Àmọ̀tẹ́kùn wa, we are not going to agree to it. Kí lẹ fi ìpò ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ara process yẹn nìyẹn. Ṣé ẹ fi pé àwọn náà ò mọ̀ ni? Ṣé ẹ fi pé wọn ṣe lọ́ọ̀yà ni? Àbí ẹ máa fi pé wọn ò ka constitution kan tẹ̀yìn ń sọ? Ṣé ẹ fi pé wọn ò mọ̀ ni? So ẹ jọ, ṣe rí, tá a bá ń ní conversation, let us make it in a very, so that àwọn tó wà nílé á lè educate wọn much better. You are in America, for God's sake. Ẹ dẹ̀ mọ nǹkan tó ẹ ti sọ̀rọ̀ nípa nepotism tí mo dẹ̀ clear fún yín nípa.
Ẹnjìnà Táyìdì.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo
Ẹnjìnà Táyìdì, ṣe mo sọ fún nǹkan mú ẹjọ́ tí bá ti fẹ́ kọ́ mi bẹ́ẹ̀, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, ẹ fún lọ́pọ̀ títẹ̀ ẹ bọ́ wọn tó sọ náà, ẹ má bínú, ẹ jẹ́ kí n máa gbọ́. Mo sọ pé máa kọ́ mi bá ti fẹ́ kọ́ ẹ gbọ́ kan fẹ́ sọ. Ẹ̀yàn kan kọ́ kíní kan síbi yìí bí mo sọ lẹ́ẹ̀kan pé mi ò like kéèyàn kan wá kẹ type. Àwọn ọ̀jọ̀gbọ́n méjì mo gbé sórí ètò lálẹ́ yìí. Tí máa gbé wọn sórí ètò mi, ẹ jẹ́ kí a máa listen. Tá a bá ní nǹkan tá a fẹ́ sọ, ẹ̀yin a máa tó ṣí òpó, ẹ pè wọlé, ẹ sọ̀rọ̀. Kì í ṣe pé kí a máa sọ pé ẹ kò ní sense, kò mọ̀rọ̀ sọ, ó mọ̀ kan sọ irú nǹkan bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó. Wọ́n tó bá wọ̀ pé ó mọ̀rọ̀ sọ ju bẹ́ẹ̀ lọ, you are free to call in and say your own point. But pé ká máa ń sọ̀rọ̀ náà, mo expect pé àwọn èèyàn tó kọ́ lè ṣe aṣọ yìí pé gbọ́dọ̀ Sunday pa kàkà máa pariwo nìkan. Kálukú wọn pé nǹkan tó ń sọ yìí o, mo disagree pẹ̀lú ẹ̀, this is the way out, this is the way out. It's not about pé kàkàn ṣáà kàkàn máa múra lọ́ta, kàkàn máa jà, kàkàn máa pariwo nìkan. Mr. Adégbàyí ń sọ point tí wọ́n, Mr. Engineer Táyì náà sọ point tí wọ́n. Nǹkan tí ń pè ní pé kí wọ́n pé èèyàn ní pé a sọ pé èèyàn ní common sense ní gbogbo kálukú sọ tiẹ̀ pé ọ̀nà báyìí ni, ọ̀nà báyìí ni. Àyíká wa ń ta náà pàpà ó ẹ tẹ́ bá tó wà ní pé no, ọ̀nà báyìí lè gbèsè gbà, mo gbà gbọ́n náà sọ, mo gbà gbọ́n náà sọ báyìí ni, báyìí ni. Ìsọ̀gbà kan jókòó ká má ṣe rúru program báyìí gangan lẹ́yìn kó go viral jù, torí pé ìsọ̀gbà kan máa pariwo lásán for nothing. Tó ká lè máa rí nǹkan fi kọ́gbọ́n, ká lè mọ bí tá à ń lọ. Àwọn méjì ló ń sọ̀rọ̀ tó mú wá, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ tó mú wá ní àwọn méjì. Àwọn méjì tó sọ̀rọ̀ mú dẹ́ pé nǹkan tó yẹ pé ọgbọ́n bàtà lè kọ́ ọgbọ́n kan àìkejì ń bẹ̀. Ẹ má jẹ́ ká kàn máa language tó pé a support the one, support the àwọn language tí ó yẹ ká máa lò fúnra wa. Ẹ jọ, ẹ fẹ́ lórí David Hamilton Show, mi ò bá láyè mo fọ́nà bẹ̀yìn. Ẹ fẹ́ type, ẹ type, kẹ disagree in a civilized manner. Ẹ ṣe.
Ok, ẹ jẹ́ máa bọ́rọ̀ mi lọ sà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adégbàyí. Ṣé rí reason, process tí a lè fi ṣe tí mò ń béèrè lọ́wọ́ yín tí ò tí clear from your own side? Ẹ jẹ́ kí n sọ process tọ̀dọ̀ tiwa, màá jẹ́ kó clear fún yín sìn. Ṣe ti gbọ́? The constitution that we have, gbogbo wa la mọ̀ pé ó kù díẹ̀ káàtó. Ara nǹkan tí àwa Yorùbá World Congress ta fi ẹ dúró tí a fi jáde nìyẹn wípé this is not right. Òun ṣe pé ilẹ̀ tiẹ̀ máa sọ fún wa pé it is a fraud. Àwa gan la kọ́kọ́ gbé jáde pé this is not right. So I'm not even here to defend that constitution.
Ṣé ti understand? But we are now telling you pé that constitution tá a mọ̀ pé ó bad yẹn, ká máa sọ lọ́rọ̀ is not going to change that constitution, but the process in which we can change it, wípé part of it ni political route yẹn, yeah, because tẹ bá wò dáadáa, àwọn South East, South South, ìjà wo ló wà láàrin Wike àtàwọn tó wà north? Kí lẹ fi kó ń ṣẹlẹ̀ tí ò bá jẹ́ pé gbogbo ariwo tí gbogbo wa ti ń pa, táwọn náà fi mọ̀ wípé no, you cannot have a northern presidential candidate kó tún sọ pé ìwọ náà máa o tún fẹ́ gbà yẹn. No, àwọn náà ti understand pé there is a big difference between the northern and the southern. That awareness is there already. Now, the next step tó tún máa wà ń bẹ̀ ni pé kí ni nǹkan gangan gan tó jẹ́ pé à ń ní nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, tó jẹ́ pé at the end of the month yẹn, wọ́n máa kó lọ sí Àbújá, Àbújá náà ti máa pín. The resources has to be looked after, and in as much as tẹ́yìn náà dé agree pé ẹ kò ẹ ṣe ẹ fẹ́ lọ jagun ni, àbí ẹ ní nǹkan ogun, àbí nǹkan ìjà tá fẹ́ lọ máa fi jà, diplomacy tí àwọn bàbá ńlá bàbá wa ti ń lò tipẹ́, tá a dẹ̀ ti fi ń win nílẹ̀ Yorùbá, we still going to use it. Ẹni tá à ń sọ̀rọ̀ èyí tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu tó ń lọ síbẹ̀, ohun táwa fi ìtorí ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ kínní. Ẹ wò ó, our request tó bá débẹ̀ o, ohun tó ń jẹ wá yà ńlẹ̀ Yorùbá rèé o, ìṣe tá a ṣe máa change ẹ o. Then àwọn tó jẹ́ láti orí councillor títí tó fi máa dé orí House of Assembly, títí tó fi dé orí rep àti Senate, we have to engage with them. When they get to the house, wọ́n á mọ̀ wípé àwọn nǹkan táwọn fẹ́ sponsor nínú house ní, táwọn náà lè fi mọ̀ wípé okay, oh, this is what is good for my own people. That is how to change things. Ẹ wá gbọ́ o, àwọn míì tí wọ́n á lè believe pé rárá o, àwọn ò agree lórí ìyẹn o, wípé ogun làwọn fẹ́ jà. Well, that is entirely up to them, but àwa nínú Yorùbá World Congress and Yorùbá Nation Now movement yẹn ni pé ẹ jẹ́ ká go through the normal route, in as much as tó jẹ́ pé our diplomatic route yẹn kò stop, but ẹ jẹ́ ká gbé diplomatic route wa yẹn, ká tún wá gbé papọ̀ mọ́ political route, so ó máa lè jẹ́ kó wà more more powerful. Our message will be more much much more better. A kàn ń parí pé Yorùbá Nation, pé nǹkan tá a fẹ́ gbà, but you don't understand that àwọn èèyàn mélòó ló agree sí? Wọn ò pọ̀, wọn ò pọ̀ rárá rárá. A ní àwa Yorùbá fẹ́ kú òun lù ú, but ẹ ti gbàgbé pé yóò ọmọ Yorùbá ní Ọ̀tẹ́dọ́lá o, tó fẹ́ ṣe birthday, tó dẹ̀ fẹ́ lọ ẹ ṣe ti rí ship tó fẹ́ fi ṣe birthday ẹ̀. And àwọn èèyàn á dẹ̀ máa béèrè lọ́wọ́ yín tẹ́ jẹ́ Yorùbá Nation pé ẹ ń ṣe fẹ́ sọ pé ìlú yín ò dáa, pé the place is bad, nǹkan kan. Is it not a Yorùbá man? Look at the way he's living a life. Kí lẹ máa sọ sí? Àbí ṣé ẹ máa sọ wípé àwọn ọmọ Yorùbá wa tó jẹ́ pé wọ́n ń throw concert ń bì, ṣé ní Amẹ́ríkà ni or ní UK ń bì, tó jẹ́ pé all full, what do you think they are doing? They are promoting Yorùbá culture. Wọ́n dẹ̀ wà well recognized all over the world. Have they ever talked about Yorùbá Nation? Ṣé ẹ ti gbé débẹ̀ ọ̀dọ̀ wọn? When you talk about that with them, àwọn èèyàn kan wò yín ni, á ní pé no, because wọ́n why wọ́n believe pé àwọn tó gbé dání tọkàn ń pariwo yìí, there is no substance in it. Òun là ń try láti change, because when we started the journey with Yoruba World Congress, yeah, it was with the intellectual people. Not until after some time it was hijacked. Now, how can we get it back tó jẹ́ pé àwa Yorùbá àwa lè jòkó kó papọ̀ wípé constitution yẹn ó kù díẹ̀ káàtó, báwo la ṣe fẹ́ change ẹ̀? Ẹ̀yin wo ni senator wa, ṣé a lè bá yín sọ̀rọ̀? Ẹ tẹ́ bá ti débẹ̀, bill tá a fẹ́ pé kẹ́ promote ní, tá a dẹ̀ máa sponsor either from Yoruba World Congress in association with so many supporting group, pé bill nǹkan tá a fẹ́ promote, tá a dẹ̀ fẹ́ sell out, tó bá pass through, then we are talking. That is how to go about it. But ṣe tí a bá kàn jókòó, tá a kàn sọ pé a fẹ́ change the constitution, oh, ó yẹ kí court kan, I can categorically tell you now, there is no judge kankan tó máa jáde tó máa sọ fún yín pé this constitution is fraud.
Because even in your own Yorùbá state tó jẹ́ Ondo State gan or Ekiti State gan, wọ́n lọ file nǹkan síbẹ̀ pé there should be no election. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣèbí election wáyé ní Ọ̀ṣun, election wáyé now. So why are we deceiving ourselves? And it's not even ourselves that we are deceiving, but poor people tó wà nílé, very few tó jẹ́ pé wọ́n kàn ń gbọ́ tá a dẹ̀ máa sọ òótọ́ bó ṣe yẹ kí process yìí ṣe lọ. So alàgbà Adégbàyí, ẹ jẹ́ ká understand pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní impact lórí àwọn kọ̀ọ̀kan, because àwọn kan náà ló tún jáde tán sọ pé àwọn fẹ́ declare. In the process of saying that àwọn fẹ́ lọ declare yẹn, wọ́n lọ ń gbàbọn lọ́wọ́ sójà. Ṣé ìyẹn la fẹ́ máa ṣe ni? Ẹ jẹ́ ká fi ọgbọ́n orí sí kínní.
Ẹ jọ̀ọ́ sir, ṣé mo lè come in?
Thank you.
I've listened to you for about 3 minutes and 27 seconds. Sherry, ọmọ sọ̀rọ̀ kan, a one-sided coin is a bad tender. Lọ́lọ́yìnbó sọ. Ó yẹ yín. You are looking at things from your own perspective, but gẹ́gẹ́ bó ṣe describe ọ̀rọ̀ tẹ̀sán ní lẹ́ẹ̀kan nípa Lagos State, pé Lagos, pé Tinubu ló develop Lagos and everything. I said it's a fool's paradise, fiction.
No, mi ò sọ pé Pé àwọn ló develop.
Imagination. Ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí òun ló di ọ̀rọ̀ tẹ sọ gbà yẹn náà, òun ló ti bá fún ọ̀rọ̀ tẹ sọ.
Mo ní wọ́n contribute, wọ́n save ibẹ̀ ní nǹkan tí mo sọ nìyẹn. Ẹ jọ, ó ṣe pàtàkì kí n clarify ibẹ̀ yẹn, but he contributed. Yeah.
Okay, ẹ má okay, ẹ jẹ́ kí
Ẹ jẹ́ okay.
DJ, ẹ ṣe.
So, the question you asked me earlier, tí mo dẹ̀ mọ̀ pé mo dá yín lóhùn, and I asked you nígbà tí mo dáhùn question yẹn tán, ẹ sọ pé ẹ okay, and I was like, I want people to debate the substance, oh yeah, not fictions. Substance Nigeria, number one, system Nigeria is wrong, it's a fraud. Mo béèrè yẹn lọ́wọ́ mi, ẹ sọ pé kíní kan kíní kan. This is a country whereby adájọ́ dájọ́ pé báyìí, EFCC, even EFCC person, the man in charge wanted to lock or lock it up or whatever. Oh yeah, this is a place whereby adájọ́ máa dájọ́, government máa ṣe nǹkan tó bá wù wọ́n, right? So how do you build something out of a nothing? Ẹ sọ pé kí Tinubu, ẹyẹ Tinubu, let's say Obi, let me use you because mi fẹ́ kó dà pé it's an attack on Tinubu. Obi sọ pé òun máa restructure Nigeria, and they asked him, "How are you going to do it?" He couldn't answer because he's in Labour Party. One, he's from kí ló ń porúkọ ẹ̀? He's an Igbo man. Two, how is he going to restructure it? Ṣé ó máa ní political power láti fún àwọn Senate àti House of Assembly láti accept kó fẹ́ restructure ni? No, ìyẹn politics. Then àwọn northern oligarchy tó hold Nigeria to what it is today, ṣẹ́rù kọ́ máa gbà ní èyí nìkan láti sọ pé kọ́ restructure now? But àwọn baba Adébánjọ, even Tinubu came into government with the promise of restructuring during AD. That was 1998, 1999. Where are we today? Why are we keep telling ourselves pé, oh, if we push it more, if we push it more, very very, àwọn bàbá bẹ̀rẹ̀ kí ni ẹ nígbà AD, àwọn bàbá Abraham Adesanya kó àní, they are all dead. Ajasin is gone. Baba Fasoranti, I hope he lives longer than today, but one day he will live. Baba Ayobanjo, he has been saying pé I'm very close to my grave than whatever. I will soon leave, which means wípé ẹ̀yin, èmi will still be here talking about car restructure when the people who have the
Let me come in there, my brother. Let me come in there now. Nǹkan náà mi fẹ́ ká wá pẹ́ lórí kíni. If the question is that.
How do we get to go about it? I answered him in one way.
How do we do it?
Then call yẹn, because you asked me a question. You said if as out of today, that was how you posed that question. If as of today, báwo la ṣe máa get Yorùbá out of the politics tó ń go on? And I said one, you can't. It's going to be faulty nínú system tó wà yìí. But ká assume yẹn mo ń pè lọ ní pé tí judge bá pronounce Nigeria, I mean constitution Nigeria as fraudulent, ó yé yín, ká tẹ̀sán pé nípa àwọn politician wa kọ́ ló sọ ló define ẹ̀, Let's say the court ló define it pé as fraudulent, which means pé that marriage has to be dissolved. Court ò kò sí tó kọ́ court pẹ̀lú bó bá ṣe ṣe, you just take care of it yourself. So how do we do it? And I gave you one. In a civil society, non-violent, Yoruba people, we already have a system in place tó máa absorb shock yẹn. I told you earlier, and I asked you, does it make sense? Let us argue, let us debate that one. That is one tangible thing tí mo drop síbí báyìí. You never talked about it. Now you were taking it to the realm of pé àwọn èèyàn kan ló ń bá
So basically, you are saying that the chief, Oba and chief, they should come together and decide. Basically, that's what you're saying.
Oh my God. Sir, the question you posed to me was, tí wọ́n bá báwo ni a ṣe lè gba Nàìjíríà under this current political structure? That's all. Then I was giving, okay, tó bá pẹ́ lórí political structure tó wà faulty yìí o, if ká assume pé on a normal playing field, civil way, tí court bá pronounce it, ó yé yín, if the court pronounces it, we can get it through this route. Now the other route tí ẹ̀ ń try láti máa elude sí tẹ́fẹ́ kí tẹ́fẹ́ gbé mi lọ, ó yé yín, which I won't tell you we can, we should or we should not. If Baba de Baba Ayo, Baba Ayo also, okay, I am not for secession, but I am not against it. Ó yé yín, I am not for secession, but I'm not against it. If the system would not do the right thing, ó yé yín, then by any means necessary, by any means necessary, we Yoruba people, we are a nation on our own. That is why our monarchical system have survived till now. Despite the corruption tó ń go on Nigeria, monarchical system is survive. Now, if we go to that route, so be it. But I know tá bá fẹ́ wà civil, ó yé yín, this is a route they take. Ó yé yín, this is a route they take. Suspend the constitution, let your original system take effect, and so be it. There will be no violence, there will be no ìjà. Wọn nípa anybody nípa ara wọn. But ẹ bá sọ pé ẹ fẹ́ lọ political route tó wà nínú Nàìjíríà yìí, going by the likes of the current politicians, tí they are all in for themselves. They are all in themselves.
Look, Look, we are tasking you. Yeah, only one question. Yeah.
Okay.
How do we get out of this? How do you completely take this constitution out? But you are telling us that until when one court just declare that this is fraud. Is that because
Yes, sir. There is not only the court. The other one, ó yé yín, is self-determination, whereby the people themselves determine their own future. Ó yé yín, you can go out to the street.
So what do you think we're doing now? What do you think?
No,
Even right now, what do you think we're doing?
You in your own case is a case of pé oh, ẹ ń pé olè pé wọ́n máa bá yín ṣọ́lé yín, or you are here and there. You don't you are neither here nor there. I met you some years ago. Ó yé yín, I mean 2 years ago. We were talking on a different realm. Ó yé yín, on the meeting on a different realm, not on this realm. You were not in this Tinubu thing, but we revolve. Let's be sincere. We revolve. Okay, so maybe you revolve into what you are right now, and there's no problem about it.
So that is what I'm telling you.
Now, èmi ò tí revolves the level títí yín because it makes no sense. I'm not going to. I'm not got to your. I don't see the idea in it because you are asking only proven olès. Tell me, báwo ni Tinubu ṣe lè lo the current system tó wà níbẹ̀ yìí?
No, your point. Look, mi ò fẹ́ pé ká máa go. Look, look, let's make No, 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 My brother, please.
Or Obi, Obi, let's use Obi. Let's use Obi.
This conversation, let us make it a constructive one. Yeah, I've asked you, and you're not clear with this.
Excuse me, I am very, very, very clear.
What is
There are two ways. I've told you there are two ways.
Oh no, but these two things, Person is not doable.
It is Obi.
We've told you. Ẹ̀kan ẹ sọ̀rọ̀ nípa court.
Tell me where in the
Hold on, hold on. You talk about Hold on, hold on, hold on.
Did America get their own independence?
Ẹjọ, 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 ẹjọ.
Hold on. You talk about hold on, hold on. You talk about I'm going to the court, yeah, and I gave you one example, even in Ekiti State, yeah, they said that there will be no election. What the law file here in at the end of the day, there is no judge there to say because of this, because your premise is based on that constitution that Ekiti State, Ekiti court should completely annul it.
No, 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 ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́wọ́ mi ni mo fi ẹ ní sùúrù, ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́wọ́ mi ni mo fi dá yín lóhùn. Ó yé yín? I do not subscribe to going to the court system. Ọ̀rọ̀ tẹ́ béèrè ni mo fi ṣàlàyé fún pé tí court tẹ́ bá lọ sí court pé is the Nigerian constitution fraud? Bẹ́ẹ̀ sọ ẹ̀ dẹ̀ dáhùn question yẹn mo pé tí judge kan bá, if I put a conditional word, if tí court kan bá pronounce it, we can go this route, alternative route. Ó yé yín?
Okay, is there any court in Nigeria? Is there any court in Nigeria that your organization?
That is why the only option you have that can give a lasting foundation for the people is self-determination, sir.
So what do you think we are doing? Can You, okay,
What? No. You are neither here nor there. You are neither here nor there. You are neither here nor there.
Oh, wow.
You are for the political system, which you are saying is faulty, which you believe is a fraud.
So it's not even self-determination. Are you telling me it's not even self-determination? Is that what you're saying?
That process. Okay, explain bó ṣe fẹ́ ṣe ṣẹlẹ̀ fún mi. Tí North bá sọ pé àwọn ò support self-determination, I mean, àwọn ò support restructuring, what do you do?
Wow.
No, answer the question. If the North doesn't support your restructuring, what do you do? For example, resource control.
Look,
The constitutional amendment tó ṣe ń sìn, did they support resource control? No.
Now, Okay, so let me come to I'll come down to your level.
They kicked against it.
So now, Look, seriously, I will have to say that because number one, I said you even telling me we're not into that self-determination.
Oh my God. Okay.
That makes you to be completely, I don't even, I lost word on that. That is one.
Excuse me, sir.
Two.
Can I ask you some questions?
No. I will have to say that. Then number two, let me come in. Now, I told you already that Yoruba World Congress, if we did not convene it here in the UK, Yoruba Nation now, probably people like you wouldn't even hear about this Yoruba self-determination. And now you're even telling me you're even putting a definition to say, oh, you are not there or here. And I'm telling you that no, we are for the Yoruba nation. Yes, but there are three ways téèyàn lè fi gbà á: through political route, diplomacy, or war. But we believe in those two. But you are telling me that no, we are out of it. Ó jẹ́ kí n má lè sọ pé can we actually go on with this conversation? Because I'm really sorry.
Can I
You are not, you're not getting, you're not.
Let me talk to you in your own level, sir. Let me talk to you in your own level, okay? Because your level is very, very fraudulent. You are, when I say you are neither here nor there, oh yeah, what I'm saying is that you want to eat the pie and at the same time have the pie. Oh yeah, that you are doing. Then break it down for you.
So Okay.
Any suru, any suru. Yes, indeed. Okay, because I don't want to go there and let establish. Yes, there are three routes. There are diplomatic route, which is the one see everybody rò pé ó máa ṣẹlẹ̀. Then there's the other one. So yẹ pé gbẹ̀gbọ́n believe a political route, which tá mọ̀ pé it is fraudulent. Olè ló wà ńbẹ̀. Now the third one, oh yeah, which you want, I don't want to go there, but since you want to go there, okay, chaos. I won't use the word war. Chaos, civil disobedience. We can use that as well. Ẹ má jà lo war. Ó yé yín, kò ṣe war ní gbogbo nǹkan. Civil disobedience.
So how do you want to instigate that?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi náà, ẹ jẹ́, let me come in now.
Ó yé yín.
Ẹ jẹ́ kí mi náà come in now. Mo láti dá sí nísìn. Inú mi dùn pé inú mi dùn bí ọ̀rọ̀ dé àméjì àti ibi tí mo fẹ́ ká gbọ́rọ̀ lọ àti gbọ́rọ̀ lọ síbẹ̀, torí pé a gbọ́dọ̀ mọ̀ pé ókè, ọ̀nà báyìí ló fi gbà, ọ̀nà báyìí ló fi gbà. Àti a máa fún àwọn ẹ̀ láàyè náà kó pè wọlé, máa ṣí òpó lẹ́yìn ní another 2 minutes, máa ṣí òpó tó àwọn fẹ́ pè wọlé, káwọn náà pè wọlé. Ṣé rí nípa ọ̀rọ̀ èmi tèmi ní nǹkan tí mo rí sí ìwọ̀nba tí wàá pè ní West African country lẹ́yìn mẹ́ta yìí, mo sọ lórí show lánàá fídíò tó jẹ́ sọ yẹn, tó bá di pé àbí by war, by Wednesday or kàtí ẹ̀ṣẹ̀ mọ́ nǹkan mọ́ wọ́n wò pé nǹkan tá a rí ló wà kùn lẹ́nu tó mẹ́ta ní àwọn West African country, mo sọ lórí show mi lánàá, ó bà mí lẹ́rù.
Ẹ má jà lo war, ẹ má jà lo war, à ní ìdíkò lè ṣẹlẹ̀.
Okay, thank God we are not, Olúwa ṣeun, we are not going to work with anybody. Thank God for that. But pé àwọn pé ìwé ànípa àwọn afẹ́ dá gbọ́ everything rú pé okay o now a rí irú ẹ̀ happen ní Southern ní Sudan. Àwọn èèyàn jáde, wọ́n yarí, Wọ́n jáde, wọ́n yarí pé náà nígbà orí tó gbẹ́ ẹgbẹ́ kan kan, àwọn army take advantage, wọ́n overthrow. Wọ́n overthrow tán, wọ́n gbé one civilian síwájú. After bí 6 months, 7 months, 7 months, wọ́n overthrow civilian yẹn. Wọ́n ìwà mẹ́tẹ̀ẹ̀ta mẹ́ta, wọ́n ti pa wọ́n lọ ni. The same thing ní àwọn Burkina Faso, ní Mali, the same thing náà ni. So ó jẹ́ kí àwọn wo kí n láti jẹta pé okay, dára pé okay, yes, that is the only way out. But a bá ṣe a fún army, army nìkan ló lè remove government láti gba bá jáde lọ́la mẹ́ta, bá jáde lọ́la mẹ́ta, a máa yẹ mọ́ army tó bá jáde lọ́la pé army, inú àwọn army máa dùn pé okay, ó yá, ó yá. But tó bá kọ̀ yá, wọ́n ti bí pé wọ́n wà side wa, akọ̀rọ̀ àmọ̀tàn ìta ni wọ́n overthrow gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì yà sá lọ. Pé okay, àwọn bá wa ṣe meeting fún kó wọn kó àwọn olórí kan, ọkọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì, kó wọn sí gọ́ọ̀mẹ̀ntì. After 6 months, wọ́n overthrow wọn, wọ́n jókòó síbẹ̀. So bí fi pé fẹ́ ká rò ó dáadáa, ká rò ó dáadáa pé ìjọba nǹkan tá à ń sọ wọ̀nyí àbí ìṣe la fẹ́ ṣe wọ̀nyí, ká tó take any step, ká rò ó dáadáa ká tó take step, because irú ẹ̀ gbogbo tí wọ́n mo sọ Sudan, mo sọ ní Sudan, mo sọ ní Mali, mo sọ ní Burkina Faso àti ìlú kan báyìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo African country tó dáàbò lọ́wọ́ lọ́wọ́ sí gbogbo ẹ̀ náà, àwọn ẹ̀yà náà nípa àwọn ọgbà náà ni wọ́n ṣe tán, army take over. So ìtàn àlàáfíà pé tá a bá ṣe bẹ́ẹ̀ pé irú ẹ̀ ò lè happen sí wa Nàìjíríà bó ṣe ń lọ sí pé àti mọ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mọ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ òní sí láti sọ pé òkè adé ayé ayé dáadáa gbọ́ ẹ̀rù tó pé àgbà ajáde síta afárayá yẹ tí a ní ráyè láti ṣe tí kálukú àwọn mi máa take over ńkọ́ kọ́tọ̀ kó wọ́n gbé civilian kan kó gbé gbogbo akọ́kọ́ ké ẹ̀jẹ̀ yìí kó àfúnyẹ àwọn akọ̀jẹ́ fún ọba mi staff after maybe one year tí wọ́n overthrow, kí la fẹ́ ṣe? So mo fẹ́ kí a pèsè àwọn ọ̀rọ̀ wa mo débẹ̀, máa gba àwọn èèyàn láyè yóò ṣe ẹjọ́ ẹ̀yà tó jẹ́, má bínú, máa gba àwọn èèyàn láyè tó àwọn èèyàn fẹ́ pè ó lóun ti sọ láti kan tó yà adọ́pẹ́ ẹ̀ lórí tó àdáfà lórí ti àyè tí lo àti lo 1 hour kí n lè máa fẹ́ gba àwọn èèyàn láyè kó máa pè wọlé, kí ká máa béèrè question lọ́wọ́ ẹ̀yin méjì, ká máa answer ẹ̀ one by one, torí pé ọ̀rẹ́ tó ṣe pé wọ́n dẹ̀ ti ń pè láì ṣe láì tí.
Hello.
Hello.
Ẹ kó tó sá o.
Ẹ máa ṣe wẹ, káàbọ̀.
Ẹ̀sà fẹ́ dá sétò ní a ti ń gbọ́ argument and debate ní.
Mo lẹ ti ń pè, ẹjọ́, mo lẹ ti ń pè.
Láti Nàìjíríà ni.
Ok.
Nàìjíríà ni.
Ẹjọ́, mo fọlọ́ ń bẹ̀yìn, ẹjọ́, ẹ òfin wa ní orí ètò yìí ni pé one, tẹ́ bá pè wọlé, à ń gbà kéèyàn insult yẹn. Language abẹ́lò, language afẹ́ lò, language ọmọlúwàbí. Africa ti disagree. Ẹjọ́, ẹjọ́, ẹ ṣé, ẹ ṣé.
I talk based on issue. Mi ò ń Mi ò sọ̀rọ̀ sí yẹn.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé bàbá.
Màá mú ọ̀rọ̀ yẹn láti about the constitution. Màá bẹ̀rẹ̀ lórí.
Bẹ́ẹ̀ pẹ́ lọ́wọ́ méjì abẹ́kọ̀fẹ́ contribute to abẹ́kọ̀fẹ́.
Mi ò béèrè, mo fẹ́ contribute.
Ẹ máa fún yín ní one minute, one minute, dúró pé àfẹ́ ẹ bí ìgbà tó béèrè one minute, máa fún yín one minute. Ẹ sáré sọ.
Ẹ jẹ́ kó pé bí 2 minutes tó bá yẹ fast lọ. Ẹ jọ. Lórí constitution, èèyàn ló ń
Ah, mi ò gbọ́ ohùn wọn mọ́ o. Hello, olóòtú, ṣé wà ń bẹ̀? Mr. Adegbayi, ṣé ń gbọ́ mi sir?
Yeah, mo ń gbọ́, ṣé ń gbọ́ mi?
Okay, yes.
Ó dà pọ̀ ọ̀dọ̀ wọn ni kí ni wọ́n wà.
Ah, let me call him. Ó yẹ kán lè rí chat wa bẹ́ẹ̀ yẹn.
I believe so. Mo mi fẹ́ lọ yẹn fún.
Ah, gbọ́ yín mọ́ o. Okay, we can't hear you. Okay, all right.
Àbúgbé.
Okay, sir.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yẹn.
Okay, as I was saying, tí wọ́n ní lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kù. Tá a máa sọ pé a fẹ́ gba Yorùbá Nation, we know about gainsay ká kò máa sọ lẹ́nu ọdún ó dùn láti sọ wọ́n ní afẹnuwakọ̀ òkè jam. For instance, mi fẹ́ máa sọ lọ bọ̀ tó máa rí àwọn kan tẹ̀lé pé a máa gba Yorùbá Nation by December before 2023, and fún àwọn tó ní àròjinlẹ̀ dáadáa, a mọ̀ pé election is February, election máa wáyé before Yorùbá Nation, ẹ̀sẹ̀ tá a bá ń tán wa. So tá a bá lọ pé a máa gba Yorùbá Nation before February next year, irú magic wo? Because àwọn kan tẹ̀sán pé wọ́n ti declare, wọ́n ní wọ́n ti declare Yorùbá Nation spiritually. Mi ìmọ̀jọ́ tí Yorùbá dì yẹn, we declare Yorùbá Nation spiritually, pé lẹ́yìn yẹn a ṣẹ̀ máa declare physically. When we want to do something, how strategic la wà? Kí ni nǹkan tá a ti put in place? Tá a máa ń sọ, okay, in three ways wọ́n fi ń gba orílẹ̀-èdè: political means, war and diplomacy. War yẹn zero ni àkàtà yẹn kúrò, kì í ṣe dídìgbò dídìgbò náà fi ń gbà lò. So àti ẹ̀ ní power lórí war, but that political diplomacy tá à ń sọ, ìgbà tó ti bẹ̀rẹ̀ yẹn, many people wọ́n ti destroy it by open difference and kan wọ́n máa gbó lọ́wọ́ àwọn vulnerable yẹn, wọ́n máa sọ pé.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, Kọ́lá.
And the third one, which is political means, ibẹ̀ yẹn gangan lágbára wà. For instance, Baba Awólọ́wọ̀, political means ló jẹ́ kó mọ Baba Awólọ́wọ̀ kì í tù lọ kì í tọ́ láàyè gbogbo nǹkan tó fi ṣe.
Ẹ pọ̀ Kọ́lá, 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 nǹkan tó àwọn èèyàn sọ ni pé ẹ ti mọ̀ pé fraud ní election Nàìjíríà, pé ọ̀nà ọlẹ́ fi ṣe ẹ pé fraud ni tí ọ̀nà ọlẹ́ fi òun náà sọ ni ọ̀nà sọ ni ẹ ṣe. Ẹ jẹ́ kí àti lójú 1 minute lọ, ẹ gbé sọ̀rọ̀ lọ ní ẹ lójú 1 minute lọ, ẹ lójú 1 minute, Kọ́lá.
Ṣe ẹbìrì yẹn, ẹ jẹ́ dára kan.
Ok.
Ní ti àwọn ti politician wa tó jẹ́ pé olè ni wọ́n, olè ló ń mẹsẹ̀, olè tọ̀ lórí àpáta. Tí àwọn èèyàn bá reject pé ìwọ yóò ẹ̀jẹ̀ bá ẹ bí pé èèyàn ń gbẹ́ran sílẹ̀, ó lọ sí ó gbẹ́ran, ó fi ológbò, wọ́n sọ pé ológbò, wọ́n sọ pé ó ti pẹ́ tó ti ń jalè o, wọ́n wá lọ dín ẹran tó pọ̀, wọ́n wá gbé tí wọ́n gbé tí ológbò yẹn, wọ́n ti lẹ̀kùn mọ́, kò sí lè tó máa dé ńbẹ̀. Wọ́n tó bá gbẹ́ran síbẹ̀, tẹ́lẹ̀ òfin kọ́kọ́rọ́ sẹ́nu lẹ̀kùn tó gbà, ológbò yìí kò lè jẹ́. Tó bá yọ ẹran kan nínú 100, wọn ní mọ̀. Wọ́n tó bá gbé ológbò tí ẹran ní 100 tó tilẹ̀kùn mọ́nú ilé, kò ní lè yọ. So wíyí tá a bá ń sá, tá a bá sọ pé àwọn kan ń jalè, tá a fi wọ́n sílẹ̀, tá a bá wọn wú, tá a tí ò tí a involve, tá a participate, tá a lọ gbókè o, a ní contribute nínú political means, a ní ṣe gbá, a ní ṣàwò, tá a fà àwọn tí ò dá yẹn sílẹ̀ kó máa darí wa, a sì máa jẹ̀yà iná lọ.
Ẹ ṣe.
So when people the new people, the right people come in, then àyìn kan máa lè change.
Ẹ ṣé, Kọ́lá.
It is a progress process nìkan kìkan ṣe pé ọjọ́ kan báyìí la kàn máa sọ pé òkè yes àti àṣírò.
Ẹ ṣé, Kọ́lá.
Gradual process.
Thank you, sir.
Òjò máa ń ṣú kó tó rọ̀, kì í ṣe pé òjò ń rọ̀ kó tó ṣú. So kí máa ń kí n lè àlá àwọn ọ̀dà kọ̀là tó lè.
Ẹ ṣé, Kọ́lá. Thank you, thank you. Ẹ ṣé. Ẹni wọ́n lè pọ̀ lè pọ̀ lé. Ó yá, ẹni wọ́n fẹ́ sọ̀rọ̀ náà méjì ṣẹlẹ̀.
Ẹ dáhùn question tó béèrè yẹn, tó sọ yẹn. Ọ̀rọ̀ bí kọ́ ẹ sọ pé kọ́ lo political out. Ẹ dẹ̀ sọ ní pé ó lè ní àwọn politician. So báwo ká tí wá trust àwọn olè yẹn náà?
I'll give you a I'm like I'm selective amnesia. Ọbásanjọ́ came into government in 1999 with the hope pé, ah, ó ti wà ń bẹ̀rẹ̀ rí, ah, ó ti ṣẹ̀wọ̀n rí, wọ́n ti fẹ́ pa á, pé ẹ̀rí ọkàn gbogbo kíní ẹ̀ ó máa jẹ, á wá tún gbogbo ẹ̀ ṣe. Kí ló ṣẹlẹ̀? Nothing. Buhari in 2015, everybody, ah, is the last hope, is this, is this, that, is this, da, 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 da. At the end of the day, nothing. Why are we acting stupidly? That's stupidity. Question 10 very love me, and I've answered you so many times, and I don't know why you keep asking that question, throwing it out there. Mo ti sọ fún yín pé self-determination is the route. Ó yé yín, tẹ bá wá, tẹ bá fẹ́ a peaceful means, peaceful means, though I think your peace kúrò ńbẹ̀, but tẹ bá sọ pé a fẹ́ wá peaceful means, ẹ lè lọ the route of the court. Ó yé yín, the court pronounce it because the constitution is faulty, but the system will not let the judge do that because judge yẹn ó lè pa kílẹ̀ tó mọ́. Judge tó bá sọ yẹn jẹ́ ló máa pa. But ìyẹn on the one side. Political route, òun ní máa bàbá yìí náà sọ again pé ó lè nígbà àwọn politician, so ẹ wá ń pe olè kó wá bá yín ṣọ́lé yín. It is not possible. The third route is civil disobedience, whereby we would go out and take over our own nation on our own. Ó yé yín, Sri Lanka ṣe. Ó yé yín, Sri Lanka ṣe, Americans ṣe, though at the end of it tí wọ́n lọ, ó lọ the route of the war. But ẹ bá lọ wo history yẹn, it started from the issue of tax. Ẹ wọ́n sọ tax, wọ́n sọ tax, tax yẹn ti pọ̀ jù. They could go that route. USSR ó break up, ó yé yín, láì ja, láì yìnbọn ẹyọ kan, láì yìnbọn ẹyọ kan. Even Ghana ń bẹ̀ yẹn, Ghana ò kò lọ diplomatic or anything. Wọ́n pronounce election, the independence ara wọn kúrò lọ́dọ̀ Britain ni. So many times you kind of like want to throw this issue in terms of like, I appreciate your eloquence about the way how you are presenting the history, but the thing is this simplicity. Oh yeah, simplicity is the way to make changes. Let people understand their problem. Ẹ mọ̀ pé anybody tó bá lọ through political route, you can't get it politically. It is impossible. Àwọn corrupt people náà ló máa bọ́ síbẹ̀. So why are we being mumu all the time? You might not like the way I say it, but that is the actual fact. Tinubu, I mean, Obi, Atiku will not, and they would not give independence because they themselves, president ni wọ́n. Ta ló ń govern ìlú? Àwọn legislators ló ń govern ìlú. Do you have the vote? You can never have the vote. Ẹ ṣé.
Mr. Taju, ẹ jọ sí.
All right. You said from your last sentence, do you have the vote? How do you want to have the vote if you don't even get engaged with the people who can actually give you that vote? Let's put that aside. And then you also, you still turn, you still rounding. A ti sọ fún yín pé how to get there. We did not stop our self-determination movement. A kind of one option òun ni that political route yìí. Tẹ́ ẹ̀ bá bá àwọn politicians sọ̀rọ̀, kẹ́ get engaged pẹ̀lú wọn, how do you really want to tell them what exactly you want, the changes that you need? And if you're not saying that you want to call everybody in the whole country or ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá o, kọ́kàn march, ṣé kán march lọ sí Bourdillon ni àbí kán march lọ sí Ìbàdàn, chief of House of Chiefs.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, if you have to give any, Ẹ má bínú, if you have to give rebuttals, ẹ má yẹ kó ju 1 minute lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Okay. Now, if you want to, I mean, is that what you're telling me? That everybody should just come? Nǹkan tó ṣẹlẹ̀ ní Sri Lanka, tí gbogbo èèyàn kàn tó kàn rìn lọ sí kinní, tó sọ pé okay o, we are taking our country back. Have you even created that awareness enough? Yeah.
Okay.
For every, hold on, hold on, hold on.
Thank you,
For every Yoruba citizen láti understand yìí pé they are, in fact, àwọn ọ̀pọ̀lọpọ̀ míì sì wà nínú ìlú yẹn, tẹ́ bá sọ pé, oh, Yorùbá fẹ́ kúrò, wọ́n á ní ibo lẹ̀ ń gbé lọ.
Okay.
Ṣé train lẹ fẹ́ gbélẹ̀ sí ni àbí kinní? Láwọn míì sì, they still even think like that. And now, but if you're here telling me that everybody should just do the same thing nǹkan tó ṣẹlẹ̀ ní Sri Lanka, how that is doable? That is exactly what you see when we say talk is cheap. You have to understand Where we're coming from. But we are telling you that how can we engage grassroots awareness yẹn, not only through the people, but our politicians as well, so that they will understand the scope of Yoruba nation.
Okay, sir.
But tó bá débẹ̀ o, the interest, we're talking about interest of the Yoruba people here. Why is it so bad? Ṣé wá rí ẹjẹ́ sọ nǹkan fún yín? Is that going to work? Gbogbo wa ń try ni. Èèyàn tó lóyún, Ọlọ́run ló mọ̀ bóyá ó máa ya akọni àbábo ni. But you cannot leave that option
Mr. Adébáyọ̀, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó gbà, ẹ jẹ́ kó land.
You cannot leave that option untouched. So now, kí la máa lose nínú wípé ká sọ wípé a ní get engaged? Bear in mind, even àwọn bàbá wa àgbààgbàgbà ńlẹ̀ Yorùbá, they get engaged politically. Abẹ́ máa sọ pé àwọn Afẹ́nifẹ́re ò get engaged politically ni. So if you see them, hold on.
Ẹ jọ̀ọ́,
Ẹ má worry, ẹ má worry.
If you see our babas táwọn náà get engaged politically, even though there are other people tó believe pé other side la máa lọ, but they still getting engaged politically ni o. Politically ni nǹkan tá à ń sọ yìí o. So what are you going to lose from you getting involved politically? And that is my question to many people.
Ẹ jẹ́ kan sọ yín, ẹ yá, Adébáyọ̀.
Sir, I am not a new person into Nigerian politics. Mo participate in election Gani Fawehinmi, National Conscience Party. Oye, just for you to know how sincere I am and how far from the corruption that I've been into. Oye, àwọn bàbá Adesanya àti pé they are getting involved. They are now tired. They are tired of being involved. Even Afẹ́nifẹ́re ti pín sí méjì báyìí nídìí pé ìwọ́n rí pé involvement yẹn, the country is corrupt, the system is corrupt. ASUU, all my life I've known ASUU to be one. Nísìnyí ASUU ti di méjì. I just don't understand. I mean, the system is fraudulent, the system is corrupt, it is a nothing burger, and you can never get anything out of a nothing burger. You can pamper it, you can bandage it, you can do it, put whatever mascara you can into the face. It will still end up the same way it is. Idea pé getting involved, Obasanjo got involved. We are here where we are. But Buhari will change things and everything. We are where we are today. Why do we have to keep on deceiving ourselves? Now, the issue of pé, that's another way. How do we get the low life, the people, I mean, the people at the lower level and everything? How do we get them involved? I dare you, call Tinubu and his cohorts tó wà l'Ékòó. Kó jẹ́ kí rally Yorùbá Nation kó ṣẹlẹ̀ ní Lagos State. I dare them. Kó jẹ́ kí rally Ogun State Yorùbá Nation kó ṣẹlẹ̀ ní Lagos State. Kó má sí ọlọ́pàá, kó má sí army láti terrorize àwọn èèyàn because it's a lawless system, country, lawless people. Tinubu is a lawless person, but it's not about Tinubu. Let's say the Nigerian government, ẹ jẹ́ kó how they are letting them do rally in Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn and everything. Ẹ jẹ́ kó allow wọn kó ṣe rally ní Lagos State.
Ẹ ṣe, bàbá mi Adékọ́lá.
Price will happen.
Hello, Kọ́lá.
Hello.
Hello, Kọ́lá.
Hello.
Hello, Andai.
Online.
Ayé ti wà live.
Okay.
Ọdún bọ́.
Ẹ jọ, ìbéèrè mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ Mr. Adégbàyí. Mo dẹ̀ tó fẹ́ dá sí ọ̀rọ̀.
Well, mo fún yín, please. Only one minute, please. One minute.
Okay, gbogbo point tí Mr. Adégbàyí sọ is, to me, is just attacking. Wọn ò really fún wa ní way out. You said if you want disobedience, kan dà lórí way out because there's no court tó máa ṣe our constitution is fraudulent, because court tó máa sọ ọ̀rọ̀ constitution náà, wọn constitution làwọn náà máa kà, wọ́n máa fi give judgment. So court cannot kan wá declare pé the constitution is fraudulent o. That's number one. And then he keep talking about politician, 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 politician. United Nations lẹ́yìn wọn lè recognize any nation wọ́n bá jẹ́ pé through chaos ni wọ́n fi wọ́n jẹ́ ní recognize wọn.
Àtọ́ kán lọ wo bí wọ́n ṣe ń gba ìlú. Ẹni tó sọ̀rọ̀ nípa nígbà yìí, kán lọ wo process táwọn èèyàn fi ń gba ìlú. Kò sí ìlú tí wọ́n gbà with chaos ìlú yẹn fararọ.
But South Sudan, so let me come in, sir. Let me hello, hold on, hold on, hold on. South Sudan ṣe bẹ́ẹ̀ now. South Sudan.
South Sudan ṣe bẹ́ẹ̀. South Sudan mọ nǹkan tó fi wọ́n rí sí náà.
Okay.
Àwa yìí náà ti sọ.
Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Sọ nǹkan tó fi wọ́n rí lọ́wọ́lọ́wọ́ báyìí náà.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Sẹ́rí, ẹ má jẹ́ ká jókòó sílùú òyìnbó. Sẹ́rí, gbogbo wa, àwa comfortable. Àwa comfortable. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Nàìjíríà is still one of the best in Africa. Contribution oníkálukú tiwa to engage, to get that our interest, kí Yorùbá nation kó lè ní kó ká lè reach potential wa.
Kí lẹ́yìn sọ sí? Àgbọ̀rọ̀ yín mọ́ o. Àgbọ̀rọ̀ yín mọ́ o.
Yeah, ẹ má bínú. Ó dà pé daddy tó sọ̀rọ̀ tán sísìn yẹn, wọ́n listen sọ̀rọ̀ tí wọ́n sọ láti àkọ́kọ́. Ó yẹ yín. We were giving ideas on how to get our own independence through the constitution. Òun sọ pé judge ní pronounce constitution Nigeria fraudulent and everything. Ó yẹ yín. And at the same time, mo sọ pé kí ni pé adájọ́ kankan ò lè sọ ẹ ní Nàìjíríà because wọ́n máa pa ni. Ó yẹ yín. Now the reason why tí wọ́n tẹnu mọ́ politician, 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 because that is the alternative route tí engineer refer sí. Now ẹ bèrè lọ lẹ́ẹ̀kan pé àwọn countries wo ló fẹ́ gba independence pé wọ́n ní recognize it. There are so many countries tó gba independence wọn through chaos. Ó yẹ yín. In the many years ago, we talk about Mexico, Haiti, even India. Ó yẹ yín. In the modern day, we could talk about Chechnya, we could talk about Kosovo, we could talk about Eritrea. Those are in the modern day. Ó yẹ yín. Now, a sọ pé kí warfare ṣẹlẹ̀. What we are saying is this: civil disobedience can lead us to that route. Pé a máa fi gba independence wa. Ìgbà tí ó bẹ̀rẹ̀ Arab Spring, nobody knew what was going to come out of it. But kí ló ṣẹlẹ̀?
Wọ́n change government Tunisia, wọ́n change government Egypt látòrí ẹ̀. Ó yé yín? So things can happen, but what we need is the will to carry it out. Now, gbogbo wa, the problem tí a ní tó dẹ̀ pé I feel like that is where many of us come to talk about this issue is the area, the realm of fear of the unknown. No, fear of the known tá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, which is that Nigerian government and based on.
Ẹlẹ́mi Adégbáyé, ẹlẹ́mi Adégbáyé, ẹlẹ́mi Adégbáyé, ó jẹ́ pé ẹ sọ nǹkan fẹ́ tí mo fẹ́ dá sí, ẹ sọ̀rọ̀ Tunisia.
Bẹ́ẹ̀.
Ibẹ̀ tó ti bẹ̀rẹ̀ láti gbà yín wá, láti gbà yẹn kò sí ibẹ̀ yẹn ò tòrò láti gbà yẹn. Tunisia ò tòrò láti gbà yẹn. Ẹ wo kò tó wà fún Tunisia ń sìn, wọ́n ti ní gbogbo àwọn judge wọn. Ibẹ̀ yẹn gan ló wá worse fún gbogbo àwọn Arab country yẹn. Tunisia àwọn ìbẹ̀rẹ̀ kìíní yẹn, nǹkan tó wọn àṣìf, nǹkan tó fẹ́ ṣe gbàtà wọn lé Ben Ali, tán lé Ben Ali kó mbẹ wọn, nǹkan tó fẹ́ ṣe wọn àṣìf ẹ. Kíọ̀sì wà mílẹ̀ lámẹ́ta, gbogbo president tó gbé bẹ́ẹ̀ ó di dictator, ó ti lé gbogbo, ó ti sack gbogbo àwọn judge. Ẹ hold on, kọ̀kọ́lá, hold on, ó lé gbogbo àwọn judge. So nǹkan tí àwọn sọ ń sìn pé because we are agbọ́dọ̀ wà very careful pẹ̀lú nǹkan tí àwọn sọ lálẹ́ yìí, tó pé ó máa ní part ṣe fún ẹ, ó máa ní part tó pé òun tó pé mo tó mọ ẹ̀kọ́ mọ́ sọ́dọ̀ yìí, mo ní mo ṣe máa ń ṣe èdè tèmi ló máa ń yàtọ̀, tó pé mi ò kàn fẹ́ sọ pé mo kàn fẹ́ ti pé bí àwọn kàn fẹ́ ṣe fọlọ́fọlọ́, mo kàn fẹ́ ṣe kíní kan. Mo máa ń rí àwọn instant tó pé bọ́tọ̀ ẹ̀kọ́ mo ní gbà tí Arab tó bẹ̀rẹ̀ gangan, Tunisia tó bẹ̀rẹ̀ gangan, àtìgbà yẹn tó lé bẹ́ẹ̀ láyè kó ń bẹ̀, ìlú yẹn ò tó látìgbà yẹn. Wọ́n ìpa àyàn kan bẹ̀ láìpẹ́ yìí, and then the civilian man tó wà mẹ́ tó ń tẹ̀ tó vote bẹ̀, ó tó wá dictator, ó tó wá sack wọn judge, ó sack everybody, ó dissolve house. Now wọ́n ti demonstrate every day sí wọ́n ní wọ́n rí ṣe, wọ́n ní wọ́n ṣe sí ẹ̀ Sudan náà, Southern Sudan náà, wọ́n ti fẹ́ pa wọ́n tó bẹ̀, wọ́n rí ṣe sí. Zimbabwe, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, láti máa kà wọ́n lọ bẹ́ẹ̀ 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 lọ. So wọ́n gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ wà very careful, ká fọgbọ́n sí nǹkan tó wà ní, ká fọgbọ́n sí, ká gbọ́dọ̀ very careful. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá.
Yeah, mo understand fún nǹkan tẹ́ ẹ̀ ń sọ ńbẹ̀ yẹn, ó yé yín. And the last caller that is sọ̀rọ̀ last year, ọ̀rọ̀ tó sọ last.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Àti ní caller, caller, one minute kó di gba wa lọ sọ́dọ̀ táwọn tó àwa lọ sọ́dọ̀ Engineer Brown. Ẹ sorry, mo ní Engineer Brown, ẹ general.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Mo ní general, mo ti fún táyì ní general o. Mo gbọ́rọ̀ yín, mo gbọ́rọ̀ yín, mo gbọ́rọ̀ yín.
Ọ̀dà.
Caller, ẹ káàbọ̀ sí.
Àlejò wa tó ń sọ̀rọ̀ tí mo fẹ́ kí wọ́n bá wa dáhùn béèrè yìí. Mo ń gbọ́ nǹkan tí wọ́n sọ láti ilẹ̀ nípa Nigeria history gangan tó mẹ́nubà, wọn ò convince wa dáadáa.
Why tó sọ bẹ́ẹ̀? Why tó sọ bẹ́ẹ̀? Why?
Then number two
Why tó sọ bẹ́ẹ̀? Wọn kò fi wá dáadáa.
Wọn ò convince wa rárá tó.
Báwo yóò ṣe pé wá o?
Sọ because kó tó di pé bóyá tó máa sọ pé kí Yorùbá kúrò, kí Yorùbá ní full independent yẹn, lẹ́yìn láti kọ́kọ́ educate wa dáadáa, ibo la ti ń bọ̀, bọ́lá dé. Then number
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín lọ. Ó kọ̀tọ̀.
Wọ́n ní pé by through civil disobedience a lè gba Yorùbá nation, a lè gba ẹ̀kọ́. It doesn't work like that. Nigeria is a sovereign country. Wọ́n jẹ́ kó tẹ̀ ṣá láti wá bóyá constitutional lawyer kó túmọ̀ fún ọ tó ń pè ní constitution gangan. Number one nìyẹn. Àwọn Igbo, wọ́n ti wà lẹ́nu pé àwọn fẹ́ dá Biafra ní 55 years nílé yìí. Ó tún ṣèjì kan lẹ́yìn wọ́n. Tọ́ di pé wọ́n di Boko Haram lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀? Nigerian state government bá wọn jà ní. Wọ́n ra Chicago, wọ́n wo pa síbẹ̀ yẹn, wọ́n pa sísà tó lára bẹ̀ yẹn pé kí ni wọ́n fẹ́ ya kúrò. Sẹ́kẹ̀tì bẹ́ẹ̀ yẹn. Now, ọ̀wá ní Nigeria constitution dey strong. Fraudulent constitution, of course, because àmọ́
Ẹ ṣé ká kọ́là, ṣé ká continue bá ṣe wà ilẹ̀ sọ ní òkò yé mi, ṣé ká gbàgámú ni, ṣé ká gbàgámú ni?
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Sẹ́rí ọ̀nà méjì ẹ̀ ti sọ oríṣiríṣi nǹkan tí mo fẹ́ ní tí mo fẹ́ tó question tó gbọ́ bí wọ́n lè rè pé báwo ni Yorùbá ṣe fẹ́
Ní South lásán, ẹ máa gbọ́ mi o, ní South, ẹ bá gbé ọmọ Ìgbò kalẹ̀ àtọmọ Yorùbá, Yorùbá sọ pé àwọn fẹ́ regional constitution, Ìgbò náà wọ́n gbà. Àti ìdè náà tún yẹ o. Àwa South fún àwọn ẹ̀yà ara wa ò yẹra wa lórí pé type of government la fẹ́ Nàìjíríà. Ó lé Yorùbá nìkan tó ló believe lórí pé ká padà sí regional, àwọn kọ́dẹ̀ ti pé ká kúrò. In February lọ́dún yìí, wọ́n ṣe constitutional amendment, wọ́n fẹ́ wọn Igbo ṣe pé káàkiri referendum sí constitution yìí. Igbo ní ó vote no, wọ́n reject ẹ̀. Wọ́n náà wò gbà láti àfi referendum sí constitution tá a wà yìí. Tẹ́bàdé ẹ̀wò historically, àwọn ló yọ referendum kúrò nínú Nigeria constitution lẹ́yìn táàbí ọba ṣe wà yìí. Àwọn founding father Igbo ló yọ kúrò, kì í ṣe Fúlàní kan ló yọ referendum kúrò Nigeria constitution. Nigeria unity cannot be negotiated today. Fúlàní kan ló kọ́, àwọn Igbo ló ti bẹ̀ takú lòdì. Ní February lọ́dún, wọ́n ní ṣé ká fi referendum sí, wọ́n ní no. Ẹgbẹ́ bá wo Akérèdọ́lù, òun ló sọ̀rọ̀ fún gbogbo Yorùbá. Wọ́n ní Yorùbá fẹ́ kí a padà sí 1963 regional constitution, ká fi replace the current constitution. Now the question is, Fúlàní the president, Attorney General ọmọ náà ti Fúlàní ni. I believe one of two of their president àbí Attorney General ló lè withdraw constitution kúrò ní circulation gbọ̀ngàn tó máa call fún replacement of another one. Currently, Yorùbá ò sí bẹ́ẹ̀. Báwo la ti fẹ́ ṣe ká máa force wọn dúró? But tá a bá ẹ̀ ń ṣe nínú politics, because Yorùbá nìkan tó kọ́ lórí Nàìjíríà, and láti ẹ̀ ń ṣe ní politics ká elect èèyàn wá síbẹ̀. From there máa lọ
Kọ́lá, Kọ́lá, ẹ má bínú, Kọ́lá, let me come in there. Let me come in there. Ẹ má bínú, let me come in there. Ní mi ìlú ọ̀dọ́. But ẹni pé tàbá involve in politics, tàbá yìí dá gbé èèyàn wa síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn wa tàbá tó ká gbé síbẹ̀, tó bá yẹ pé tàlẹ̀ ló jà fún, tó bá yẹ kó tó wà tàn wá jẹ ńkọ́, tàlẹ̀ ti gbà tó pé òfẹ́ tó mọnú yàn, Ọlọ́run ló mọnú yàn láyè. Tàlẹ̀ ti gbà pé ókè o, èèyàn wa eléyìí o, àti gbọ́kànlé pé ókè ó máa ṣe kọ́tà fún wa, a relax, àti ókè o, èèyàn wa máa ṣe kọ́ fún wa. Tó bá débẹ̀ tí ò bá ṣe tó dá ọ̀sán fi bẹ̀rẹ̀ tó yẹ fi síbẹ̀, kí la máa ṣe? Àti lose chance yẹn náà.
Ẹ jẹ́ kí padà.
How do you answer that?
In 2014, ẹ máa gbọ́ o, Jonathan organize national conference. Ó wá fi precondition sí. Precondition ni pé wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ pa referendum àti pé wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ pa Nigeria unity. Precondition nìyẹn. That is the president ló sọ yẹn. Ṣé sábà gbọ́ ọmọ wa síbẹ̀? Ṣé bá bèrè lọ́wọ́ average Yorùbá person lẹ́yìn tó ń pariwo Yorùbá Nation gbọ́ngàn? Nǹkan méjì ni à ń sọ. Ìjọba ká padà sí regional tàbí Yorùbá kúrò. Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn, kò sí Yorùbá kan tí òun understand ni.
Ẹ̀yìn kan ní irú èmi tí mo irú èmi sìn nǹkan yìí méje lèmi believe.
Ká bá jẹ́ ọmọ wa síbẹ̀, ọmọ wa tá fẹ́ gbé síbẹ̀ yẹn, àti ní nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́. When he was the Lagos State governor, àwọn ọkọ̀ tí Nàìjíríà ń pariwo, òun ló ń ṣe ní Lagos State, tó jẹ́ pé ọmọ Yorùbá gbogbo tó jẹ́ president wa tá à elect ẹ̀, tó jẹ́ pé ìbò akọ́lọ́ tó síbẹ̀ yẹn, ó rí jẹ́ ẹ̀jẹ̀ fún wa ni, kò gbà. Èèyàn wa tá fẹ́ gbé síbẹ̀ nìyẹn, nǹkan tí Nàìjíríà fẹ́ lẹ́yìn, ó ti demonstrate ẹ̀ ní Èkó by bringing the government close to the people, restructuring Èkó àti nǹkan tó ṣe ń gbà yẹn. Tó bá gbé yẹn síbẹ̀ national level, ó dẹ̀ ti sọ nínú manifesto ẹ̀ gangan, òun máa call fún constitutional amendment. Then Nigeria president, òun ló tó bá ní political group yìí, òsì kan tí ò lè ṣe. Ìgbà tí Jonathan, Nigeria president àti ìgbà tí Jonathan débẹ̀ tó pe national conference, gbogbo wọn wá ní tó bá ní nǹkan tó fẹ́ lélẹ̀, nǹkan tá máa ṣe nìyẹn. Ṣẹ̀kẹ̀tẹ̀ tó ẹ jẹ́ ká gbé èèyàn wá síbẹ̀. Tábà ní àgbé èèyàn wá síbẹ̀ pé Yorùbá fẹ́ kúrò, ẹ sọ fún wa, ẹ dì sí ẹ wọ́n tó bá mọ̀ pé lágbára ẹ̀ pé ẹ fẹ́ jagun. Without no politics, alternative ni pé ẹ fẹ́ jagun ni. Ǹjẹ́ ẹ ready? Ẹ lọ́wọ́ máa tọ́jú fún wọn ní nọ́ọ̀sì yìí o. Ìkánò lọ́ra o, ìjà lọ́rùn ló di o, wọ́n pa sígbà tó lára o. Ẹ wo Biafra o, wọn ọ̀tẹ̀ wá bá wọn jà rárá tọ̀. Wọ́n fún wọn lẹ̀kọ́ máa para wọn ni. Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀. The question mark remain pé Yorùbá nìkan tó kéré kọ́ lórí Nàìjíríà. Ààrẹ ṣé fún Nàìjíríà aláṣẹ engage wọn by politics ni.
We don't have that monopoly of saying pé we want to suspend Nigeria constitution. Yorùbá ò lágbára ẹ̀.
Ẹ ṣe, Kọ́lá. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́dọ̀ ní 1 minute ti pé, 1 minute ti pé. Ẹ má jẹ́ ká dín láwọn àlejò wa. 1 minute ti pé àti pé kò lórí ètò.
Ó dà.
Ẹ sáré round up, ẹ sáré round up.
Ó dà, ẹ ṣe kan come down with question yìí. All right.
Rárá, ọgbọ́n tó kàn yín.
Okay. Ṣẹ́rí.
No, mi lábí ẹ̀yin lẹ́tí sọ̀rọ̀ látẹ̀kàn, ẹ jẹ́ kí mi lábí yìí náà
ọ̀nà gbọ́dọ̀ wọ́n direct ẹ̀ sí mo ṣe fẹ́ máa sọ̀rọ̀, má bínú.
Ok.
No, okay, nǹkan tí caller wa refuse, ó dà pé ẹ refuse láti understand mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, àwọn ni àwọn bàbá Afẹ́nifẹ́re ti ń ṣe láti 1989. Ó yé yín sà, and we are still there. Ọ̀kan tó ti ṣe láti 19 láti 89, even wọ́n participate nínú election ní 99, 24, 2015 and the rest lórí ọ̀rọ̀ yìí, and here we are. Àwọn daddy kan tí wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó ń béèrè pé ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́mí lẹ́ẹ̀kan pé báwo ni a ṣe lè ṣe tó jẹ́ pé kò ní sí chaos tí a bá lọ in the civil disobedience way. Ọ̀rọ̀ tí daddy tó pè lẹ́ẹ̀kan tó sọ, òun ni the key, and that is what: kí ni ipa ẹ̀yin èmi dábàá ti gba orílẹ̀-èdè wa? Are we going to start saying that pé okay, nígbà yẹn gangan gangan ni àwa ta ti kówó Nàìjíríà jẹ, a fẹ́ lówó yẹn fi dàlúrú, pé because it's either our way or no way? What is going to be our own actions tá a bá ti gbàlú títí wa? Àwọn ló máa determine if there is going to be chaos when we get our own independence or not. Tí gbogbo wa bá jẹ́ ọmọlúwàbí, as bó bá ṣe ń sọ o, tá a bá jẹ́ ọmọlúwàbí, there shouldn't be any chaos tá a bá ti gbàlú wa. Now, ṣẹ́rí constitution Nigeria, ó dà pé daddy tó béèrè last wọ́n gbàgbé pé the constitution was not done with a referendum. Abẹ́ iṣẹ́ ìdìbò fún 1999 constitution. 1999 constitution yìí, ibi tó wà faulty dé, wọ́n lo constitution yẹn against Chief Sunday Igboho. Wọ́n lo against ẹ̀ ní court ti ₦20 billion kini the award tí court fún wọn. Wọ́n claim pé the 1999 constitution has not and did not adopt the UN Charter tí the prior judge lò tó fi award Chief Sunday Igboho ní $20 billion yẹn, pé the 1999 constitution yìí àti National Assembly tó ń govern under ẹ̀ pé kò tí adopt ẹ̀. So on that basis, owó tí wọ́n award olóyè yẹn is null and void. That is in a Nigeria tó jẹ́ pé inside the same country láti wá lo 1999 constitution yẹn láti fi ń lò fún lọ́n lò fún, I mean, lọ́n lo UN Charter tí ẹ sọ pé kò wà applicable sí olóyè. You said this UN Charter is not applicable to olóyè, but then another judge ní appeal court, wọ́n wá lo UN Charter yẹn fi ń sọ pé kó release Kanu, Nnamdi Kanu kúrò lẹ́wọ̀n. Who does that? Who does that? It's either we are mad people as all Yorubas báyìí kàwé tó, it's either we are all mad people or madness is coming into us. You want to do this election tí Gani Fawehinmi ti contest nínú ẹ̀, he said the election was fraudulent. Jonathan lose the last election, ó sọ pé wọ́n rig ẹ̀ ni. Re-election ti Buhari, wọ́n sọ pé Àtíkù sọ pé wọ́n rig ẹ̀ ni. Eléyìí tó ń bọ̀, wọ́n tún máa rig ẹ̀ ni. How do you build on something that is nothing? You can try it. Now, ọkàn tó sọ lẹ́nìkan tó sọ náà pé a lè gba Yorùbá nation ní this year or pé election bọ̀ the next year, pé kọjú the after election and everything. I am not a proponent of one particular period pé báyìí báyìí ni wọ́n máa gba Yorùbá nation, ó yé yín? But what I believe in is if we all work together and put all our voice in one place, though a lè ṣe ná, ó yé yín? But if we cease to work against each other on this route pé this is what we want, that they stand by it. The Arab Spring, nobody knew what was going to come out of it. Ìgbà tí issue Russia bẹ̀rẹ̀ ní 89, They never knew it was going to result into the dissolution of Russia. Referendum tó ṣe fún Russia ní 1989 yẹn, it was for Russia to still be together. But a year after, without a referendum, Russia split up. So we should, Yorubas, we are architects of, we are innovative people. I don't know when we have to read one person's book, we have to follow one person's trail before we actualize our dreams. Those àwọn èèyàn tó lọ sí moon, ṣe rò pé wọ́n wo limitations ni? Tá bá dúró de the law of gravity, wọ́n ní dé moon now.
Ẹ ṣé bàbá wa, ẹ jẹ́ ká fún yín ní ẹ̀nà, ẹ jẹ́ kí a fún àlejò kejì náà, ká fún wọn láwọn náà láàyè.
Can I? Okay.
Káwọn wọn láyè náà, káwọn náà sọ tiwọn. Ó yá, bàbá wa.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ ṣé.
First of all, máa fẹ́ jẹ́ kí my brother here kan understand pé wàhálà tí Yorùbá ní kò ń ṣe just this 1999 constitution. I want to take you back to over maybe 1,000 years, my brother. If you don't know, you have to know that. Nínú ogun yìí náà,
Are you there, sir?
I don't have to be there because
Ẹ lè cite àwọn ìdẹ́rẹ́ quote yẹn, ẹ cite ẹ fún mi, sir. So I lè
Hold on, hold on, hold on. You don't have to be there. You don't even know who put Edona, Edona.
No,
It's the same thing you asking me, how did they put ABC together? Were you there when they put ABC? But today you're using that.
No, I'm sorry, I didn't ask you that question.
You're using the alphabet.
I said, no, I didn't say that. I said, can you cite me ibi tẹ́ fẹ́ quote yẹn 1,000 years
Of course, of course, we will tell you. We will tell you.
All right.
Yeah.
All right. Go ahead, sir.
Yoruba problem has been there for a very long time, over even more than 1,000 years, if you want to know.
Got it.
Even before the triangular slave trade, we've already been engaging with outsiders because the Sahara slave trade ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Okay? Wọn ò déédéé wá kó àwọn Hausa lẹ́rú. I hope you're following me. Yeah. Then inú ìjà yìí, yeah, ibẹ̀ ni wọ́n ti ọ̀rọ̀ Àfọ̀njá o tó ti wọlé o. Kò tí ì sí nǹkan kan tó ń jẹ́ gbogbo Nàìjíríà ńgbà yẹn o. I want you to understand where our problem is coming came from. Then after that, even before Àfọ̀njá or after Àfọ̀njá ni your Bishop Ajayi Crowther gan ó sọ nínú memoir. He was raided, captured and sold by these Fula people. Okay? Are you going to tell me? Mi ò ní kẹ́ down sí ìbéèrè mi o, because I want you to understand wípé kò ń ṣe constitution tẹ́ ń ká ìta kan tí gbogbo wa kàn ń sọ yìí ni problem wa. I want you to see how deep it is. Okay? Now, Bishop Ajayi Crowther ó find way ara ẹ̀ padà wá. Tí ò bá jẹ́ pé ó find ara ẹ̀ padà wá ni, àní ní Bible tá à ń kà yìí. Even in fact, Igbo, ní èdè Igbo, àní ní Bible tó ń translate sílẹ̀ sédè Igbo. Now, through ẹ̀ lọ́mọ ẹ̀ ní Herbert Macaulay yẹn. Okay? Now, tí ò bá sí Herbert Macaulay, yeah, ṣe rí Azikiwe lénìí ẹ̀ ni wàá máa rí o. Now, what are we talking about? Àwa Yorùbá kó sínú wàhálà kan tó jẹ́ pé ńgbà tá a lọ dìbò fún NCNC. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni o. Tí àwa Yorùbá, àwa ní majority tá a dìbò fún NCNC Azikiwe. Azikiwe dẹ̀ kó gbogbo ìbò ilẹ̀ Yorùbá tán, kò sí ẹ̀bẹ̀ tí wọ́n ò bẹ̀ pé wá jẹ́ ká make gọ́ọ̀mẹ̀ntì papọ̀. Kí ló ṣe? Ó sá lọ sí north, ó dẹ̀ lọ bá wọn. Òun tó yẹ kó jẹ prime minister yẹn, ó relinquish that post, ó dẹ̀ gbé fún Hausa. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ sáwa Yorùbá dèní eléní? Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn o, brother mi. Now, the same problem yìí ológun ti fẹ́ wáyé nsìn. Àwọn kan ń pariwo Obidient káàkiri nílẹ̀ Yíbò, bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nationalist or self-determination tí wọ́n mọ̀ wípé ogun ó ti délẹ̀ ẹ̀yìn ìkúlé wa, wọ́n ń pariwo the same person yẹn náà dẹ̀ tún ṣépè fún. Talking about Tinubu at this point in time is not about Tinubu anymore. It is about the Yoruba people. You have to see it that way. Now, ẹ ń pariwo pé no, there should be no election. One should not, gbogbo Yorùbá should not engage in election.
Then àwọn kan tó tún wà lẹ́yìn, àwọn few one tó dẹ̀ tún sọ pé àwọn máa engage yẹn, wọ́n tún pariwo Obi. So kí lẹ wá, ibo lẹ wá fẹ́ kí Yorùbá dúró sí gangan gan? Mi ò ní kẹ́ ẹ tí ì dá mi lóhùn o. Now, nílẹ̀ Ìgbò, wọ́n sọ wípé kí wọ́n má gbé billboard Àtíkù síbẹ̀ o. The only thing they are saying is wọ́n ò tẹ̀ gbọ́dọ̀ rí billboard Aṣíwájú ńbẹ̀, and you don't see it as a problem. You're still seeing your own person as a problem. Now you are at the same time, àwọn ẹmọ nǹkan táwọn Ìgbò tó wá ń sọ, wọ́n á tún wá máa sọ pé it's either Obi or Àtìkù, Obi or Àtìkù. Tẹ́ ẹ̀ bá tí gbọ́ slogan yẹn, kẹ́ tún lọ bèèrè. Then where does that leave you as a Yoruba man and in your own space? Now, a dẹ̀ tún wá ń sọ fún yín pé ẹ máa gbọ́, ẹ dúró náà, ẹ ní sùúrù. Now we are now telling you that this problem that we have is not just this 1999 constitution alone. It is a core, deep ethnic problem. Tá a bá dẹ̀ wà papọ̀ láàrin ara wa, both the nationalists and the politicians, we're going nowhere. So tí ẹ bá máa fẹ́ máa sọ ní sọ wípé ẹ ìwé tá à ń kà, constitution kan, ẹ lọ sí kóòtù kan, ẹ ṣe kinní kan, ẹ ṣì ń waste time ara yín. Ìtorí ẹ̀ la ṣe ní pé kí the good, bad and ugly of Yorùbá land kan papọ̀, ká wá máa wo bá ṣe máa solve problem yẹn. So wàhálà wa ó ti kọjá 1999 constitution, my brother. Ìṣe tí àwa Yorùbá ṣe máa papọ̀.
Bí Adébáyọ̀, ẹ jẹ́ kó ẹ má ìdáyọ̀, ẹ jẹ́ kó land ìdáyọ̀ fún yín lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó land.
Okay, mo okay, ṣẹ́rí mi sọ fún yín pé the problem Yorùbá ó wà limited to 1999 constitution or anything. Ó yé yín. I've also gone historical realm. I've talked about Awolowo here. Ó yé yín. When there was a referendum fún wa láti ní constitution láti wà within Nigeria during the Awolowo time in 1959. Ó yé yín. Now, ìgbà tó 1960 tó gba independence wa ní 1960, I always tell people, ìgbà yẹn amalgamation yẹn kọ́kọ́, amalgamation contract, ìgbà yẹn ló ti kọ́kọ́ ló ti end. Ìdáwọ́ kó end ní 2014 yẹn, that is not true. It was in 1960 ló end by láti gba independence wa lọ́wọ́ Britain, so we are not under British colonial rule anymore. Now, after independence yẹn, ó yé yín, we had a constitution tó ń govern Nigeria. Ìgbà tí Aguiyi-Ironsi dé tó suspend the constitution, tó nullify it, that was when the contract between the Yorubas and the rest of Nigeria, ìgbà yẹn ló end. Ẹ gbọ́ mi dáadáa o, because you fẹ́ sọ pé history a lè má máa present ẹ̀ bá ṣe fẹ́. Ó yé yín, everybody can read. Àti àwọn ìkan lẹ̀ Yorùbá, there are so many doctors, professors ní gbogbo ìdílé ń sìn. The constitution of Nigeria tó pa wá pọ̀, contract tó pa wá Yorùbá àti Nigeria pọ̀, the first batch of it ended in 1960 nígbà tá a gba independence, because amalgamation ló pa wá papọ̀ 1914. Gbà tá a gba independence kúrò ní British rule yẹn, that amalgamation has ended. Now, what contracted us together with the rest of the country in the 1999 1960 constitution, which we were ruling, ìgbà tó ti ṣe military coup, t'Aguiyi-Ironsi ti suspended, tó ti bẹ̀rẹ̀ Supreme Military Council, that was when that contract ended. From that time to this time, to àárọ̀ bá ṣe wà yìí, has there been any referendum with Yorubas and the rest of Nigeria?
Thank you. Like, can I come in quickly?
Ẹni sùúrù, ẹni sùúrù. Mo fẹ́ sọ pé ẹ jẹ́ ayọ̀rọ̀ constitution ẹ kúrò. Oye, it's not all constitution. Oye yín. Now, I am not here to talk about Tinubu, and I have no thing against him. That is his own problem. Bẹ́ẹ̀ ṣe ní opinion tí òun náà ní opinion tiẹ̀, so let him go ahead with it. Oye yín. What we are saying is this: in contract tó mú wa papọ̀ pẹ̀lú Nàìjíríà lénìí, we were fraudulently pulled to it and we have to detach ourselves from it. Now, báwo ló ṣe fẹ́ wá lo the same thing tẹ́ pè ní fraud, ẹ wá fẹ́ lò yẹn àti as a stepping stone to get yourself out of the whole thing? Because even ìyẹn gan, ẹni tó bá gbọ́ pọ̀ lórí gan, wọ́n lè question ẹ̀ pé you started on the false premises, false yìí ni. Ẹ wá fẹ́ ṣe constitution, ẹ wá ṣe election kan nínú election yẹn, àwọn Tinubu wá sọ pé ẹ wọ́n fẹ́ ṣe reform and everything. It's not gonna work.
Okay, can I quickly come in?
Ẹni sùúrù, ẹni sùúrù. So what I am saying, oye, this thing is an idea.
Just as the Arab Spring was an idea, just as the American Revolution was an idea, just as the Haiti Revolution was an idea, just as the Texas Revolution was an idea, even the Spanish Revolution was an idea. Nobody knew where it was going to end. And look at where they are today. They are better off than us. Why do you want me to then say that pé nǹkan tó wrong, tó wà faulty ni mo máa continue láti máa ṣe, which I have been doing again in the modern day since 1999? Our fathers, I would Afenifere, they've been doing it. Here we are today, zero like you are. Now, you said something earlier nípa pé tá bá participate nínú ẹ̀, tá bá participate nínú ẹ̀, tó bá end up sí zero again, which it will, do we then start clamoring again? Do we start all over again?
So can I quickly come in now? Yeah.
Yes, sir.
Okay.
Ẹ jọ.
Ó dà pé,
Ẹ wo mi one more minute bí mo ń lò ó.
Oh yeah. Okay. You actually didn't. I'm not sure you listened very well to that history tí mo give earlier on. Tí mo sọ wípé bí Azikiwe, bí a ṣe dìbò fá, bí àwa Yorùbá fi ṣe fi ọwọ́ ara wa ta ẹdúró náà, ẹdúró náà tí a fi lọ dìbò fún
Mo gbọ́ mo mo gbọ́ story yẹn.
Tá a fi dìbò fún Azikiwe. Then Azikiwe, yeah, ó gbé gbogbo ìbò Yorùbá, ó ṣe kí ni, ó lọ gbé lọ fáwọn North, ó lọ gbé ìjọba yẹn, ó gbé sọ́wọ́ Tafawa Balewa. Ẹ máa gbọ́ o. Then Tafawa Balewa débẹ̀, ó rí, ó rò pé ihun tóun máa rí kò wá rí. Òun ni àwọn Ìgbò ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe lọ ṣe military coup tó wáyé. Military coup tó wáyé yẹn, òun lẹ̀ ń rí sìn tó kó gbogbo àwa Yorùbá síbẹ̀. Òun mo ṣe ń sọ fún yín pé kí ló gbé Azikiwe, kí ló fún Azikiwe ní gbogbo ìbò yẹn tí ò bá ń ṣe àwọn so-called Yorùbá kọ̀ọ̀kan kan tí yóò wọ́n understand tó ń pariwo Zik, Zik nígbà yẹn? Awólọ́wọ̀ dẹ̀ pariwo títí, wọn ò gbọ́. Is the same thing what is happening now. Ẹ máa gbọ́, torí ẹ̀ ń sọ̀rọ̀ pé you are talking about this constitution, but you don't even know how this constitution even came about. You as part of the Yoruba people, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, you part of the Yoruba people Tẹ believe pé you know exactly what it is.
One minute ni mo wò.
Wọ́n ń pariwo Zik, Zik, Zik of Africa. Wọ́n dẹ̀ dìbò fún Zik tán. Zik dẹ̀ gbé gbogbo ìbò yẹn, ó lọ gbé fún Haúsá. Haúsá dẹ̀ ohun tóun dẹ̀ believe pé òun máa rí kò rí mọ́. Òun làwọn ẹgbẹ́ àwọn Ìgbò wọ́n ṣe lọ ṣe coup yẹn nìyẹn. Coup tán ṣe, òun ló sọ wá di unitary system of government tá à ń lò dé ní eléyìí. Ẹ wá ń pariwo ń sìn wípé àwọn kan wípé kan lọ change ẹ̀. Tí ò bá jẹ́ àwa Yorùbá tá a lọ, tá a ní tí ẹnu wo òkò, tá a dẹ̀ ṣe a lọ dìbò fún Ìgbò instead of ká dìbò fún Yorùbá ẹgbẹ́ wa ńgbà yẹn, kí ni wàhálà tá a kóra wa sí? Is the same thing that is happening now and people still don't get it.
Okay,
Okay, ẹ wá sọ last, last, please, please. Ẹ wá sọ pé you are still talking about a constitution pé tí ò da. So there is no argument that you and I agree now that the constitution is not good. There is no any argument in that. But we are telling you, how do you want to take that constitution out? You are only saying, oh, yẹ kán ṣe bẹ́ẹ̀, kò yẹ ká lò ó, kò ṣe bẹ́ẹ̀. That's what we are telling you. You are not giving a clear.
sir.
You are not giving a clear roadmap.
Let him land, please. Let him land. Let him land.
You are not giving a clear.
Yes, sir.
You are not giving a clear roadmap.
Ade, please. Ade, let him land. Let him land.
I don't know. I don't know.
Let him land.
You are not giving a clear roadmap how that constitution can be aborted. But we are telling you that we know if there is a problem in that constitution, it's not right for we Yoruba people, but we have to go through the process. That through the process here, like one song say, but you cannot explain yourself to tell you, and you are actually misleading quite a number of Yoruba people because you don't understand it. Because your premise, yeah, your mindset yẹn, tá a bá ṣọ́ra, ó máa kó ọ̀pọ̀lọpọ̀ sí wàhálà. The same thing tó ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Azikiwe àti Awólọ́wọ̀, òun ló tún máa ṣẹlẹ̀ ńsìn tẹ́ ẹ̀ bá ṣọ́ra. And we are telling you and you're not getting it. Thank you.
And I'm saying that pé ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ látàárọ̀, it's all lies. Irọ́ lẹ̀ ń pa. You don't know the future. The future pé Tinubu kan máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, you don't know.
We are not talking about the future here.
Hold on.
We're talking about what has to be done. Jẹ́ kó débẹ̀ tán. When you are talking about future, yeah, you don't work.
You Please. Ẹ please. Please. Ẹ jẹ́ kí n máa mọ̀jọ́ ìkíní ẹnu mo yẹri mo fẹ́ kí n máa yẹ mo fẹ́ kí ọkọ̀ máa lọ.
Okay. Now, Sherry, what I'm saying is this: what you are saying is all lies. Again, I will say it again, it's all lie. Example, we live by experience.
Experience ló máa ń kọ́ wa bá máa ṣe move life wa. Nǹkan tẹ́ ń sọ yìí, we did it in 1999, 1918, 1999. Didn't we do it? Tó gbá Ọbásanjọ́ síbẹ̀, what is the outcome? Have we forgotten? Okay, ẹ̀ ń sọ̀rọ̀ pé kí ni pé wọ́n máa ṣe constitution, wọ́n máa ṣe constitution. Didn't Ọbásanjọ́ write the constitution tó dẹ̀ fi third term sórí ẹ̀ pé tẹ́ bá fẹ́ gba kínní, òun fẹ́ lọ third term? Wasn't that a Yoruba man with the same idea pé kó ṣe restructuring and everything? Did we get it? Ẹni sùúrù, Jonathan did the same thing. He said pé tí òun bá máa effect ẹ, òun gbọ́dọ̀ wọlé first. Afẹ́nifẹ́re was saying that pé ẹ dìbò fún Jonathan, dìbò fún Jonathan, dìbò fún Jonathan. Ẹ̀yin pẹ̀lú Tinubu tẹ̀ ń polówó bíbá yìí, òun ló pé rọ́rọ́rọ́ pé Buhari ló gbọ́dọ̀ sọ̀rọ̀, Buhari pé náà Buhari ló máa ṣe, Buhari ló máa ṣe kíni kankan. Now here we are. Now you are now coming in here to start selling the same Tinubu. Oye, I don't want to go to Tinubu issue. Ẹgbẹ́ Tinubu sẹ́gbẹ̀ẹ́. Oye, the issue is corrupt. Let us be sincere to ourselves. This is an idea. Idea ni. Constitutional reform pé ọmọ a lè gbà through the courts and everything is one route, but is it visible? No. Why? The system is corrupt. Oye yín, the other route is the political way tẹ́yìn proponent nsìn, but the fact is this: can we get it that way? Do you have the clairvoyance to know? No. You are also gambling. Ẹ̀yin náà ta tẹ́tẹ́ ni. Now àwọn náà sọ pé there is one tẹ́tẹ́. Ẹ gbọ́ mi o, there is one tẹ́tẹ́ tí a lè claim pé yes, àwọn Igbo ti ṣe rí, pé Igbo ti try ẹ̀ kíníkan kíníkan kíníkan. But when the Igbos were trying it, Nigeria was a new nation. We have this imagination, oh my God, Nigeria, kíníkan, green, white and green, òyìnbó ti fún wa ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti gun ẹṣin ní kíníkan àti ṣe kíníkan fúnra wa àti kíníkan kan. We still have that illusion. We are in that illusion. Awolowo himself was having that illusion because Enahoro told him not to sign up for Nigeria, that let us get our own independence and be gone. But he said no, let us wait for our brothers in the north. Òun lọ̀rọ̀ tẹ́sán lẹ́ẹ̀kan yẹn. I know the history myself. I might not present it the way you are presenting it. So ẹ má jẹ́ ká máa tún issue fúnra wa. It is all lies, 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 lies. Ẹ hold on, hold on, sir. We are all trying, bringing ideas on how things can happen. Hold on, sir. On how things can happen. Now, is it 100% set in stone? That's the question. Do you know? No. Do I know? No. But let's give it a try. The Arab Spring was a trial and it succeeded. The American Revolution was a trial and it succeeded. The Spanish Revolution was a trial and it succeeded. Even the issue in South Sudan was a trial and it succeeded. Ẹ ṣé.
So I will ask you one question, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ Tinubu. I am not about Tinubu.
No.
Ẹjọ ẹyẹ adájú, ẹyẹ adájú, mo tó dàgbà lè lo time tí yín pé because Mr. Adégbàyí ló bí 4 minutes. Mo fẹ́ ẹjọ ẹ bá ti sọ̀rọ̀, àwọn adíkọ́là lórí line kẹtọ́ wa, ẹ jẹ́ adíkọ́là lórí line. Ẹjọ bá caller, caller, ẹ sọ̀rọ̀.
Ok, ẹ pé tó àbá ẹjọ, mo kàn fẹ́ dá sí ètò tó lọ lọ́wọ́ náà ni ó ní ìkànnì fẹ́ pè lọ́wọ́ Mr. Taju.
Yes, sir.
So ìbéèrè mi ni pé ìgbà tó ń sọ̀rọ̀ pé ká tẹ̀lé Tinubu, ká gbé Tinubu débẹ̀ kó lè ṣe kọ́ńtà fẹ́ fún wa. Ìbéèrè mi ni pé ṣé mọ̀ pé ní 1999, nígbà tí àwọn Afẹ́nifẹ́re tó dá AD lẹ̀, tó fi AD yẹn wọ́n dálẹ̀ gẹ́gẹ́ bí party ọmọ Yorùbá ni. So tó dẹ̀ fi gbogbo àwa gbogbo ìgbà yẹn náà fi dìbò fún Tinubu náà, tí Tinubu náà fi jẹ́ gómìnà the first time ní Lagos State. So the same Afẹ́nifẹ́re yẹn ń sìn and the same party tàfẹ́nifẹ́re dálẹ̀ ń tó dálẹ̀ ńgbà AD yẹn fún ọmọ Yorùbá yẹn, òun náà the same Tinubu yìí náà ló ba gbogbo party yẹn, ló ba party yẹn jẹ́, tó form party bíi tiẹ̀, tó gba Afẹ́nifẹ́re sẹ́gbẹ́ kan. Till now, the same thing ló ṣe ń ṣe. And again, Tinubu tó ń sọ̀rọ̀ pé Tinubu, Tinubu, Tinubu yìí, kí Tinubu kí ló fẹ́ ṣe tó bá débẹ̀? Kò lè ṣe anything. Ìmọ̀tara ẹnìkan ló ń bá lọ bẹ̀, kì í ṣe ọmọ, kì í ṣe kan, kì í ṣe pé ìyà jẹ Yorùbá àbí Yorùbá nídìí kankan ló bá lọ bẹ̀, because ìgbà tó gbé Buhari wá, tó wá ń kàpé fún Buhari, ó promise Yorùbá pé tó má dìbò fún Buhari, tí Buhari bá débẹ̀, ó máa ṣe.
Restructuring, restructuring, sir.
Ok, ṣé restructuring yẹn ń sìn láti ìgbà tí Buhari ti débẹ̀ ń sọ̀rọ̀ pa ìmọ̀ àbọ̀n ti ṣe ń sìn? Tẹ́nìkan wá ṣe ń sọ pé ká máa tẹ̀lé Tinubu, pé tí Tinubu bá débẹ̀, òun ló máa ṣe nǹkan tá à ń fẹ́. Tinubu ń lọ bẹ̀ fún selfish interest jẹ́ ní, kì í ṣe pé ọmọ Yorùbá ló bá lọ bẹ̀. So best way ni pé Yorùbá ká dúró lórí ọwọ́ wa, Yorùbá nation làwọn bá lọ lọ́sí, kò sí nǹkan tó fà á pẹ̀lẹ́ election. That's my own opinion. Ẹ ṣe gọ́ta.
Ẹ ṣe gan, ẹ ṣe kọ́lá. Mẹ ẹnjìnìá Tajudeen, ẹ bá dáhùn, ẹ ṣe bá bẹ́ẹ̀ ṣe ẹ̀yẹ ló
Nǹkan lọ́rọ̀ kan ṣáà, nǹkan tẹ́ fẹ́ béèrè ni wípé ṣé tó bá débẹ̀, ṣé ó máa ṣe nǹkan tá à ń fẹ́? Yeah?
And then pẹ̀lú nǹkan tí Mr. Adégbàyí sọ, ẹ máa sọ gbogbo ẹ̀ together. Time ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, mo ti wo time ti bẹ̀rẹ̀.
Yes. Number one, tó bá débẹ̀, ǹjẹ́ ó máa ṣe? Gbogbo èèyàn ló ń máa ń bẹ̀bẹ̀ fọ́mọ. Tóyún bá dé, Ọlọ́run ló máa ń decide èyí tó máa jẹ́ akọ, èyí tó máa jẹ́ abo. But the antecedent tá a ti rí nínú Tinubu ni wípé
Wọ́n bá kọ́.
ó máa wà wípé
Ẹ̀rọ kọ́lá, ó dùn náà.
A kò ní lé ọmọ burúkú
Ẹ má ti dá sí wọn wà lẹ́yìn kí ẹ kó sọ̀rọ̀ débi kan kẹ́ tó dá sí, ẹ má bínú.
Hello, Mr. Ade.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, kọ́lá. Ẹ yẹ kí ẹ yẹ ẹ hold on.
Now, kí ni wọ́n ti ṣe tí a fi mọ̀ wípé ó ti di dandan?
Hello, Mr. Amobi.
Ẹ hold on, Mr. Tajudeen sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ hold on, kọ́lá.
Okay.
Ẹ hold on.
Ohun tí wọ́n ta mọ̀ tán ti ṣe tẹ́lẹ̀ rí ni wípé nílẹ̀ Yorùbá, ṣé ẹ máa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ governor tán dìde, ṣé ní Ọ̀ṣun State ni, ní Èkìtì State ni? That's what we call human capital. Yeah, he has taken part in that their leadership role, and ó dẹ̀ make sure pé òun dá ẹgbẹ́ sílẹ̀ tó fi jẹ́ pé ó wá fi capture gbogbo South West. Ẹ̀kejì, ìkẹta, ó dẹ̀ tún wá sọ wípé wọn ò gbúdọ̀ fi ilẹ̀ Yorùbá ṣeré. That statement on its own, based on that yẹn làwa ṣe wá sọ wípé Yorùbá ló kàn yẹn. It is now left for us to now say, what are you going to do for the Yorùbá people? Ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ máa láta láti máa béèrè kọ́ ni pé ṣé ó máa ṣe. Nǹkan tó yẹ kí gbogbo wa máa béèrè ni pé ohun tá a fẹ́ kó ṣe fún wa rèé. We should all now turn to nothing but a pressure group to say, ẹnu ẹ náà ló fi sọ wípé Yorùbá ló kàn. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá ló kàn yẹn, ohun tí Yorùbá dẹ̀ ń fẹ́ rèé. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Afẹ́nifẹ́re yẹn tó jáde síta. Kí náà ṣe? Wọ́n kà á, nǹkan méjì náà béèrè. Wọ́n ní security and restructuring. But before káwọn bàbá yìí tó jáde, àwa náà dẹ̀ a list gbogbo nǹkan tá a fẹ́ pé kó ṣe fún wa. Ohun tá a fẹ́ pé kó ṣe fún wa yẹn náà ni gbogbo là ń expect kí gbogbo ọmọ Yorùbá kọ́ máa rí echo sí etí ẹ̀ pé ohun tá a fẹ́ kó ṣe fún wa rèé. Tó bá wá débẹ̀ tán, gbogbo àfojú ara wa rí. But ó wà much more easier for me to work to Bola Ahmed Tinubu than Atiku or Peter Obi. Why? Because elédè wa ni, ọlọ́rọ̀ wa ni, ìlú kan náà, ẹ̀yà kan ni wá. So that is very easy for us to even choose in Yoruba World Congress. That is one.
Ẹ jẹ́ ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ ẹ hold on, ọyọ adájú.
Then
Ẹ má bínú.
Yes, sir.
Kọ́là kan wà lórí line. Mo fẹ́ kí wọn pẹ́. Ẹ jọ, kọ́là láti ìlú Amẹ́ríkà, wọ́n wà lórí line. Ọyá kọ́là, ẹgbọ́n òsókè láti Canada, olú láti Canada, ẹ káàbọ̀ sórí ìtìsà. Ọyá, ẹ sáré béèrè pàápàá.
So ẹ jọ̀ọ́, mo ti ń wo ètò yìí láti fi fún ìgbà díẹ̀ nísìnyí. Mr. Tijani, ẹ̀yin gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ o, àbí Mr. Taju?
Tájù, ẹnjìnà Tájù.
Bro Taju.
Ẹnjìnà Tájù.
Taju, ẹ̀yin gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣẹ́rí gbogbo argument yín. Number one, mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ ro kinní yìí without any bias. Mo fẹ́ kẹ́ think. Ṣẹ́rí Nàìjíríà, ìlú Nàìjíríà tá à ń sọ fẹ́ kúrò bẹ́ẹ̀. They think of àwọn politicians yẹn, they think of number one, loyalty to their party, then loyalty to the country, which is the other way round. Níwà Amẹ́ríkà àti UK tá à ń wò yìí, First of all, it is loyalty to the country and then loyalty to the party. So it should be loyalty to your Yoruba race. What is going to benefit your Yoruba race? And then you can begin to think of the party politics of it. Mo ń sọ pé àwọn àgbà wa Awólọ́wọ̀, wọ́n miscalculate. Mo sọ pé àwọn kan máa regret pé he thought the one Nigeria will be an opportunity for the black race, not just Yoruba race. Èyí náà ni pé free education tó tí ó tó dálẹ̀, ó benefit gbogbo oríṣiríṣi ethnic groups tó wà Nàìjíríà, not just Yorùbá people. Gbogbo legacy tó sílẹ̀, kò sẹ́ni tí ò benefit. He did it because he had a good conscience, good will, but àwọn kan truncated, military people truncated. Àwọn ọmọlábẹ́ Yorùbá kan disappointed. Nísìnyí, iná Azikiwe náà ó ṣe mistake. Ó collaborate pẹ̀lú àwọn Haúsá, ó miscalculate. Nísìnyí, àwọn present Igbo people ń sọ pé wọ́n agree pé forefather àwọn náà ṣe mistake yẹn, Azikiwe ṣe mistake yẹn. We have to look beyond that and forget all that. Ká forge forward. Nísìnyí, number two, constitution tó fi operate in Nigeria lẹ́nu, that fraudulent constitution. Ṣé àwa wà ń bẹ̀? Àwọn ọmọ Yorùbá mẹ́rin ló wà ń bẹ̀ nígbà táwọn Haúsá yẹn kọ, nígbà táwọn Fúlàní kọ constitution? Kò sí. They did it to benefit their people, which eventually did not even benefit anybody. A lè ń pè wọ́n lẹ́ẹ̀mẹ́wàá pé okay, ẹ jẹ́ ká jókòó ká kọ new one tó máa include gbogbo ethnic group, tó máa include gbogbo, tó máa favour everybody, tó máa wà inclusive. Wọ́n refuse, wọn ò jẹ́ ká jókòó. A dẹ̀ mọ̀ pé document yẹn wà faulty. Why tí àṣekúkú ja ìjà yìí lẹ́ẹ̀kan náà?
Ok, ẹ ṣé caller, ẹ ṣé caller, caller, ẹ ṣé caller. Hello caller, hello caller, hello caller, hello caller, hello. Ẹ ti bèrè question yín, caller bá ní ẹ ti pẹ́ jù, àwọn ti pẹ́ jù. Ah, no, ó ti pẹ́ jù. Ah, ó yẹ ká parí program yìí 2:30, 2, 2.5 hours, ẹ ká parí ẹ ti dó.
Document tí wọ́n fẹ́ tí Tinubu fẹ́ lọ contest yìí, contesting under that document is extending that illegitimacy.
Ok, ẹ ṣé.
The teaching of people or the ethnic people of Nigeria and extending it, and kò lè change. Tó bá dẹ̀ láti change it, tó bá débẹ̀, wọ́n máa dógun lẹ̀. Ogun yẹn ń sìn, ẹ jẹ́ ká jà ń sìn. Ẹ jẹ́ ká jà ń sìn.
Ẹ ṣé caller, ẹ ṣé.
Ok, ẹ jẹ́ ká ṣe kínní pápápá. Now,
Ẹ ṣé caller, ẹ ṣé caller náà.
Wọ́n máa ṣe é léṣe yẹn, àwọn ìwé máa ṣe é léṣe.
Ẹ ṣé caller, àti gbọ́ caller. Ẹ jọ, ẹ ṣé gọ́ọ̀lù mi. Àwọn yìí mi wà ẹ ó dàn ẹ̀yìn àtàjù àbálẹ́gbà, ẹ jẹ́ ká gbọ́ gọ́ọ̀lù mi. Ẹ jọ, ẹ jọ àti pé ẹ jọ, ẹ jẹ́ ká máa fúnra wa ní 2 seconds. Mo wo gbogbo nǹkan bí mi ò lè àlè dá. Ẹ ṣé caller, thank you. Ẹ yẹ pé ẹ jẹ́ ẹ jẹ́ dúró. Èèyàn kan pè mí, ìfẹ́ máa kọ́ ọ̀tọ̀ ọmọ lẹ́nu. Èèyàn kan pè tó pé tó yẹ ká ẹ di program yìí padà pé 2.5 hours, bó ti ń ju 1.5 hours lọ́nṣìn. Bàbá kan pè ní Bàbá Lẹ́gbàá. Mo fẹ́ gbé gbogbo ẹ̀ together. Bàbá Lẹ́gbàá, pé padà, ẹ jọ, kódà kí wọ́n lè answer. Bàbá Lẹ́gbàá, ẹ sáré pè wọlé padà. Bàbá Lẹ́gbàá ń bọ̀rọ̀ mi so that. Lọ́jọ́ ní orí kí ní bí mọ́. Bàbá Lẹ́gbàá, ẹ sáré pè lórí àwọn fẹ́ dáhùn fún wọn. Bá ti padà, ẹ jẹ́ àyè máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jẹ́ atájù, ẹ jẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Okay. Now, àwọn sister wa béèrè pé because of the constitution.
Wọ́n ti, Bàbá Lẹ́gbàá, wọ́n ti ń pè padà, ẹ má bínú. Bàbá Lẹ́gbàá.
Ẹ káàlẹ́ o.
Ẹ káàlẹ́ sà, God bless you. Yes sir, ẹ ṣé sà. Ẹ fẹ́ bá ẹ fẹ́ bèrè question, ẹ fẹ́ dáhùn sí.
Ẹ̀yin èèyàn wa méjèèjì, ẹ kú iṣẹ́ Olúwa, gbogbo yín lẹ right.
God bless you.
Ṣùgbọ́n kókó kan ní afẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ òwò àti ẹnìkìnní tó sọ̀rọ̀ àti ẹnìkejì tó sọ̀rọ̀, kókó kan ní kẹ́ ẹ jẹ́ ká jọ wò. Kò sẹ́ni tó oppose Yorùbá pé kí Yorùbá débẹ̀ yìí, ṣùgbọ́n kinní kan ní mo fẹ́ kẹ́ ẹ mọ̀: election náà fẹ́ ṣe, kì í ṣe selection o. Hello?
À ń gbọ́rọ̀ yín sà.
Hello?
À ń gbọ́rọ̀ yín.
Kò sí nǹkan tí o lè ṣe tẹ́ ẹ lè fi defeat ẹ tó bá gbọ́n jù yìí lọ. Ṣẹ́gbọ́n.
Kò sí ohun tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè fi defeat jẹ́ tó bá gbọ́n jù yín lọ. Tí a bá ti gbọ́n jù yín lọ, ó máa lọ dúró dè yín bì kan ni. Ṣòtì tẹ́ ẹ bá dẹ̀ wo bá àti ìjọ tá a ti ń bà bọ̀, tẹ́ ẹ bá wò ó ìgbà tá a ti ń bà bọ̀ náà, ibi tí a ti ń bà bọ̀ náà, ibẹ̀ náà ló máa já sí. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. Tẹ́ ẹ ti gbọ́, tí Yorùbá bá wà níbẹ̀, ó dáa. But election tó ń ṣe lọ yìí, ìtọ́ fẹ́ ṣe yìí, election tó fẹ́ ṣe yìí, mo fi 100% dá yín lójú pé kò ní ṣe for Yorùbá. Kí ni sọ ju yẹn lọ?
Ẹ ṣé bàbá.
Ẹrù rẹ o.
Ẹ ṣé bàbá.
Ẹrù rẹ o, ẹrù dáadáa o, torí tẹ́ ẹ bá tọ́ lẹ̀ tó máa wà recorded o. Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ẹ ṣé bàbá. Ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa star, Honorable Deji, Honest Deji, mo dúpẹ́ gbogbo star, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa star lálẹ́ yẹn, ṣé gan. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ appreciate David Hamilton tẹ́ ẹ fún wa star. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa star, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́ gan, ẹ ṣé gan. Ẹ jẹ́ adájọ́ ẹ bá.
Okay, ẹ ṣe gan. Àwọn sister wa sọ̀rọ̀ nípa constitutional change yẹn, òun náà la dẹ̀ ti ń sọ látàárọ̀.
Adóríṣà náà, ẹ ṣé.
Now, a sọ wípé kó ó kó dáa, gbogbo wa, we all agree that that constitution is wrong. In fact, based on that constitution la fi bẹ̀rẹ̀ self-determination yìí. We not arguing about that, but nǹkan tá à ń sọ ni pé process tá a máa fi get that constitution down, kò ń sọ̀rọ̀ ká kàn máa sọ̀rọ̀ ẹnu nìkan ọ̀ ká ní pé káwọn èèyàn jáde kán wá lọ protest nìkan. Ṣé ó yé ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà ni, nílẹ̀ Yorùbá ni? No. So ṣé grassroots awareness wa, ṣó ti tó, ṣó ti kó, ṣó ti wọnú ilé, ó ti dé oko, ó ti dé gbogbo ilẹ̀ káàkiri? No, it's not. So àwọn very few ni. In fact, representative wa wà Nàìjíríà ń sìn now, members wa wà Nàìjíríà ń sìn now. Wọ́n dẹ̀ mọ̀ pé àìmọye ibi tẹ́ máa lọ, tẹ́ bá sọ pé Yorùbá Nation, wọ́n kàn máa máa wò ni. That is not, it's not. So àwa tá a wà nílùú òyìnbó ń bì í ni la gbé sórí. Òun la ṣe ń sọ pé reality yẹn on the ground ó wà, it's not there. Now, process how to get that constitution changed, or tí gbogbo àwọn regional section gbogbo ilẹ̀ Nàìjíríà yẹn, àwọn náà lè come together láti sọ pé, "Look, oh, we don't want this constitution anymore." For example, South West máa ṣe the same, àwọn South South, àwọn South East, tí gbogbo wọn bá ti ń agree pé kíní is not right, and ó tẹ̀ tí ń débẹ̀, of course, and that is how they can now be able to change it from the top. But ká wọ́n máa sọ pé lọ́ọ̀yà kan àbí judge kan ní kókàn declare yẹn, no, eré ọmọdé nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká àti kọjá yẹn o.
Ẹ̀yà dájú yẹn kan ẹ kí mo bàbá gbogbo àyè tó wọlé èèyàn kan béèrè lọ́wọ́ yín bíi ni pé Mr. Paul láti Cambodia, wọ́n ní tẹ́bàtà lọ́pẹ́ ẹ̀ fẹ́ Yorùbá, wọ́n ṣe bàbá Tinubu ní ìbátẹ́fẹ́ tẹ́fẹ́ vote fún.
Pé tá a bá ń sọ pé à ń fẹ́ Yorùbá, ẹ jẹ́ kí ẹ tún sọ náà, ẹ tún question yẹn
Wọ́n ṣe Tinubu ló fẹ́ vote fáwọn ní.
Pé ṣé Tinubu fẹ́ pé ká vote fáwọn?
Wọ́n ẹgbẹ́ fẹ́ Yorùbá, pé ṣé irú Tinubu ni Tinubu gangan
Ẹ dúró náà, kí ni ṣé Tinubu, ṣé bàbá Tinubu ò ń ṣe Yorùbá?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má answer, mo fi pé kí answer question yẹn.
No, I will answer it. It's a very good question. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè, kí everybody wá béèrè, ṣé wọn kì í ṣe Yorùbá? Ẹ ṣé bàbá Tinubu yẹn náà, ẹ ṣé ń gbà tí wọ́n gbé Fáṣọlá lẹ̀, wọ́n ń ṣe Yorùbá? Tán gbé Fáyẹmí sílẹ̀, ṣé wọ́n ń ṣe Yorùbá? Tán gbé Arẹ́gbẹ́ṣọlá lẹ̀, ṣé wọ́n ń ṣe Yorùbá? In different different states, even Kwara State, even ní Edo State, ṣé wọ́n ń ṣe Yorùbá? Why now táwa fi ń sọ pé okay, nítorí pé ó ti jẹ́ aṣíwájú Tinubu from Lagos State?
Ẹ ṣé bàbá, ẹ jẹ́ ká gbé Petro Adé, ẹ jẹ́ ká gbé Mr. Omiwayi wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n ṣe yẹ̀yẹ́ kan. Yẹ̀yẹ́ is on a more factual note, no, but it's more of a joke tí máa ń sọ. And ó dẹ̀ dẹ̀ lórí ọ̀rọ̀ tí daddy tó sọ̀rọ̀ last year tó sọ̀rọ̀ nípa ẹ̀ pé ibi tí à ń lọ, wọ́n ti ṣá àwọn tó gbọ́n jù wá lọ, wọ́n ti wà ń bẹ̀. Ṣe rí ní 1998, 1999, nígbà tá à ń pariwo restructuring, Yorùbá ní àwọn Abíọ́lá ni ó yẹ kó jẹ president, so Yorùbá ló gbọ́dọ̀ débẹ̀. Kí ni àwọn northerners ṣe fún wa? Wọ́n gbọ́, okay, yeah, ẹ lọ mú ẹni Yorùbá wá, and the next president of Nigeria jẹ́ Yorùbá.
just to compensate you Yoruba people for Abiola. So while we were running around, tá à ń ṣe SDP, I mean, tá à ń ṣe AD, PDP, Ọbásanjọ́, kìnìkan kìnìkan, àwọn mọ́là wọ́n gbọ́n jù wá lọ. Ẹ bá rò pé àwọn gbọ́n jù, wọ́n gbọ́n jù wá lọ. They were writing the constitution, ìwé tó máa govern ìlú. President kọ́ ló ń govern ìlú, president administer constitution. Ìwé tó máa govern, tó máa rule ìlú, àwọn kọ́. Wọ́n tailor ẹ̀ to their own taste, to their own fashion. We were doing politics. Politics náà lẹ́yìn tí bẹ̀rẹ̀ again yìí, the same game tó play pẹ̀lú kí ló kọ́ ẹ̀, Awólọ́wọ̀, oyè yín, tó lo mathematics. Why are we being fools? Nígbà tí wọ́n ṣe tó da gbogbo Nàìjíríà rú ńgbà yẹn, tí the war and everything, kí ló mú àwọn bàbá tèmi and àwọn ìyá mi láti follow Nigeria dogmatically without thinking? Go on with one Nigeria. Ẹ mọ rántí kí ni ẹ go on gbà yẹn, go on with one Nigeria. That was the illusion tó kó sí wọn lórí. Now, adúpẹ́ lọ́dọ̀ náà, illusion yẹn ti fade lórí títí wa, but it's so annoying ká wá máa rí pé some people are now trying to go back there. We ẹ̀ ń sọ bíbá èmi náà sọ pé constitution yìí ó wà fraudulent. Why are you trying to say that ẹ jẹ́ ká yìí pamper ẹ̀ bẹ́ẹ̀? Ikọ̀ tá ti pamper all this while, tó yẹ pé kí ni ó wà tailored fún àwọn èèyàn kan. When we were fools, when we Yorùbá, when we were being fooled láti máa ṣe election, àwọn kọ constitution. Nísìnyí ẹ tí wọ́n sọ pé ẹ jẹ́ ká yìí máa lo constitution náà bẹ́ẹ̀. Why can't we just sit down and that sọ pé, okay, on this premises o, on the premises of this constitution, we are not going forward and we are not going backward. We are staying here until we get this thing right. Ṣẹ́rí, why tí mo ṣe fẹ́ ká sọ̀rọ̀ nípa.
Mr. Adegbaye, but Mr. Adegbaye, Mr. Adegbaye, My own problem tí mo ní ni pé, how do we do it?
Sir.
Because One, mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà, mo ṣe rí, mo fún yín pọ̀ àwọn point kan lẹ́ẹ̀kan yẹn nípa àwọn nǹkan tó ti happen, nípa ọ̀rọ̀ bóyá I go into bóyá àwọn pé kàṣà pé ká mọ́ gbà ká dá gbogbo everything rú.
Yes, sir.
Mo sọ nǹkan tó ẹ̀ ń díẹ̀ ní gbogbo àwọn ìlú wọ̀nyẹn tẹ́yìn náà dẹ̀ mọ̀ ìlú wọ̀nyẹn. Ṣé kò yẹ ká gbọ́n mú ká gbọ́n ta ní time around pé ká gbọ́n mú ká gbọ́n ta? Is it by a kò sọ pé no, nǹkan tó gbà ká wà lójú kan àbí ká ní plan A, B, C, D, Z? But torí pé tá a bá kàn wà lójú kan tá a ṣe the necessary thing, ṣé ń gbọ́dọ̀ mi, wọ́n fi pé a kàn wà lójú kan ló forever ni. Torí pé now, nǹkan tẹ́mi mọ̀ ni pé now mo ní 100% confidence pé a lágbára àti fèsì alọ́pàá fẹ́ jà àti fèsì gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Ẹgbàgbé yẹn, ẹ dúró yẹn dànù. Báwa kọ̀ pé a ní kíní kan táwọn kan bá kàn kan kan wọn jẹ ó mi pé àgbẹ̀gbẹ̀ afẹ́fẹ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, àlágbára yẹn, àlágbára yẹn. Bẹ̀rẹ̀ wá pé kí la fẹ́ ṣe láti bọ́ kúrò lóko ẹrú yìí, tí pé a mọ̀ pé ìyà ń jẹ wá àti fẹ́ kú bọ́ kúrò lóko ẹrú yìí, torí pé a fẹ́ kú pé a fẹ́ kú lóko ẹrú yìí, pé a gbé ogun fẹ́fẹ́ kan, àlágbára yẹn, a ní agbára yẹn láti fẹ́ fúnra wa jẹ nìkan lókù.
Olóòtú, ẹ jọ̀ọ́, ṣé mo lè
Ẹ bá mi lọ, that question was mine, sir.
Ẹ̀yin méjì fẹ́ kí answer question.
Olóòtú.
Ẹ jẹ́ kó sọ.
Olóòtú, ṣé mo lè
ẹ jẹ́ kó.
Ṣé mo lè lọ first àbẹ́yìn fẹ́ lọ?
Ṣé Nígbà tí ẹ ń bẹ̀rẹ̀ láti rí i pé, ṣe rí, the politics of today tó wà Nàìjíríà, ó yé yín, is based on the constitution tó wà on ground, ó yé yín. If we don't change that constitution, we will keep on circling this kini wagon, the circle yìí lọ. Báwọn bàbá Afẹ́nifẹ́re, why did they say that pé àwọn ò ṣe Tinubu? Though I'm not subscribing to the politics, ó yé yín, but ẹ ká wò in all fairness. They said they want Obi because of fairness and equity. Even baba kan ṣe analogy kan, okiloko ẹ, this guy, he was making an analogy pé ọmọ ẹni ò lè ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, which is nǹkan tí gbogbo àwọn Yorùbá ń sọ, ó yé yín, fine. Ọmọ ẹni ò lè ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi di ọmọ, but if we want to be fair and just pé Nàìjíríà yìí or constitution tẹ tá à ń lò yìí títí gbogbo wa ni, Ẹ jẹ́ ká fojú inú wò, ká wà sincere pẹ̀lú ra wa náà. Ṣé àwa ló kàn ni? Àwa kọ́ ló kàn, àwọn Ìgbò yẹn ló kàn. Tá a bá fẹ́ wà fair and just.
Mr. Adegbayi, Mr. Adegbayi, mo ń bọ̀. Mo tá ní mo máa dá sí nsìn. Inú mi dùn pẹ̀lú nǹkan tó wà pẹ̀lú, inú mi dùn gan lálẹ́ yìí pẹ̀lú argument tó wà pẹ̀lú lálẹ́ yìí, pẹ̀lú discussion wa lálẹ́ yìí, so discussion lálẹ́ yìí, inú mi dùn. Ṣé rí, most of the majority àwọn tí à ń ṣe Yorùbá Nation yìí, àwa sincere to ourselves. Mo ń bọ̀, bàbá mi, àwa sincere to ourselves. A kàn ń nǹkan mi, dream mi tí ò lè ṣe ní ọdún 10 lé ní la kàn máa ń sọ pé ó lè ṣe, ó lè ṣe, ó lè ṣe, ó lè ṣe. La kàn ń a dẹ̀ ti rí àwọn kọ̀dọ̀ àbùsùn ilẹ̀ Ìgbò àdìgbò kọ̀dọ̀ àbùn wọ́n tí ó bá ń sọ á jẹ́ pé ìwọ gan ni enemy, but pé a face reality now. Mo ń bọ̀, bàbá mi, ẹjọ́ ju èyí máa gbé wọlé. Mo ń bọ̀ o, ẹ má ti ẹjọ́, ẹ fún mi 1 minute dáadáa mi, mo ń bọ̀, ẹ fún mi 1 minute, ẹjọ́ tó náà. Now ẹ jẹ́ kí n bá ọ̀rọ̀ mi. Mo ìgbà tí a bẹ̀rẹ̀ kí ló jẹ́ yẹn, gbogbo àwọn àtàjọ ṣe Yorùbá Nation tí mo mú àbá kan wá, wọ́n ní ká ní plan B. Mo ní ká má tiẹ̀ jẹ́ kí ká má pa pé kí a ní pé ọ̀nà òkè condition tó jẹ́ problem wa yìí, kí la fi lè ṣe, la fi lè gba condition ká bàjẹ́ pé àtẹ̀fẹ́ láti mú bring condition down. Ọ̀nà mo fi gbé ọ̀nà tá lè lò, àmọ́ wá jẹ́ mo ní ọ̀nà tí mo fi gbà lè lò ní pé àìsí bẹ̀rẹ̀ bá wọn dá sí. A ní crowd, a ní follower, a ní gbogbo ẹ̀, gbogbo Yorùbá, 99.9% Yorùbá ló fẹ́ kúrò Nàìjíríà. There's no doubt about that. And we cannot, we are the face gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé a fẹ́ lọ jagun gan, akọ̀fẹ́fẹ́ wa wéwu ni, akọ̀ train jù bẹ́ẹ̀ lọ, akọ̀fẹ́fẹ́ wa wéwu ni, akọ̀fẹ́fẹ́ wa wéwu ni, wéwu ni. We cannot do that. And owó ọgbà yìí wọ́n kàn wọ́n criticize látọ̀ ní pé àjọ náà sáà ní o, ẹ pa wọn yín o, àwọn ọ̀sán táyì wọ́n dákẹ́, wọ́n tẹ̀sí pa á lọ. Bí wọ́n ṣe bẹ́ẹ̀ fún àwọn ìbọn ní ṣe wọ́n ṣe lọ láti ọ̀dọ̀ pé afẹ́ ṣe àkọ̀tara jẹ́ ni. Now mo ní kí la lè ṣe láti bọ́ kó lọ pẹ̀lú yìí? Bí ó sì la lè ṣe ni pé kí ló fà á tẹ́ pé àwa fúnra wa tàbá bíi tí a lè bí ni bóyá àwọn ọ̀n lè register local election, ọ̀n lè register party wa, àti àwọn party tó lórúkọ, ká ẹ pàgbé party méjì, PDP ní o, APC ní o, ká gbé wọn dànù sẹ́gbẹ̀ẹ́ kan, ká party tó tiẹ̀ lórúkọ, party kan tó lórúkọ, ká lọ jáde bẹ́ẹ̀. A ní crowd yẹn, káwọn Ìgbò náà tó ń jà, tó jà fún ẹ̀tọ́ ìlú wọn, tó ń jà fún ẹ̀tọ́ ìlú wọn nípa afẹ́ kúrò, káwọn náà wá party tó jáde ní tiwọn, kí ní Middle Belt náà káwọn náà ṣe tiwọn, Southern Kaduna náà káwọn náà ṣe tiwọn. Àwa Yorùbá, àwa tá à ń ṣe Yorùbá Nation náà la condemn ẹ̀ pé no way, no way out, we don't want to do this. A jẹ́ sọ pé continue the constitution. Àwọn tó wà ń bẹ̀, tó wà ń bẹ̀ lé ní yìí, tó pé wọ́n lágbára dání náà fi mú wa dání, tó pé kò táwọn sọ kò tiẹ̀ wọ̀ wọ́n létí. Gbogbo kan lọ conference o, kò wọ̀ wọ́n létí, ẹlẹ́ kò wọ́n létí, gbogbo àwọn ló ní army, àwọn ọlọ́pàá, àwọn ló ní DSS, àwọn ló lówó, àwọn ló ní coordination, everything àwọn ló ní. But tó pé àìsí bẹ̀rẹ̀ àwọn dá sí pé ní tàbá ṣe yẹn tàbí àwọn èèyàn wa ní Nàìjíríà, bóyá wọn tó bá lè bóyá irú Mr. Adébáyé báyìí náà lè lọ, èmi ò lọ bí wọn kan ló ń jẹ́ pé we have to take over that house and we bring that constitution down. Wọ́n yẹn pé no, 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 no. Nísìnyí I lose chance yẹn, I lose chance yẹn. Àwọn tó wá pé wọ́n ti gbé èèyàn mi jáde sí, I no way, I think there is no go area, I think there is no go area. Another ọmọ Yorùbá tó wà ń ta ọjù àbọ̀ ká ti gbé kíkà pé aṣáájú sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn Yorùbá tó jáde jáde pọ̀ rẹpẹtẹ. Bó jẹ́ pé yẹn lásán pé gómìnà tó jáde láti PSD ni o, àwọn ọmọ ìkíní ẹ̀ wọ́n I know a ti sọ pé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ gba Yorùbá Nation. A dẹ̀ pé a ní agbára àti fèsì wọn kù yìí ní pé pẹ̀lú military bọ̀ níwọ̀n kan ẹgbẹ́ kakọ̀ jáde, ṣé kakọ̀ fẹ́mi máa wéwu ni ṣé pé agbára ní plan A B T B Z? And no, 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 how do we go about it? Ṣé kakọ̀ mọ́ pa kakọ̀ mọ́ pé lójúmọ́ pé náà nígbà pé ọ̀nà báyìí ni, ọ̀nà báyìí báyìí ni? Because ó dùn mí gan pé I lose chance, I lose chance, because ìgbà yìí Sunday Igboho lọ sí Èkìtì, ẹ̀rí crowd wà lẹ́yìn Sunday Igboho. Lọ sí Oǹdó, ẹ̀ka àwọn Yorùbá ti rẹ́ ìdàdúkọ Nàìjíríà, wọ́n ti rẹ́ ìdàdúkọ Nàìjíríà. So by now tó wọ́n fẹ́ sọ pé fẹ́ gba òmìnira, a ní agbára dání, a ní ìdágbára, a ní owó, a ní the connection. Ilé pé kàkàn tó kọ pé kàkàn kóra wájọ pé ẹ̀kọ́ fẹ́ gbòmìnira tátán, kàkàn tó pé náà nígbà àti dìkìlà lẹ́ni a máa kó àwọn ogun kan jáde face àwọn ogun Nàìjíríà gọọmẹ̀ntì. So ó dùn mí pé time yẹn tẹ́ pé àríyàn tẹ́ pé wọ́n ta jókòó terrorism bí èèyàn ṣe ń reason time yẹn pé ok o, ẹ jẹ́ bóyá Sunday Igboho wá pé.
Olóòtú, because of time, Because I've only have a few I need to.
Ẹ jẹ́ kó Mr. Adégbàyí, ẹ jẹ́ kó Mr. Adégbàyí sọ̀rọ̀ lọ́wọ́.
Okay. Akọgun, ṣẹ̀rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, oyè yín, the answers are very, very simple. Gbogbo wa tá à ń sọ pé no, gbogbo wa tá à ń mú suggestion pé ká lo plan B, plan B, plan C, we were all saying it because I trust the system yẹn. It goes back to the system. I trust the system yẹn. Tá a bá kó gbogbo owó wa lọ sínú one political party lénìí, we all know, gẹ́gẹ́ bí the last caller kan tó ṣe sọ ọ pé selection ló ń ṣe ní Nàìjíríà. Bọ́ Mr. Babatunde Atibẹ̀ tí kí ló ẹ má bùjọ orúkọ yín o.
A ní caller lórí line.
So he was saying that kí ló fà á tó pé a ṣe fẹ́ gbé fún Igbo? We all know pé Igbo ló kàn, but àwa méjì tàwa níbẹ̀, Haúsá àti, I mean, Fúlàní àti Yorùbá, a sọ pé no, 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 kò lè kàn yín, because we know that it is all a fraudulent system. We can pick and choose. Òun ló dífá fún èmi ló kàn, ẹgbẹ́ kìíní yìí wá. Who are you bringing it to? You have to earn this thing.
Ẹ ṣe bàbá, ẹ jẹ́ ká gbé call, ẹ jẹ́ gbé call.
Then wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé
A ní caller lórí kìíní, bóyá caller gbọ́n sókè.
Yeah, pé kò sí ground rule, pé kò sí grassroots ẹ̀. Ẹ wo bí Jerry, back in the days, kẹ́yìn mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, hold on, sir. You guys started the whole YWC movement and everything and everything. Ẹ jọ̀ọ́, ẹ sọ hold on, ẹ sọ hold on. Now, nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ YWC and everything tẹ́yìn sọ lẹ́ẹ̀kan, gbogbo history tẹ́yìn sọ yẹn, ó yẹ yín, ó yẹ yín, that was your time.
Adégbàyí, ní sùúrù.
Tell you, mo lè mú yín lọ sí.
I can say an intelligent man, an educated man.
Ìgbòho, àwọn abúlé abúlé.
Mr. Adégbàyí, ẹ ní sùúrù. Mr. Adégbàyí, hold on, hold on, caller, hold on. Ẹ ní sùúrù, Adégbàyí.
That we must.
Ẹ hold on, caller, caller. Hello, caller.
We are all there. So ẹ̀yin títí old school ní títí modern day now, this is where we are right now, sir.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Mr. Adégbàyí, ẹ máa listen sí, ẹ máa listen sí, ẹ listen mi àtọ́mọ́ ní kẹ́ ní sùúrù.
Mi ìgbọ́ yín dáadáa.
Ẹ fi kí sétí náà kẹ́ máa gbọ́ ìjọ tó lọ́hùn tó dáa lè máa sọ̀rọ̀ yìí. Torí a ní caller lórí line, àwọn tẹ̀sí sọ̀rọ̀ Ẹ wọn lè gbọ́, ẹ̀jẹ̀ má bínú.
Oh, okay. Ẹ má bínú. Okay.
Caller, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
So what mo fẹ́ bèrè lọ́wọ́ wọn ṣe ni pé then I think as an educated fellow and.
No, ta ẹ fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ sà? Ta ẹ fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀?
You know, hello, you know what we Yoruba we really deserve to do and the kind of system working where you are. Now, what prompts you to change back to someone that at ipe awo wípé ẹni yìí ló ti jẹ gómìnà rẹ̀, and we didn't even see anything that ó ṣe nígbà yẹn? Number two, and what is happening to Yoruba land now? Ká sọ wípé they are part of the problem that created that problem. Now, is that kind of person now you want to put in government, you understand? And what do you think is going to be the profit? Lẹ́yìn pé ó máa jẹ́ èrè àwa èèyàn mò ń béèrè yẹn, and this constitution.
Tálẹ̀, hello caller, hello caller, hello caller, caller. Ta lẹ ń bèrè question lọ́wọ́ ẹ̀ náà? Ta lẹ ń bèrè question lọ́wọ́ ẹ̀? Ta lẹ ń bèrè question lọ́wọ́ ẹ̀? Ta lẹ direct question sí?
Mo direct ẹ̀ sí Mr. Taju.
Ẹ̀hẹ́n, mo fẹ́ lọ ní.
Mo direct ẹ̀ sí Mr. Taju.
Okay.
And the constitution tẹ ẹ sọ ìtẹ ní ẹ fẹ́ lọ ṣe bá ẹ fẹ́ lọ fẹ́ padà gbogbo ẹ fẹ́ ṣe ìyẹn yìí. Look at the political structure on the ground, talking about the local government, talking about the senatorial district and all the districts. They are more than not what they've created. So how can you beat that structure? Ẹ má jẹ́ ká fira wa sínú nínú problem. And the more thing ni pé a mọ̀ wípé Nigerian government wọ́n lágbára, wọ́n lágbára, but don't let us create fear in our people. Mr. Baba Davido, ẹ̀yin náà mọ̀ wípé Ọlọ́run gba àdúrà. God can do it miraculously for us in many ways taban try. So àjẹjẹ ká máa try àwa lọ. A lè sọ nípa wípé òkè political structure ká fọmọ ẹ̀ bí ó ṣe wà láyé AD. Pé kò ṣeé ṣe mọ́, ṣe ọ̀dà sáà ló ti kọjá. Àdébì ká níyẹn la ní bí ó ṣe wà láyé AD ní gbogbo orúkọ tó ṣe fún wa.
Ọ̀túnba Akọ́ibà, Ọ̀túnba kan pè, Ọ̀túnba Jamiu Lamidi Akọ́ibà, Ọ̀túnba Jamiu.
Ṣé èèyàn kan lè lọ ṣe bó ṣe wò sí Wike nínú wọn? Kí ló Wike yẹ kó wá tóbi mẹ́fà àbí méje, ṣé wọ́n á jẹ́ kó wà ní political?
Ẹ dúró. Hello.
Hello, akọgun, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Yeah. Ọ̀túnba ló sọ̀rọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Ṣé mo lè dá sétò?
Ẹ dáhùn sí. Ẹ má búyọ o.
Ẹ má tẹ̀lé nǹkan tẹ́ sọ yẹn, embarrassment ló jẹ́ pé kí n má bùyàn.
No, gbogbo yẹn gbogbo no, Ọ̀túnba, gbogbo ìmọ̀ gbogbo ẹ̀yìn kọ́ ẹgbẹ́ ẹ̀sẹ̀ wọlé, gbogbo ẹ̀yìn wọlé látàrí nǹkan mọ̀ sọ fún wọn yẹn wọ́n ti wọ́n pé kẹ́gbẹ̀dì má búyọ̀ kán jọ kán ṣe gbogbo ẹ̀yìn wọlé látàárọ̀ pé ẹ̀sẹ̀ jẹ́ ẹ̀sẹ̀ jẹ́ program ni.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ pé bóyá àbúyàn kò
Ẹ náà ṣe ẹ̀sẹ̀ náà, Ọ̀túnba, ṣe ẹ̀sẹ̀ jẹ́ program ẹni sọ̀rọ̀. Ọ̀túnba, ṣe ẹ̀sẹ̀ jẹ́ program, ẹ̀sẹ̀ jẹ́ program ẹ̀sẹ̀ jẹ́ ẹ̀ni. Mo ṣe ẹ̀sẹ̀ jẹ́ Mo no, ẹ gbọ́n mo sọ, mo ṣe ẹ̀sẹ̀ join ni ṣe ẹ̀bẹ̀ sí wò wá ní ìkọ́ni mo gbọ́dọ̀ abájọ abájọ ẹ̀ mo kọ́ ní mo sọ fún láti àbíkọ́ tí a bá ṣe bẹ́ẹ̀, wọ́n bá problem jẹ́ dá pé ẹgbẹ̀rún bá gbọ́lé, ẹ má gbìyàn, go straight to your point and you are free to disagree.
Send link sí mi, máa join.
Nǹkan náà sọ de ọ̀yà ẹ̀ sọ̀rọ̀ yín lọ.
Well, nǹkan tí mi kàn rí ti fẹ́ sọ ni pé lákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ sọ́ọ̀bù yìí, kò sí pé bóyá ẹ̀rù ń bà wá, ẹ̀rù kò bà wá mọ́. Ọ̀rọ̀ pé bóyá ẹ̀rù federal government ń bà wá àbí nǹkan, ẹ̀rù bà wá mọ́. Bí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo wà láfíríkà. So ẹ̀rù bà wá, wá dúró àti ṣetán láti gba ilẹ̀ bàbá wa. Àfẹsẹ̀rú mọ́. Kò sí pé ẹ̀rù ń bà wá, èmi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ti dúró, kò sí pé bóyá ẹ̀rù ń bà wá. Ọjọ́ ikú kan ló máa pa ẹ̀.
Ọ̀túnba, Ọ̀túnba.
Nílẹ̀ Yorùbá. Fún UK tẹwà yẹn, UK ti dúró, wọ́n fẹ̀mí wọn sílẹ̀ ni. Àwọn kan náà jẹ́ àpò Canada tèmi wà, wọ́n fẹ̀mí wọn sílẹ̀ ni.
You are right.
Kó tó Canada dúró. Kò sẹ́ni tó nìkan jà léjì. By the time ta bá dìgbà fẹ́ kú nílẹ̀ Yorùbá, òun la máa tó gbọ́ nínú ìyà. Tá a bá sì ń kú pé àti ní nǹkan fún wọn. Àti ní nǹkan fún àti ní nǹkan ọjà. Wàláì, 100 years to this time àìwà lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n tá a bá dúró pé a ti ṣe tán, àbá fúnra wa tẹ̀lé wa nílẹ̀, bá a sì ní kú, tá a mọ̀ pá à ní kú. Pẹ̀lú ìrọ̀rùn la máa fi gbà nǹkan tá a fẹ́ gbà lágbára Ọlọ́run. So nǹkan tá a fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá máa gbọ́ nìyẹn. Ẹgbẹ́ bá sọ pé bóyá àti ní nǹkan kan àbáde nígbà tẹ́ pé ẹ̀ ń bomi tútù sí àwọn èèyàn lọ́kàn ni. So àwa ti ṣe tán, àìmọye àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ti ṣe tán. So wọn bá àkọ́ni mo fẹ́ sọ nìyẹn ká fún wa o.
Ọ̀túnba.
Ẹ kú ètò.
Má ti lọ, má ti lọ, má ti lọ, má ti lọ, wà lọ sí, wà lọ sí. Ọ̀túnba, my brother, let me tell you one thing. Ṣẹ́rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan ṣe àgbọ̀rọ̀ mi. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ọmọ tó rẹ̀ pé we have to be very very careful pé ọgbọ́n orí la fi ń ja ìjà òmìnira. Ọgbọ́n orí àti ẹ̀ máa ọgbọ́n orí la fi tó bá fọgbọ́n orí jà olú ẹ̀ kó náà á lè tẹ̀ síbẹ̀. Ṣẹ́rí ẹ̀mọ́ ìṣiṣẹ́ mo wà láyé ìbàdàn jà, mo lè kéré o, ìbàdàn jà the last civil war. Wà láyé, mo dẹ̀ ń sọ pé mo gbàgbé nǹkan náà ìpárátá. Mo kéré dàgbò tí mo gbàgbé pátá ìyà mo mọ gbàtọ́ jà civil war. Mo dẹ̀ mọ nǹkan tó àyè ojú àwọn Ìgbò rí. Mo dẹ̀ mọ nǹkan tó fi lùsì war yẹn. Mo mọ nǹkan tó fi lùsì war yẹn. Now, lẹ́yìn ìgbà yẹn, mo ti try, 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 try. Lẹ́yìn ìgbà yẹn jẹ́ nísìnyí, mo rò pé alẹ́ tó ní àtàwọn tó fẹ́ pé lóyìn ní bóyá àwọn Niger Delta nìkan lọ pé àwọn Ìgbò wọ̀nyí ní nǹkan náà, wọ́n ní àwọn nǹkan tí ja nǹkan ogun ìwọ̀n ìdí wọn rẹpẹtẹ sílé rẹpẹtẹ. Mo tẹ wo nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fojú wọn rí jẹ́ nítorí pé nǹkan tá à ń sọ yìí ni pé tó bá ta sí kò ṣe ni pé èmi ìbílù kìíní kọ̀sà ó di pé mo ní ọ̀nà ìbẹ̀rẹ̀ pé kìíní kọ̀sà pé I need àwọn kan tí wọ́n tí ì yọjú, tá à tí ì rílì tí wọ́n ti yọjú nínú àwọn tó àwọn alágbára ayé yìí tó pè ní àwọn bí àwọn tó wà nínú àwọn security council yẹn. Tá a need wọn, whether we like it or not ni. Kò kí wọ́n sọ pé a need wọn kan, a need wọn kan, a need wọn kan. Ẹ rí nǹkan tó bá yá tó bá tó ọlọ́mọdé ọlọ́mọdé àrí àrímọ́sá ló lọ káàkiri. Bàbá fẹ́ take risk, àmọ́ risk a fẹ́ take risk yìí, but àti ẹ̀kọ́ pé in case ẹ wo Ukraine sí, àwọn yẹn wà lẹ́yìn wọn, Russia fẹ́ dẹ́rù bà wọ́n, wọ́n tó pé no, thank God wọ́n ní àwọn tó wà lẹ́yìn wọn, wọ́n dey supply wọn, wọ́n dey supply wọn, wọ́n dey supply wọn. Russia not to withdraw náà, àwọn kan lé ní, but tó pé àwọn kan sọ pé a nídìí ọkọ̀ kò sí ẹni tó wà ní pàtàkì gbòmìnira gbàtọ́ sọ wọ́n pọ̀ pé
Ẹ máa sọ mọ́ gbọ́. Ẹ jẹ́ ọ̀dọ̀ ẹ̀yà hajj àwọn ẹni tó wà ní
ní àwọn agbára wa, agbára kọ̀ọ̀kan bó ti yẹ pé ẹ̀kan lásán tó pé ó lórí pé ó máa support wa, tó pé tó bá di kàráǹgídá, tó pé ààrẹ ní fẹ̀yìntì ìhun ló fà á pé ká tó ṣe pé a fẹ́ take any risk, a gbọ́dọ̀ wò dáadáa.
A gbọ́dọ̀ wò dáadáa pé.
Ṣé mo lè sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, Ọ̀túnba.
Ẹ sà, tá a bá jókòó sínú ilé, alágbára kankan ò lè bọ́ tà bí lè pa.
Ẹ mọ̀ ṣẹlẹ̀.
Àwọn tá a ní bọ́ ta.
Yeah, Mr. Wọ́n ní àwọn sensitive information kan
Yóò bẹ̀rẹ̀. Àwọn tẹ́ ẹ̀ rírí, àwọn tẹ́ ẹ̀ expect ẹ̀ rí wọn. Most nínú àwọn tí wọ́n jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n bá jáde lénìí, ní pé bóyá wọ́n bá yín dá sí nǹkan kan, wọ́n máa lọ wo nǹkan tó ti ṣe for the past 20 years, wọ́n á fi rókun, wọ́n á gbé wọn.
Yeah, thank God that. Thank God you know that. Thank God you know that.
But tí àwa tí a mọ̀ pé a bá lè fèsì nǹkan tá a bá bọ́ síta, tí nǹkan tá à ń wí tó bá bẹ̀rẹ̀, ẹ rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa jáde, àwọn tẹ́ expect wọ́n máa jáde.
We are talking about country. We are talking about country.
Wọ́n máa jáde.
We are talking about country, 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 not individual. I'm not talking about individual now. I'm talking about country now.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ sà, mo mọ̀ sà. Ẹ sà, ẹ wo Ukraine pẹ̀lú Russia náà. Russia dúró dúró pé òun máa sọ Ukraine di sábà, òun máa fi wọn sínú ni. Lóòótọ́, wọ́n lè ṣe gbá, wọ́n lè ṣe àwo èsìn, wọ́n jọ ń wọ̀ ní àfìjà ni, ó ń kálukú wọn jọ wà ní àyè ara wọn ni.
Ẹ tí ẹ bọ.
Ukraine bá lọ relax pẹ́rẹ́.
Ẹ bọ wọ́n dábọ̀.
Ẹ máa gbọ́ sà, ẹ má bínú sà.
Okay.
Ẹ máa gbọ́ sà, ṣe tó bá yẹ pé ṣe ní Ukraine ṣe ló relax pé àmì ìlú kan ọjà ní pèsè Russia, wọ́n ti jẹ Ukraine rùn, kò lè kún kókó ní Ukraine.
Ẹ ṣe rí àárín yẹn, Ọ̀túnba, Ọ̀túnba, àárín yẹn, Ọ̀túnba, àárín yẹn, àwọn West ló ti Ukraine. Èyí tí Ukraine kọ̀ọ̀dá jáde, Ukraine mọ̀ nǹkan tó máa fojú àwọn fojú West gangan, nǹkan tó mú bẹ́ẹ̀, West ló back Ukraine kó tó lè ṣí tó lè West gangan ló sọ pé àwọn ló back ẹ. Iṣẹ́ Amẹ́ríkà pẹ̀lú ìlú yìí ni ẹ ti mọ̀ ẹ́ from day one. Ukraine will never kú pé àwọn fẹ́ stand by Russia láéláé. Bí àwọn náà ti get ìkọ́ tó wà fún bẹ́ẹ̀ yẹn, àwọn náà ti wà ńlẹ̀, wọ́n ti ní gbogbo everything dání kó tó gbọ́n bẹ̀rẹ̀ wọ́ àtọ́làtọ̀. Wọ́n ti ní everything kó tó bẹ̀rẹ̀ wọ́ àtọ́làtọ̀.
Àwọn country tó support Ukraine, tí Ukraine ò bá dìde, wọn ò ní support Ukraine.
No, àwọn olùkọ́ ọlọ́mọ Ukraine kankan òdìdé, àwọn Ukraine kankan òdìdé, àwọn kan instigate ìkọ́ tó wà fún bẹ́ẹ̀. Ukraine kankan òdìdé, àwọn olóyè ẹ ẹ ẹ fọ́lọ́ kí ni ẹ àwọn gbẹ́ tó instigate ìkọ́ tó wà fún bẹ́ẹ̀ tó pé láti weaken agbára Russia. Bẹ́ẹ̀ kúlẹ̀ lélẹ̀, àwọn fẹ́ weaken lẹ́kùlẹ̀ kódà wọ́n lè máa wo nǹkan dábọ̀ lẹ́yìn kúlẹ̀ pé tí wọ́n fẹ́ mú báyìí, wọ́n mú wọn lọ́kàn báyìí wípé ẹgbẹ́ ilé ẹ̀ ní ìlú yóò lè pàkó pé wá sí Dublin láíláí, Amẹ́ríkà lè pàkó pé wá sí Canada láíláí. Kí ló fà á Amẹ́ríkà lamẹ́ta tó gbé sáyọ̀ dé Cuba lórí? So kò sí dúró fẹ́ gbà wọ́n mì pé Russia is the pẹ̀lú fún wọn ní edic. Wọ́n lè gbé pé ọ̀nà kan náà weaken power Amẹ́ríkà ló pé wọ́n ìyá nìkan ṣe bílíọ̀nù kan ìyá nìkan ṣe tó wọ́n lo power, wọ́n lo agbára wọn, òun náà fi kó dọ́là gbogbo nǹkan kọ́lé yàtọ̀ ní àgbà àgbáyé pé àjẹmáṣe kínní ni àfẹ́ weak power púpù yìí tí àwọn ló ti Ukraine síwájú. Ó yá nìṣó àwọn lẹ́yìn ẹ̀ bí ẹgbọ́n gbọ̀dá lè ṣe. Olúwa fún wa ṣe, bàbá mi, ẹ ṣe, ẹ ṣe bàbá mi.
Ok sir.
Ẹ ṣe bàbá.
Ṣùgbọ́n jẹ́ni jẹ́ kí n sọ gbólóhùn kan sí.
Ok, Ọ̀túnba.
Yà ẹ wo, ní ojoojúmọ́ ni wọ́n fi kó mọ́lẹ̀ wọlé Yorùbá. Wọ́n ń kó ọta wọlé sílẹ̀ Yorùbá. Gbogbo wa dẹ̀ mọ̀ pé ní tí wọ́n kó wọlé yìí, wọ́n ò fi pa ẹran kan.
Èèyàn ni.
Wọ́n ní Determination kan tí wọ́n fẹ́ fi àwọn ọmọ yìí ṣe.
mission. Yeah, I agree with you.
Ẹ sà, tó máa wá da ká wá dúró sínú ilé kí nǹkan burúkú wá ká wa mọ́nú ilé ni?
No way.
Àbúrò yẹ ká gbọ́ ta. Èyí tó ń bọ̀ láti ta yẹn, ká fojú ara wa rí ta, ká fèsì ẹ̀.
You are right. You are right to say that. You are right. You are right. You are right. Àfojú ara rí. You are right.
Okay.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, thank you.
Just my last submission, Baba, because I need to leave now. Mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adégbàyí for joining me on this program. We are brothers, yes. What we want is that Yoruba nation. Kò sí nǹkan kan méjì. Yeah, we only looking for that vehicle that will take us there. So we don't have any problem with each other. Ó ti dandan, a máa dé ilẹ̀ lérí. Mo wá fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Hamilton Show and gbogbo àwọn èèyàn tó ń follow wa náà pé our message to the Yoruba people, it is very clear. Our support to Bola Ahmed Tinubu, it is solely because of our Yoruba interest, and that is it. Pé tó bá débẹ̀, lágbára Ọlọ́run, ohun tó
Ẹ̀yà dáyò, ẹ máa yọ ẹ lọ́dọ̀ ẹ dó. Kí ló tẹ̀ ẹ̀ support yín? Ẹ jẹ́ bìrì kọ́ ìkọ́ lọ́wọ́ yín. For Yorùbá interest.
Bàbá Bọ́lá Ahmed kan kọ́ ló jáde nílẹ̀ Yorùbá.
Yep.
Kí ló fà á tí ẹ support àwọn tó kù yẹn?
Well, tá a bá rí, ẹ má jẹ́ ká waste time wa púpọ̀ jù lórí àwọn tá a believe pé is not going to do what we want. So there is no point. Ẹni tá a mọ̀ pé tó bá débẹ̀, the structure, it is in his hand. Why can't we talk to him? That's it. Ẹni tá a believe pé ó lè ṣe, òun la ṣe gbé ọ̀rọ̀ Yorùbá interest lọ sọ́dọ̀ ẹ̀, and that's it. So mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ everybody o, pé ẹ ṣé gan ni o, and thank you for having me on your show again. Some other time tẹ́ bá pè wá, a tún máa wá. Brother wa náà, you're also welcome in Yoruba World Congress o, and understand exactly what we're doing. You were there before and you can always be there. It's a home for every Yoruba man and woman. Yeah, and not only that, for every race that believe in Yoruba ideology. It is very important. Even Yoruba nation tá a fẹ́ gbà yìí náà, yeah, it is very important that people should understand pé a fẹ́ hostile neighbor at the same time. A fẹ́ ọ̀tá tó máa yí wa ká, bó ti wù kó ṣe burú mọ́. So gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká rò ó dáadáa pé a fẹ́ fi ilé ayé yìí sílẹ̀ fún àwọn ọmọ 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 wa, kò ń ṣe lọ́wọ́ àwọn apààyàn ni. So that is why we're doing what we are doing. So thank you very much for having me here. And I still call upon every Yoruba man and woman kan rí wípé Bola Ahmed Tinubu at this point in time in the political world of Nigeria is still the best solution for the Yoruba people. So thank you very much. Bye for now.
I think ó máa wà necessary pé ká jọ round it up the same time. And my own round up statement will be that yeah, so this is not a fight between you or I or anything. No, it's just ideas. Which one will work? And mo fẹ́ kí everybody mọ̀ pé kíní yìí is all probability. Tẹ́tẹ́ ni. But tẹ́tẹ́ dẹ̀ ni, tá bá máa ta tẹ́tẹ́, we go by the likely outcomes. See the other side. Now, historically, it has been done, research has been done. Kí ni possibility pé independence tá fẹ́ gbà yìí tó kó lè fa ogun? The statistics is 0.0496, 0.0496, kò tẹ̀ dé 0.05, kò dé 0.1, ká pé 50-50. Oye, the statistics is there. So gbogbo àwọn èèyàn tó ń feel pé, ah, ó máa dogun, ó máa dogun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rest eyebrow wa díẹ̀, ẹ jẹ́ ká gbé sílẹ̀. It is not. Now, for those of us tó wà nílé, I mean abroad, tá à ń feel pé there is nothing going on at home, ẹ jọ̀ọ́, maybe Yorùbá nation time àwọn YWC nígbà tó àwọn yẹn lọ́yìn lead everybody nígbà yẹn ni. This thing has gone farther than that now. It is a monster tó ń hó tó ń jó lórí US pé flashpoint kan ló kàn need and you see it out in the street. So we have a good ground to stand, and the ground is this: contract wa pẹ̀lú Nigeria, the first part of it went in 1960 at my independence. The second contract tí àwọn bàbá wa lọ́wọ́ tí wọ́n kó wa wọ̀, ìyẹn end, ìyẹn náà fully end nígbà tí wọ́n ti ṣe military coup tó ti suspend Nigeria. Nǹkan tá a dẹ̀ ń ṣe nísìnyìí, àmọ́ it's more like wẹ́n pé àwọn ọmọ Israelite tó wà lost inside Babylon, inside many many other kini. So we should not live in fear of the uncertainty, because there are so many uncertain actions táwọn èèyàn kan ti take around the world. For example, the Arab Spring ó ṣẹlẹ̀, the American revolutions. There's so many revolutions pé àwọn tó bẹ̀rẹ̀ gan wọn ò mọ bí tó máa end, but the fact that pé wọ́n believe lórí idea yìí pé we want our own land, and they stood by it, not that bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣe eku, wọ́n ń ṣe ẹyẹ. They want to do the constitution to do the constitution. You can't have it both ways. You can't have it both ways. So if we put our hands and our heart and our resources into one ground, we might likely have a true outcome, because there are so many nations in the world lẹ́ni tó máa tó prove wa pé yes, there were true outcome.
Sí if you stand true to what you want. So as I said before, I have no issue with Mr. Bola Tinubu. One contest election and I wish him well. Ó yẹ yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn Afẹ́nifẹ́re gan feel pé àfilẹ̀kẹ̀ sọmọ ẹni sílẹ̀kẹ̀ ọmọ ẹnìkan, a gbọ́dọ̀ mú lẹ̀kẹ̀ bàbá oní bàbá a gbé sílẹ̀kẹ̀ ọmọ ọlọ́mọ. It is wrong. Ìlẹ̀kẹ̀ tiwa la máa fi sílẹ̀kẹ̀ ọmọ wa. Ìlẹ̀kẹ̀ tó wà ní ground sí i kò ń ṣe títí Yorùbá, it is ti àwọn Yíbò. So tá a bá mọ̀ pé a fẹ́ mú lẹ̀kẹ̀ fún yàn, ẹ kúkú gbé fún àwọn tó yẹ kó ká fún. So with that, tó bá tiẹ̀ wò ó pé à ẹ̀yin people, you true and true with us, okay, ṣé ìṣọ́ṣọ́ ilẹ̀ fẹ́ ni o àṣẹ fún, but ẹ bá wá gbé fún ọmọ tí ò tọ́ sí, tẹ́ gbé fún lórí fraudulent system, it will all bring back to what happened in 98 with Obasanjo, in 2014 with Tinubu, with Jeg Jonathan, and with Buhari in 15. We've seen this game and we've played it before. Why can't we? They say in the University of Life, experience is the best teacher, and stupidity is defined by repeating the same thing, expecting a different outcome. Ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo David Hamilton àti every other people. I don't have any group affiliation other than Yoruba Strategic Alliance. So bí mo bí àwọn àbí they are here. Mo dúpẹ́ lọ́wọ́ everybody tó bá.
Engineer Brown is here. Engineer Brown is here. I'm here.
Okay. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo YSA, everybody tó wà nínú YSA tó wà níbí báyìí. And mo dúpẹ́ lọ́wọ́ engineer náà. I love this debate and things like this ni mo feel kí akọgun máa ṣáà àti máa ṣe. Let's bring these ideas, let's talk about it. Kò sí ọ̀tá ń bẹ̀, kò sí nǹkan.
God bless you.
It's different viewpoint. Láàárín ibẹ̀, àwọn olórí wa, àwọn tó believe nínú kíní political kíní, àwọn tó believe nínú Yorùbá nation process, oníkálukú á mú ideas jáde níbẹ̀ and they will lead us forward. Ẹ ṣeun sir.
Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Mo dúpẹ́ gan-an kí tó fi ilẹ̀ kí tó lọ kí tó kó lè pè mí náà dà mọ́ máa lo bí 10, 15 minutes kí tó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Irú nǹkan báyìí ṣe rí máa ń sọ nǹkan báyìí ló dáa ká máa bá ìdájọ́ máa ṣe láàárọ̀ wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Mo dúpẹ́ gan-an. Ẹ̀ dúpẹ́, mo máa gbé yín padà wá o. Mo máa gbé yín padà wá o. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin méjèèjì máa gbé yín padà wá. Ẹ máa padà sórí ètò yìí. Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ làwọn máa ṣe, à ń ṣọ̀tá, ọ̀rẹ́ ni wá, lókàlùkù máa ń wà ìdájọ́ wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà Tajudeen, right? Time for calling. And then Mr. Omi, brother mi from America, God bless you. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ ṣé gan. Ẹ̀yin ẹ máa lọ, ẹ̀yin ẹ máa lọ, ẹ ṣé gan, mo dúpẹ́.
Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
All right.
Nínú ẹ̀yin tèmi, òun lẹ ti gbọ́ ẹ̀ṣẹ́ rí irú ètò báyìí lèmi fẹ́ máa ṣe kí máa mú wá ká fún olúkálùkù ní opportunity. Is that mo rí ìyàwó tó kọ́ tó bẹ̀rẹ̀ kan ìyá campaign for Tinubu, mo rí pé bí tí intelligent ẹ̀ mọ́ nìyẹn, bí tí intelligent ẹ̀ mọ́ nìyẹn, bí sẹ́ torí pé bó ṣe yẹ sí nìyẹn. Ẹ̀wọ̀n máa sọ kí ni kọ̀ọ̀kan ló fi glue àbí ìṣòro kan mọ́lẹ̀ sí Yorùbá nation. N bá ti sáré pé mo ṣe báyìí nation, kò tẹ́lẹ̀ máa bí mi, kò tẹ́lẹ̀ máa mú mi sí. Èmi information tí mo lé ní mi ò lè jẹ́ kí eré kan kó pàṣẹ mi ṣe foundation tí mi lé lẹ̀ ni. So mi ò mọ̀ pàtó ọjọ́ ní Yorùbá nation. Mo máa ń tẹ mọ́ kíní kan, ẹni tó bá lọ pé ẹni tó bá lọ pé òun bẹ̀rẹ̀ síwájú mi, mo fẹ́ rí kó wá ọjọ́ tó bẹ̀rẹ̀ gbàdá bẹ̀rẹ̀ Peter Paul wà ń bì. So nǹkan fún mi ètò mi lé, mo lè má popular lé ní o, but nǹkan ló bọ́lá yìí máa ṣiṣẹ́ lọ́nà ara nìyẹn. Èmi mo kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ dé tó wà lọ́wọ́lọ́wọ́ yìí o, mi lè sọ o. Yóò bá sọ pé ìyàwó àti pé kan má lè fi pé mo ṣe ìbáṣe mọ̀ṣẹ́ wọn lé ní ìgbésẹ̀ tó máa mú mi sí. But kí ló fẹ́ nǹkan tí mo believe ni tí mo dẹ̀ gba owó tí mo gba nǹkan bẹ́ẹ̀ ni bí mo ṣe ń ṣe tèmi lè yàtọ̀ bí mo ṣe ń ṣe tiẹ̀, lórí pé ìbàjẹ́ mọ́ wá sí ti àwọn méjì àjọ jókòó dájọ́ ṣe bó yẹ kí ọmọlúwàbí ṣe máa ṣe nìyẹn. Kò sí àgbẹ̀sọ́ àgbẹ̀ ọ̀tá. Ẹ gbogbo àwọn tó kọ̀ wọlé, inú mi dẹ̀ gbogbo àwọn tó kọ̀ wọlé, àwọn náà wọ́n kọ̀ pọ̀ àwọn ọmọlúwàbí. A ní ìdàbúrà wa, orúkọ amú àìdí àwa ni a lè kọ́gbọ́n láàrin ara wa. Tí wọ́n má jẹ́ ká sọ̀rọ̀ àwa dọ̀tá lórí nǹkan tí ò tó nǹkan yìí jẹ́ dáná kó gbà nǹkan tẹ̀mí fẹ́, kí nǹkan tẹ̀mí náà gba nǹkan tí wọ́n fẹ́. So àmọ́jọ sọ láàrin ara bó yí wa, ó wá one point wá. Kò sí ẹni tó sọ̀rọ̀ láyà méjì sọ̀rọ̀ lálẹ́ tí ò ní point. Kò sí náà méjì sọ̀rọ̀ láyé tí ò ní point tí èèyàn kò ní gain náà ẹ̀. Kò sí ni kò tó sọ̀rọ̀ láyé tí èèyàn ní gain náà ẹ̀. Ó wà pé àwọn táwọn wà lé káwọn make up mind wa pé táwọn lọ bí tí wọ́n bá gbọ́ kí nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. So a gbọ́dọ̀ máa fún wọn láàyè pé kólúkálukú free free láti jáde nǹkan tó bá wù kó ṣe fúnra rẹ̀.
Because mo sọ pé 99.9% ọmọ Nàìjíríà Yorùbá ló fẹ́ ká kúrò ilẹ̀ Yorùbá, because kí là ń jókòó ṣe ní Nàìjíríà? Kí là ń jókòó ṣe ní Nàìjíríà? Ó ń oppress wa ní ọ̀nà kámúta máa fi kó mẹ́nìkan lókàn lé tí ẹ pé a lè gbọ́dọ̀ wà very careful. Kò sí ẹni tí ò fẹ́ ká kó mẹ́, unless bóyá tí o bá ní sàkẹ́rì, bóyá tí o lè think right nìkan ló kó tó fi bóyá tí o rí nǹkan tí ẹ pé tí o rí pé Nàìjíríà yẹn kò work. Àwọn tó lè oppress wa, àwọn ajẹgúnjẹrá yìí náà ni, àjẹgúrò yìí náà ni ló fi àjẹ wa. So kí mo try sọ ni pé ọ̀nà tí olúkálùkù fi ṣe tiẹ̀ lọ yóò yàtọ̀, ọ̀nà tó ta fi ṣe bọ̀. Ẹ ká fún yàn ní chance àmì lè tó máa bọ́ sí. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àdọ̀tá lórí nǹkan tí ò tó nǹkan, ká máa pẹ̀lú wa lórúkọ. Ó ti gbowó ni o, ó ti délé ni o, ó ti ṣìgbà kankan ni o, ó kà pé kíní kan ni. It could make sense because ṣe baálé ilé ara mi ni mi irú èmi ọmọ mi sì má ti sàpè mẹ́kàn pé fún gbé àti gbé ní àbí Tinubu ní tani ó bí tọ́lọ́ pé ṣé wọ́n ló fi gbé mi wọlé Yorùbá ni, ṣé wọ́n ló ń bọ́ mi wọlé? Má ti sàpè yẹ. Ok, kí ni mò ń gain tí mo kàn jókòó máa parọ́? Ṣé owó tí wọ́n fún mi ní Yorùbá Nation ni mo tẹ́ ìjókòó síbẹ̀ ni, àbí bíyà kan fún mi ni mo tẹ́ ìjókòó síbẹ̀ ni? Common sense ni. If díẹ̀ kí mi ò jí sọ̀rọ̀ tí mo sọ, mo ṣe fẹ́ sọ, mi fẹ́ ṣe program, mi fẹ́ ṣe to know that pé bí mi fẹ́ ṣe tèmi lélẹ̀, ó lè yàtọ̀ sí tiẹ̀. So ẹ má jẹ́ ká kàn máa lo ọ̀rọ̀ kó rí pé you don't like my idea, don't go die fún yàn orúkọ kan tí ó ṣe tiẹ̀. Bí mi fẹ́ ṣe, mo ṣe tèmi, ó lè má popular, but that's the way I want to do my own. Olúwa dẹ̀ pé ọdúnkú ọdúnkú á jọ̀jẹ̀ fún gbẹ́bí iṣẹ́ ìwọ́ ẹ̀ orí èmi sìn èmi sìn mi ò, because mo fi pé life ọmọ Yorùbá kan ó worth million níwájú tèmi. Life ọmọ Yorùbá, bàbá mi kọ Mr. Paul ẹni dúró, Mr. Paul ẹni dúró, ẹjọ yẹ parí ọ̀rọ̀ mi, ẹ má bínú, ẹ yẹ parí ọ̀rọ̀ mi. Mr. Paul, ẹjọ, ẹjọ, ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi, ẹjọ, ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi, mo ń bọ̀. Life ọmọ Yorùbá kan, life kan ní Yorùbá ó worth million lójú tèmi. That is my own kí ni tèmi, bí mi ṣe máa ṣe tèmi nìyẹn. Tó bí ìwọ tí ń ṣe tiẹ̀ lè yàtọ̀ bí mi ṣe ń ṣe tèmi. Don't criticize me and don't name me pé mo ti gbọ́ ìbò ìgbà kan kan náà. It's not me. Ẹni tó bá wà, ẹni tó bá ń ṣe Yorùbá Nation, tí ò bá mọ̀ mí by now, láti pé ń tọ́ ẹ̀ bóyá kó lọ wúyẹ brain ara ẹ̀ wò. Wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n yìí wọ́n ṣe tiẹ̀ yàtọ̀, but a lot of àwọn tó bá ní common sense pé I'm a clean man, tẹ́ pé straight forward man mi, bó ṣe tẹ́lẹ̀ yàtọ̀ sí mi. Wọ́n mọ̀ pé mi ò ṣe tí oníjẹkújẹ àbí mo má fẹ́ ṣe, mo sọ mo má fẹ́ ṣe, kò sẹ́ni tó máa mú mi sí, kò sẹ́ni tó sọ mí mọ́lẹ̀. Mo ní láti ṣe nǹkan tó bá wù mí. So wá sí kí wọ́n máa pretend fún ṣé view àti tí Yorùbá Nation fún mi ní mo tẹ́ mo fẹ́ pé láíláí pé má ṣe wọ́n máa bù mí àbí owó tó ń fún mi. No, mo mú pé ìyá jẹ ẹran mi, èmi ṣe lẹ́nu mo ṣe tí mo ṣe bọ̀nà tó mi fi gbé mo lè fi gbé tèmi gbà, mi fi gbà ó yàtọ̀ sí tiẹ̀. Bọ̀ jẹ́ ká ọ̀nà mo ti kọ́ àwọn méjì wá lè mo lè máa ṣe irú ẹ̀ máa ṣe lọ. Àwọn tó fẹ́ dúró Nàìjíríà àti ká kó Nàìjíríà kó tó wá kó wá sọ tẹnu ẹ̀. From there you be able to confuse me. Ẹlòmíì tí o tí bìí pé Yorùbá Nation tó bá ní superior argument, á bí ẹ̀ àwọn tó yẹ Yorùbá Nation máa ní àwọn intelligent o, ó tọ́ nìkan lè sọ lóòótọ́ o, lóòótọ́ mo jẹ́ bí pé Nàìjíríà ìlú àwọn gbọ́dọ̀ àkọlé work lóòótọ́ lẹ́mi jẹ́ ń darapọ̀ mọ́ wọn. Come and give ma wá fún wọn superior argument táwọn fi darapọ̀ mọ́ wa. Nígbà tó fi ká máa kọ́ ní ká máa táàgù, ká máa búyọ̀, ká máa pé ká máa ṣe solution. No, yẹn kọ́. Look at the way àmì èjì ti argue ń sìn tó wá ẹ̀jẹ̀ wà ní máa wò pé okay, lọ́dún lágbára sọ a Mr. A, Mr. B sọ o make sense, let me change my mind. Ọ̀rọ̀ lèmi nínú pé tí wọ́n bí yóò tẹ̀ ní ọ̀rọ̀ wọn tẹ̀ ní nǹkan ìsọ̀kà nípa Yorùbá Nation yìí yóò mi ṣe mọ́ yẹn lọ yẹn fọlẹ́ kàn tí pẹ̀lú wọn Nàìjíríà mi. So ẹ jẹ́ ká bring superior arguments wọ́n ti rú ètò báyìí kí pé kakàn ká máa criticize, ká máa lébẹ̀ pé kan kò dáa. Bàbá mi Mr. Paul, ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè, bàbá mi.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kí ẹ̀rí àpadà sí burúkú tẹ́ máa fi ní ẹ̀rí ro tàwọn èèyàn yìí mọ̀.
Àmì ojú.
Èèyàn ti wọ̀, ó ti wọ̀. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn wá mọ̀ ni pé àwọn tí wọ́n wà lórí show tó jẹ́ pé nítorí mo rí kan bẹ̀ yẹn tó sọ̀rọ̀ tó kọ̀kọ̀ púpọ̀ tó lóun Rufus kìíní kan, mo ti fún ní èsì tiẹ̀. Ṣùgbọ́n kan tí mo fẹ́ jẹ́ kí á mọ̀ ni wípé tí bí ìlú Nàìjíríà ti wà yẹn.
Mr. Kenny, ẹ káàbọ̀ sórí ètò sà.
Wọ́n á mọ̀ pé wọ́n ti sọ wá sílẹ̀ sẹ́yìn dànù dànù dànù. So tó bá ń sọ̀rọ̀ wípé nǹkan tí ó fi jẹ́ ká fi jẹ́ àwọn ọmọ kan tó ń pè ní.
Èèyàn jẹ́ orílẹ̀-èdè ni. Tí orílẹ̀-èdè bá wà tó bá ń sọ èdè kan, tó jẹ́ ẹ̀yà kan, tó ní culture kan, development yára nínú irú ibẹ̀ yẹn àti ìdí ìṣèjọba bẹ̀, ó máa tètè gúnná ju wípé kákan wa kóra wa pọ̀, ká má mọ culture ara wa, ká má ṣe gbogbo ẹ̀. Ṣẹ́rí kì í ṣe ṣẹ́rí, ó ti pẹ́ tó jẹ́ pé mi ti máa mọ̀ wípé a ní ìdí Nàìjíríà nígbà kan tí ó jẹ́ pé àwa tẹ̀sí wa létẹ́ bá wo àwọn other tribe tó bá fi wọ́n sínú ọlọ́pàá, tó fi wọ́n sínú sójà, Èkó ni wọ́n wà o. Tó bá ní ẹni kíní pẹ̀lú àwọn Yorùbá, nínú bàbá àgbàlagbà, ẹ̀rí bọ́mọdé sójà kan láti nọ́ta kan fún bàbá orí bàbá nípa ní UDC Yorùbá gbà tí ń gbà tí àwọn yípo ṣé wọ́n ti ṣe wọ́n dáṣà ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àti ẹ̀ tí máa sọ wípé kíní ẹ wò bá tí abẹ́rẹ́ kíní là ṣe bá yé free Sowore la fi kọ́kọ́ bẹ̀rẹ̀.
God bless you.
Tí ayọ̀gbọ́dé gbogbo ẹ̀ ṣé wọ́n ṣe understand?
AY.
Wọ́n wò pé kíní yóò lè máa lọ báyìí tàbí bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé understand? Now, gbogbo àwọn bábá wa ní common sense, wọ́n mọ̀ pé ẹni tẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ fẹ́ gbé wá fún Yorùbá yìí, ẹ kọ́kọ́ wo gbogbo nǹkan tó ti kọ́kọ́ ṣe tó ti tó damage lẹ́kọ̀ọ́. Ẹ wo gbogbo nǹkan tó ṣe, ẹ wo wọ́n ṣe ń fa kì í ṣe bọ́n ṣe ń ṣe ìjọba tó wọ́n tó bá dẹ̀ lọ pé ok, o fẹ́ ní interest àwọn èèyàn ẹ, at least nǹkan tó ń ṣe fún ọ, wàá tẹ̀sí máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ táwọn èèyàn ẹ kó máa mọ̀ pé ah, ẹni yìí o. So ẹ jẹ́ ká ṣe ọpọlọ wa sílẹ̀. Máa bẹ àwọn Yorùbá Congress yẹn kọ́ jọ torí Ọlọ́run, kọ́ tún èrò wọn pa, wọ́n jọ, nítorí pé kí ni a sì lè ṣe àtúnṣe. A lè ní láti bẹ̀rù this nǹkan tá à ń sọ yẹn sìn is now loud, loud, loud and clear ní ilẹ̀ Yorùbá àti mo dẹ̀ mọ́ kọ́ lọ́ọ́ máa bá wa ṣe. Ẹ ṣe púpọ̀, thank you.
Ẹ ṣe àbá mi, ẹ ṣe gan, mo dúpẹ́, mo dúpẹ́. Thank you, sir, thank you. Gbogbo mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tẹ́ wà lórí ètò lálẹ́ yìí. Mo dúpẹ́ gan, mo rí pé àwọn olórí wípé ẹ wà ń bí lálẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín one by one, one by one. Mo dẹ̀ dúpẹ́ pé kò sí pé mi ò rí pé ẹ búyàn kankan, ẹ ṣe bí ọmọ agbèrò, ẹ ṣe bí ọmọ kan tí ò lẹ́kọ̀ọ́. Inú mi dùn gan pé bó yẹ kó máa rí nìyẹn. Àtọ̀rọ̀ ìtara wa kì í ṣe à ń ṣe ẹni mìíràn, à ń ṣọ̀tá ara wa, à ń ṣọ̀tá ara wa. Gbogbo alọ́mọ Yorùbá, one way or the other, ọ̀nà kó ló kọ́ kó gbogbo tàbá ti rí pé unless ẹ̀tọ́ wẹ́ kó máa ṣe torí owó, táwa fi pé ilé lóòótọ́ ta rí nǹkan lóòótọ́ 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 o, torí owó ti ẹ̀ àti bóyá ẹni mi pé ah, ó tiẹ̀ wo láìpẹ́ ọmọ Yorùbá ni, ṣé owó tó gbà dájọ́ evidence pé owó tó gbà mẹ́tò náà ṣe kó báyìí bẹ́ẹ̀ bí àjọ ọmọ Yorùbá ẹ̀ ìbàdàn tó bóyá ẹni mi wá ṣe ń gbọ́dọ̀ mi ní mi dùn mọ bí gbogbo àwọn tó wà lórí ètò ṣe ètò lálẹ́ yìí, jẹ́ pé a compose ara wa, a behave ara wa, kò sí èébú, kò sí ẹ̀tánú, kò sí nǹkan. Bó yẹ kó rí nìyẹn. Ìkan náà ní gbogbo wa, ìkan náà ní gbogbo wa. Ibi gbogbo wa ṣe ti ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So bó yẹ kó máa rí nìyẹn. Mama a lot of máa gbà bá tẹ̀ jẹ́ kí ni, come and tell me. Wọ́n tó lóye tó pé come and convince me. Wá jẹ́ wọ́n Nàìjíríà tó ìfẹ́ dúró sí ni, ò bá jẹ́ PDP nínú, ò bá jẹ́ kí ni kan, come and tell me. Kí gbogbo yìí náà wá pè wọlé, kó wá máa bèrè kọ́yìn lọ́wọ́ pé ẹ wá o, Àtíkù mò ń ṣe, mo lè fẹ́ ká dúró ní Nàìjíríà, kò sí nǹkan tó wà kùn sí Nàìjíríà. Nàìjíríà ó dùn gan, ó dùn gan, iná wà, ọ̀nà wà, hospital wà, good road wà, ìfẹ́ dúró Nàìjíríà, ẹ wá kọ̀, you are free to come here. Wá sọ fún mi. So káwọn náà wá pè wọlé, kó wá máa bèrè kọ́yìn lọ́wọ́ ẹ̀ báyìí nǹkan, báyìí nǹkan, báyìí nǹkan. So iye pé kàkàn máa kí sáà wa nìkan, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ẹni tí ó ní common sense and then bá ti bá ilé ayé wa dẹ́nsì tẹ́pẹ́ lọ́tọ́ lílè lílọ̀ fún Yorùbá lálẹ́fẹ̀ẹ́ Yorùbá déndé. A gbọ́dọ̀ fi làákàyè ká gbé nǹkan kalẹ̀, ká má sọ̀rọ̀ di enemy. Ìyẹn lèmi preach, torí pé mi ò lè wà lórí Facebook bí mo ṣe bọ́lá ti èmi náà ti ń gòkè àgbà díẹ̀ díẹ̀. Wọ́n ti pè wá ní bàbá, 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 bàbá. So kí bàbá kí ló fẹ́ bá lọ́wọ́ bàbá? Anybody tó bá ti kọjá 60, ó di bàbá lọ́tọ̀ọ̀tọ̀. So kí ló fẹ́ bá lọ́wọ́ bàbá? Ṣé kí n máa preach pé ká wà divided ní fẹ́ máa preach ní pé torí pé nǹkan ṣe nǹkan, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àdọ̀ta? No, no, no. A lè má ó lè nǹkan tó ṣe ó lè a lè má gbà pé, well, that's your own, but you are not my enemy, you are not my enemy. Kakọ̀ lé kí kakọ̀ lé bẹ̀rẹ̀ wa, kakọ̀ lé bẹ̀rẹ̀ wa, kakọ̀ bá pẹ́pẹ́ burúkú wa jẹ́. No, no. So mo lọ Ọlọ́run bẹ̀, ẹ jẹ́ kí a fi ọkàn balẹ̀ adé ilẹ̀ ìlérí, torí pé bá a sọ̀rọ̀ lọ́mẹ́ta ẹ̀mọ́ ẹ tó bá jẹ́ ọmọ èṣù gbogbo náà sọ̀rọ̀ èṣù bá a sọ̀rọ̀ lọ́mẹ́ta ẹni tí Sátánì bá ti gbé wọ́n ti wà lọ́kàn ẹ̀, kò tún kà lè sọ tó lè change ẹ̀ tó a kò máa try bẹ́ẹ̀ tiwa náà, a máa sọ tiwa náà ni. And then orí ìṣòro David Hamilton, a kì í bẹ̀yàn wá síbi ẹni tó bá ń lọ́mọ ló máa ń bí ẹni tó bá ń kọ nǹkan tó yẹ kó a block ẹ̀. Bó jẹ́ èèyàn méjì ló ṣe ó ti tó wa.
And then ọmọ àgbà ní voice, there's no doubt about that. Every voice o bá jẹ́ wọn o dá ní 1,000, bí n bá dúró pé méjì ló bí voice máa dé ó pọ̀. So mo ní confidence ẹ̀ pa ni with the connection, everything mo ní. So iye pé èèyàn fi ń gbéraga. So ẹni tó bá ní common sense náà ló máa wá sórí ètò ìdẹ̀rẹ̀. Mr. Paul ló wà ń bí alákọ̀ọ́bẹ̀ tá a understand our àmàjà, but later we understand ourselves and then different gbogbo ayé ń tìkì yàtọ̀ síra, but àì ní pé Yorùbá tó sọ wá pọ̀ yẹn, àì má ní pé no, a mọ̀ pé ibìkan náà làwọn méjì ń jà sí pé, but ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń gbà ṣe. Ẹgbàdá àjọ bẹ̀rẹ̀ kí ni Mr. Paul tó wà ń bí àjọ bẹ̀rẹ̀ bí àjọ bẹ̀rẹ̀ ni torí tí wọ́n mọ́ tó pé Cambodia, good morning Cambodia, torí tí wọ́n tó pé a gbọ́dọ̀ pé àwọn oníwà ní Cambodia tó máa ń dá kọ́fíìsì táwọn máa ń pé good morning Cambodia lójú Mr. Paul ni àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni, àjọ bẹ̀rẹ̀ kínní yìí ni. So gbàtà mọ́ kọ́bẹ̀ náà tó àwọn ọ̀dọ́ sára bẹ̀rẹ̀ sí bára wa jà bó lé ní ọ̀rẹ́ náà méjì, bó sí náà orúkọ bá ṣe fẹ́ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bó sí náà àìmọ̀ pé àwọn méjì á nífẹ̀ẹ́ Yorùbá, a fẹ́ gba Yorùbá nation. Tó yẹn ni pé àwọn bọ̀tẹ́ ẹlòmíì bá sọ̀rọ̀ mẹ́ta o, èṣù àlọ́kàn ẹ̀ ó sì mọ̀ sọ tó wọlé tó wọ lórí, ó máa kọ̀ tí ó máa sọ sọ́kùnrin náà ni. Pẹ̀lú àwọn ẹni tábà rírọ̀ àwọn bẹ́ẹ̀ tẹ̀lé àdè ok, wọ́n yóò yẹ òní àti aláàárín àwọn èèyàn gidi, àárín àwọn ẹranko lẹ́ẹ̀kọ́ lọ gbé àgbèsí Dublin, àdìlítì ẹ̀, ablock ẹ̀, wọ́n wá sórí platform wa forever. Ó tẹ́ ẹ̀ síbẹ̀ ni ẹ̀dùnkọ́ àní kí ni ìwúlò wọn, kí ni ìwúlò wọn? Torí pé àwa ń ṣe program pé a fẹ́ gbowó, pé wọ́n pé a gbowó, tẹ́tẹ́ bá gbowó ní lè sọ̀tọ̀ ọ̀rọ̀. Ó mọ ẹ pé máa sọ lójúmọ́, mo ti máa sọ táwọn fi parí táwọn gba Yorùbá nìkan ni pé ẹ tó bá fún mi lówó rí, tó bá gbà sí mi Olúwa níbo àṣírí ẹ̀, tí n bá ti gbowó, tó bá gbà sí mi Olúwa níbo àṣírí ẹ̀, tó bá lè jáde kó sọ pé ó gẹnu ẹ̀ sọ̀hún àdìyẹ àkànnùbà ní ọ̀sán sí ilé olóṣèlú ni o, bóyá adájọ́ ṣe Yorùbá nation ni o. Nǹkan tó fà á tí mi ò kí ń gbowó ní ẹ̀ tó ń fẹ́ sọ̀tọ̀ ọ̀rọ̀ ní ìjọba máa sọ ni, máa sọ ni ọjọ́ tó bá lè gba Yorùbá nation tán, mo máa ń sọ kí nǹkan tó bá gba Yorùbá nation tán o, pé a gba Yorùbá nation léde o, pé ọjọ́ má ti gbá àpótí ìbò àbí ẹ pé mímí àwa la jà fún Yorùbá nation, mo fẹ́ di senator, ẹ campaign against mi, pèmí ló lè pé o lè ní ẹ̀mí sára meeting ìyẹn tó lẹ̀ ṣe láti gbọ́jọ́ ilé tó bá lè gba senator, tó bá lè di house of rep member, mi ò ní nǹkan fẹ́ gbà ń bẹ̀. Àwọn tí brain wọn translate jù mí lọ́wọ́ wà ń bẹ̀ tó yẹ kó afẹ́ kó ṣe é bọ́ tó bá yẹ pé lóòótọ́ mo ní mo rí máa sọ kí nǹkan tẹ́gbẹ́ lóòótọ́ mo rí love Yorùbá, mo fẹ́ kí Yorùbá ṣoríire, máa ń filẹ̀ fún àwọn ọmọdé mọ̀ pé ó lè ṣe é. Gbogbo àrí àwọn Dubai, ìgbà Dubai jáde, ìgbà wọn làwọn ṣe ìlú rẹ̀ ti bẹ́ẹ̀ lọ, àwọn tí brain wọn translate tèmi lọ. Why don't you allow them? Ìmọ̀ tó pé ẹ mo wà láwọn tó jà fún Yorùbá nation, ẹ adé gba Yorùbá nation tán lé ní o, wọn fẹ́ lọ gbà kó tìbò, mo fẹ́ dìbò, mo fẹ́ jẹ nǹkan bẹ̀ dáàmì pé mi wà sí síà tara mi mò ń jà fún, mo tẹ́lẹ̀ tó pé mo jà fún Yorùbá nation. So mo ti sọ, mo ní ọjọ́ tí n bá ti gbà pọ̀ ní ìbò, òun ló fi lèmi ti wá, ẹ pè mí lólè, ẹ lo fídíò mi, ẹ lo ègé sí pé Mr. Meeting ìbí lọ kúrò ní kẹtẹ́ fẹ́ election, èmi ò ti gba Yorùbá nation tó ń sìn, èmi ò lè lè kí kó dáhùn sọ pé wọn sọ bí ẹ lè fún wa ní pé o lè ní ẹ nǹkan tó lè ṣe nìyẹn. A lè believe máa yìí o, ojúmọ́ ló máa sọ lórí program pé òun ò never contest for election kankan. Àgbà Yorùbá nation sí, ó lè fẹ́ di senator, ó lè fẹ́ di kíní kan. How do you believe him? Torí pé ẹ tó ti sọ pé òun ní ṣe lórí fídíò tó ṣe more than 100 video tó ṣe lé pé òun ní kò tẹ́lẹ̀, òun ní kò tẹ́lẹ̀, òun fa appointment, òun fa appointment, ó ṣe tán sí àwọn alágbà fún Yorùbá nation, òun náà gba appointment bẹ́ẹ̀. So how do we trust this kind of man? Man Mr. Mamidi kò ní kò lóòótọ́ lẹ́nu, àlè dìbò fún. So èmi mo máa ń sọ all the time pé kẹ́ má bàa gbàgbé lẹ́kẹ́ máa sọ, but mi ò ní nǹkan fẹ́ gbà ń bẹ̀. The only thing fẹ́ gbà ń bẹ̀ ni pé mo fẹ́ forúkọ rere lẹ̀ tí ń wà láì mùsùlùmí láyé pé ọmọ tó bá rọ mọ́ mi pé ó pẹ̀lú àwọn tó jà fún nǹkan tá à ń jà fún yìí. Ah, ọmọ lágbájá ilé, mo sọ pé bàbá Awólọ́wọ̀ lórí méjì, Jomo Kenyatta lórí méjì, Nelson Mandela lórí méjì, bàbá Jásí lórí méjì. Máa sọ jíjọ eré wọn lórí méjì, Kwame Nkrumah Ghana kò lórí méjì, wáyé tèmi náà lè kọ́bí irun kan àwọn èèyàn bẹ́ẹ̀ àbí Martin Luther King. Wọn ò lórí méjì làwọn èèyàn náà ni wọ́n jà fún wọn. Ìlú tí mo gbélé ni àwọn ló jà fún tàbí ìjọ ilé ni ló jìyà fún. Àwọn ọmọdé mi náà fẹ́ múlẹ̀ ní pé nígbà mo wà láyé mo sì láyé ọkọ máa forúkọ pé ó wà láwọn tó jà fún ìjàgbára yìí. It's not pé what I want to gain there. Òun ló fà dé kí mi gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody tó dàbí má lè sọ̀rọ̀ tọ̀rọ̀. Bí pé mo lówó mi ò bí pé mo lówó mi ò lówó, but mo fi bí para mi, mo gbà discipline pé mi ò nídìí owó anybody láti sọ jà fún ilẹ̀ Yorùbá. Òun ló fà dé pé ìgbà mi ṣe studio mi, owó ara mi fi ṣe lè gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody. Àwọn tó fẹ́ fún mi lówó, mo ní ẹ má fún mi lówó, ẹ máa fowó sínú Yorùbá account, Yorùbá Rescue Fund. Gbogbo wọn dẹ̀ gbogbo majority wọn ló tẹ̀lé mi lé ní tó fi Bòdé mi ṣe tèmi yàtọ̀. Wọn ló fà á dé pé ẹlòmíràn ọdún fún mi pé a máa ìbáyìí máa ṣe kí èmi ò ní fẹ́ Kí èèyàn kan parọ́ fún mi, mi ò ní parọ́ fún yàn. Mi ò ní kí èèyàn kan fool mi. Mo máa ń face reality. But majority àwọn kì í face reality. Fake, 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 fake yẹn àwọn fẹ́ gbọ́. Fake, fake yẹn àwọn fẹ́ rí. Àwọn èmi ń face reality. So really difficult. Ó lè má popular, but I don't care. Mo sọ tèmi, mo sọ tèmi. Boy, 20 years time now, video yẹn máa gbé àmọ́ ìdẹ̀ sọ́lọ́tọ̀ o, máa ìdẹ̀ sọ́lọ́tọ̀, máa ìdẹ̀ sọ́lọ́tọ̀, máa ìdẹ̀ sọ́lọ́tọ̀ o. But it may be too late that time. But mo sọ tèmi. Bá dẹ̀ dọ́dọ̀ lọ́hùn pé nǹkan báyìí ni o. We try best mi. So bí mi ṣe rí nìyẹn. So èyí tí a bá bá wí, èyí tí a bá sọ fún, èyí ọmọ tí a bá gbọ́ bẹ́ẹ̀ bá gbọ́ láti home bí ṣe tèmi. Wọ́n tẹ́ bá ti gba ìjọba, tí a ti gba Yorùbá nation tán, tí bá dé gbà kó tí ìbò, ẹ má dìbò fún mi, ẹ má fún mi ní appointment, mi ò fẹ́. Orúkọ rere, orúkọ rere, orúkọ rere, integrity, integrity, mo máa pariwo lójoojúmọ́. Mo pariwo lójoojúmọ́, mi ò fẹ́ filẹ̀. Orúkọ mo nǹkan tó pè mí jù láyé mi nìyẹn. Mo lẹ́ pé mo lè sọ̀rọ̀, mo lè pẹ̀lú confidence. Èyí mo lè sọ pé tó bá ṣe pé Olúwa ní bu àṣírí wọn, tó bá fún mi lórí, tó bá bu àṣírí mi. Ìwà yẹn náà mo sọ lóye yẹn, mo sọ mo ní ìwà yẹn náà mo gbé dé Nàìjíríà lọ́jọ́ ìgbà tó kí n wá síbẹ̀ tó kó pé kí n wá àwọn fẹ́ rí wa pé mú èèyàn méjì dání wá. Mo máa ń sọ lórí all the time now. Inú mi dùn pé mo ṣe mi ò gbàgbọ́ fún ọmọ ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó mọ̀ time yẹn náà pé wọ́n pè mí ní jíjẹ́ mi jókòó sí Mr. Akọ́gun. Ẹ̀jọ̀ wọn ní kẹ́mú èèyàn méjì wá o, ẹ̀yin pẹ̀lú mi kẹ́ wá sí Nàìjíríà, wọ́n fẹ́ rí yín ní Nàìjíríà house. Kí ló dé kẹ́mú ní kí ló dé? Wọ́n ní wọ́n sọ pé ẹ ṣe ṣe rally kiri wo London yìí, ó ń embarrass government. Nàìjíríà bá ló ń jẹ́ bẹ́ẹ̀ òun ní Nàìjíríà house o, pé ó ń embarrass government, àwọn fẹ́ bá yín sọ̀rọ̀, kẹ́mú èèyàn méjì dání wá. Wọ́n ní wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ kí náà gbà yẹn náà dẹ̀ gbà yẹn náà ti Sunday Igboho mọ́lé ní kíní. Mo ní sí wọn mọ́lé sí wọn ṣé wọn lọ sí Sunday Igboho lọ, wọn lọ bá lé kí Sunday Igboho, wọn pààyàn sílé Sunday Igboho. Mo ní ṣé wọn mọ̀ nǹkan tó fàtà fi ń jáde, wọ́n fẹ́ rí wa ní Nàìjíríà, kí n fẹ́ lọ sí mbẹ̀ fún kí nìyẹn láyọ̀ kí n débẹ̀ kí wọ́n fún mi ní envelope, kí fún mi ní envelope pé ẹ gbà, ẹ lọ pín, ẹ lọ confusion kí wọ́n máa jà láì láì kò pọ̀ tó ju wọ́n ní kò kọjá ẹ̀. Mo ní àwọn Nàìjíríà mọ̀ wọ́n mọ̀ mo ní ó dùn mí pé ìwọ ló bá mi, ìwọ ló pè mí. Ẹ̀ náà ti ó tọ́ iná ti negotiate pé à àtọ́mọdé fi ẹgbẹ́ ọ má gbàgbé mi náà o gbàgbọ́. Mo ní ó rẹ pé o mọ̀ mí ṣá, mo lè pé o mọ̀ mí ṣá, ṣé ó fi pé nǹkan lè rà mí sí against my people? Ṣé mo mọ̀ nǹkan? Mo ní wọ́n pa èèyàn méjì sílé Sunday Igboho, kàn lé Sunday Igboho kó ń lé. Mo ṣe gọ́ọ̀mẹ̀ntì mo ìyá tó ń jẹ wá ẹ̀rọ ìpọ́n embarrass gọ́ọ̀mẹ̀ntì à ń lọ kiri ẹ̀. Mo lè mi ò lọ o. Mo dẹ̀ mọ̀ pé ah, kí wọ́n á lọ pé mi ò lọ, wọ́n lè pẹ́ lómi kí yẹn náà lọ lọ́bẹ̀. Mo yà mo sì pa wọn, mo kọ̀ pé mo kọ̀ gbàgbọ́, mo kọ̀ pé títí ay ayọ̀gùn lè mú. Mo ní ay wọ́n ti ń pè wá pé ká wá Nàìjíríà house o, please don't go. Mo ní I will not go. Mo lè sọ pé mi ò lọ, don't go please. Tó má pè má lọ o, má lọ o. Mi ò tó wá dúró ń bẹ̀ tó pé mi ò tó wá dúró ń bẹ̀. Inú mi ló mọ̀, mo kàn lọ sórí láì ní alẹ́ ọjọ́ yẹn, mo kàn sí láì, mo ní ẹ wá o, ẹ̀yin gbogbo ọmọ Nàìjíríà o, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá o, wọ́n ti ń pè wá ká wá ní Nàìjíríà, fẹ́ fún wa lówó. Mo lè ti parọ́. Ẹni tó bá ti lọ, mo lè ṣiṣẹ́ ìpè ẹ lọ wò náà. Ẹni tó bá lọ gbowó kí mo try sọ lálẹ́ yìí ni pé mo lè lọ náà kí n gba envelope náà gbàgbé pé máa fi aṣọ ní mortgage mi náà, aṣọ náà aṣọ ní mortgage mi àbí kí n lọ deposit fún mọ́tò kíkà tuntun mi. But I refuse it. Kí ni kò mo lówó náà? Kí tó bẹ̀rẹ̀ Yorùbá nation, Àtíkù máa ń tẹ̀lé mọ́ tí mo kàpẹ́ fún time yẹn. Èmi ni mo bẹ̀rẹ̀ Àtíkù nílùú yìí, mo ti gbẹ́ fún gbàgbà mi lọ, mo yá mo ṣe pé Yorùbá nation ni. So it's not pé ẹ̀mẹ́yẹ pé dọ̀là mẹ́ta èmi pẹ̀lú ohun Àtíkù àìmá sọ̀rọ̀. They are still my friend, but mo tó pé no, Yorùbá come first. Yorùbá nation ni àwọn èèyàn mi lélẹ̀ pé no, èyà ń jẹ ọmọ Yorùbá nípa tó pé nǹkan tó fẹ́ jẹ nìkan máa jẹ́ kí ìyá máa jẹ ọmọ mi. No way. Mo refuse Yorùbá nation, mo face Yorùbá nation. Ó yẹ pé Tinubu yìí náà ní dáadáa sọ ní gbogbo àwọn ọ̀rẹ́ mi ló kún ọ̀dọ̀ aṣíwájú náà. Gbogbo yóò kò sí gbogbo wọn tó wọlé lè ní tí bí agbẹ́ yìí kan wọlé láàrin wọn tí mo ní tí ẹ pé má fẹ́ jẹ mọ̀ ní jẹun bẹ̀, but that's not my ìyẹn kọ́, torí ìlú tí mo ń gbélé ní àwọn kan ló tún ṣe, àwọn kan ló jà fún, tó fi ẹ̀mí wọn lẹ̀ tó fi tún ṣe. Kí ló tèmi náà ò lè jà fún àwọn ìran mi? Kanu mi lójú wọn tí mo bá wá sí ìlú ìṣàlẹ̀ mi lè dábàá yìí ni ìlú ìbọ̀rọ̀ ló jẹ́ káyé mi dábàá yìí náà. If I have not come to this country, mo bá bóyá bá dé kó àbí kí n jẹ́ agbèrò síbi kan. Thank God for this country. But why tèmi náà lè jà kan bí di ìlú tèmi náà kò dá? Ìjà tèmi ń jà nìyẹn. It's not Not by fame, it's not by money, it's not by anything. Wọ́n lè fi pé mi ò jí sòrò, èèyàn méjì bá wò mí o, èèyàn mẹ́ta bá wò mí jí sòrò. Ló fà á pé mẹ́ẹ̀ẹ́dún welcome money from anybody pé no, mi ò fẹ́ nǹkan tó máa fi mi ò tún lè ti sọ̀rọ̀. Mi ò fẹ́ nǹkan tó máa fi pé àbá gbowó lọ́yìn sọ pé ah, á kàn pé mi pé àgàgùn jáwó rẹ̀, nǹkan tó fẹ́ sọ má sọ, mi lè sọ, ó ti pa mí lẹ́nu mọ́. Olùfà ni mo fi no way ni ẹ pé láì bá tẹ̀lé gbọdọ̀ cross. Ọ̀rẹ́ mi ló fún mi kíní this great thing. Ọ̀rẹ́ mi ló fún mi kíní mo sì dé omi. Ọ̀rẹ́ mi ọ̀nà sí dèjì ló fún mi lágbàá mo ṣe Yorùbá Nation. This is the only thing mo gbà really. So mo yẹ kí gbogbo àṣírí ni ká jà fún orílẹ̀-èdè àti pé what you want to gain for your people, what can you give to your people? It's not what you want to gain. What can you give to your people? It's not what you want to gain. Àmọ́ ronú bẹ́ẹ̀, ayé wa máa dá àwọn délẹ̀ lérí, àwọn délẹ̀ lérí, but ká dẹ̀ ká respect view olúkálukú pé okay, this is the way bó ṣe ń ronú tiẹ̀ yàtọ̀ bí mo ṣe ń ronú tèmi, bó fẹ́ ṣe tèmi lè ká respect ẹ̀. Ó lè mo lè wrong o, but give me superior argument. Máa ń fa yẹ lẹ̀, come on, give me superior argument bẹ́ẹ̀ máa lè change view mi. Bó ṣe ń ronú yẹn, mo lè tí ì pé opinion pé mo nǹkan mo lè ní báyìí ní tẹ́lẹ̀ pé à lóko mo ti bó ṣe ń wò nǹkan kò dẹ̀ rí bẹ́ẹ̀, mo ṣe ń ṣe kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Give me superior argument, let me change my mind. Èyí ni mo ti rí superior argument. Mo sọ pé kàtẹ́jẹ́ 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 because mo ti rí beyond bó bá ṣe gbọ́. Mo rí Cameroon lẹ́gbẹ̀ẹ́ wa mẹ́ẹ̀, mo rí Cameroon tẹ́ pé nǹkan ló ṣe wáyé, nǹkan ló ṣe Cameroon ní Southern Cameroon, wọ́n lè ń jìyà ìdọ̀lá mẹ́ta. Òun ló fà á kí mi fẹ́ kúrò yà kúnṣà wa náà. Àwọn Ìgbò náà ṣe, àwọn náà ṣerú ẹ̀, wọ́n ń jìyà ìdọ̀lá mẹ́ta. Tí wọ́n lè ká, tí wọ́n lè kọ́ńkà yẹn báyìí, ó ti dẹ́rù wọn nìyẹn. Dáadáa mi fẹ́ gbọ́ bẹ́ẹ̀ àkùnṣe wa dágbé wọn pé àfilà kíkà fọgbọ́n ṣe. Ó lè má popular, ọdún mọ́tò lè má popular, but mo ti sọ tèmi, ọkàn mi lè ti mọ́ dáadáa náà mi pé kó wá condemn wá ní ìlú pé àgbẹ̀ náà. No, that's my own. Bí mi ṣe ronú, bí mi ṣe rí, bí mi pé kí bó ṣe rí ẹgbẹ́ ó lè má rí bẹ́ẹ̀ lójú tí èèyàn dẹ̀ sọ́dọ̀ dọ̀tá òbí kẹ̀kẹ́ èèyàn kan kàgbé fún Tinubu, èèyàn kan fún pé sọ́dọ̀ ta mi wáyé wáyé tí wọ́n máa jọ́ ta mi, kí ló fi jọ́ ta mi, kí ló ṣe, kí ló fi jọ́ ta mi? Ṣé èèyàn ni? Ṣé Nàìjíríà kan ní èèyàn ló kàgbé ẹ bó ṣe fẹ́ ti tiẹ̀ ni tó wà dán mo ní fẹ́lẹ̀ kó ti tiẹ̀ bẹ́ẹ̀ ìsọ̀tá mi. Ọ̀rẹ́ mi ni tí wọ́n kàn sọ̀tá mi, but àwọn ọ̀nà tó fi gbé kó ṣe ti ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You cannot force me to do your own. Why can I cannot even force you to do my own. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin tẹ́ wà lórí ètò lálẹ́. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín. Ẹ ọ̀rẹ́ mi tẹ́ wà níbí, mẹ́ta Ṣọlá, má tiẹ̀ pèsè lákè tó sùn. Mo fẹ́ pè wọlé kan, ìkọ́ gbọ́dọ̀ mi máa padà. Ok, àwọn méjì máa pè. Mr. Ṣọlá Ogunṣọlá, right from Nigeria, celebrity photographer from Nigeria, from Abuja, Ṣọlá Ogunṣọlá, welcome on board, my party. Àwọn tó mọ̀ mí láti bẹ̀rẹ̀ tí mo tẹ̀ tí mo ti jẹ́yàn nìyẹn. Ṣọlá Ogunṣọlá, ó mọ̀ mí délé délé. Bless you, Ṣọlá Ogunṣọlá, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ ìgbọ̀n ìdáwà lórí ìṣọ̀lá rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbọ̀n ìdẹ́ fún master. Mo dúpẹ́ tẹ́ appreciate wa. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Àwọn orí nǹkan gbára ṣe àní tẹ́lẹ̀ wàrà. Mr. Paul from Cambodia, ọ̀rẹ́ mi láti Cambodia, Mr. Paul, ṣe my brother, God bless you. Ṣe mo dúpẹ́ lọ gbé Mr. Kenny, wọ́n pọ̀ bẹ́ẹ̀ mi tí mo jẹ́ ìdárúkọ tán. Adé Adé Richard, èmi ló kàn, Adé èmi ló kàn. Welcome on board, bless you. Mr. Babatunde Atitẹ̀bí, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mo lójú wa mẹ́ tí mo tún lẹ́ẹ̀kan ipò bẹ́ẹ̀ tí mo tiẹ̀. Ẹ má bínú, ẹ tí mo bá dárúkọ, tí má rí ni màá dárúkọ, ẹ má bínú sí mi. Gbogbo pátá, mo dúpẹ́ lọ gbé, mo dúpẹ́ lọ Mr. Wúrẹ́gẹ́ Mariama, God bless you. Mariam, God bless you, God bless you. Gbogbo yín. TJ, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mr. Omigbayi, God bless you. Mr. Jude, God bless you. Gbogbo yín pátá pátá láti ẹwà bí. Kenny, Mr. Kenny, Mr. Kenny Olúwọlé Johnson, God bless you, my brother. Ìgbẹ́ mọ́ mọ́ pàtàkì nílẹ̀ mọ́ mọ́ èèyàn gidi tó wà lórí David Hamilton voice. Ẹ ṣé gan, èmi àbúrò yín ni Akọgun Túnde ọmọ Abágún òdìdí mọ́lẹ̀ wà Olóòótọ́ ọ̀rọ̀ tí òkè bẹ̀rẹ̀ tó sòótọ́ ọ̀rọ̀, Akọgun Oòduà, òpè méjì, èmi ní òpè méjì. Ẹ gidi lọ, mo yẹ kí ọ̀rẹ́ mi kan, ọba ọ̀rẹ́ mi kan tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọba. Má bínú pàdí mi, ẹ̀jẹ̀ mi, èèyàn mi, kábíyèsí aláyélúwà jẹ́ sífìlà fàdé. A gbọ́dọ̀ pé ọba aláyé lórúkọ mọ́, ọba aláyé, ọba aláyé odidi má dé wà. Ọ̀rẹ́ mi aláyé bámbà, ọ̀rẹ́ mi Larry, Mr. Larry, Mr. Larry, Mr. Larry Erékun ti ìlú Ìbẹ̀jú Lẹ́kì, Mr. Larry, congratulations, my brother, my king, my king. Mọ́kànlá máa ju ìlọ́sìn ni ọ̀rẹ́ mi àtàtà, mi ò gbọ́dọ̀ pẹ̀ ọ̀rẹ́ mi lórúkọ mọ́, ti di ọdún kábíyèsí, kábíyèsí aláyélúwà, Mr. Larry. God bless you, God bless you, congratulations, congratulations. Oyè amọ́rí, oyè amọ́rí o. Olórí, mo kí yín náà o. Olórí, mo kí yín, mo kí yín, mo kí yín o, mo kí yín o, mo kí yín, mo kí yín o. Adé apẹ́ lórí o. Adé apẹ́ ọba Ògúnfáyọ̀, ọba Ògúnfáyọ̀ Larry, pàdí mi, ẹ̀jẹ̀ mi, àmọ́ West ni ẹ àti wà tipẹ́tipẹ́. God bless you, God bless you. Mo dúpẹ́, ẹ ṣé gan èèyàn mi, ẹ jẹ́ ká lọ sùn. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ó dàárọ̀, bye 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 for now. Akọgun ọmọ àbàgùn ojúmọ́dé wa.